Yomi, Mr. Yomi, Mr. Yomi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, onílé, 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 ṣónílé ti ya wèrè ni? Ṣé wọ́n ti fún un ní nǹkan mu ni? Ṣé ìtàn ni kò mu ló fi wẹ̀ ni?
Ó dàbẹ́.
Now, onílé ò lè pinpoint fíìmù kan kókè, ó yá, ẹ lọ wo fíìmù báyìí, mo wà ń bẹ̀.
Torí ní 20 years ló ń ti wà ní industry yẹn.
Mummy, ẹ ní sùúrù náà. Ó yá, ẹ lọ wo fíìmù báyìí, tẹ́ bá ní rí mi bẹ̀, kó tiẹ̀ fi wèrè ara ẹ̀ ṣe driver tàbí kó fi ṣe security.
Madam Sandra, Madam Sandra.
Sá.
Ó dáa, kó máa act láti èní, kó act wọ 2050, kò lè bá
Ayé.
Ohun tó bá jọ ohun ló fi ń wé ohun.
Epo ẹ̀pà jọ pósí ẹ̀ rírí.
Elé kò tiẹ̀ jọra wọn rárá. Àti epo ẹ̀pà àti epo ìyẹn lè fi wéra wọn, kò yẹ yín. It's an insult to me.
Nígbà téèyàn wá rí nǹkan tí ò wá rí nǹkan re tọ́, tí ò lè rí nǹkan tọ́ka sí, tó dẹ̀ tún ní guts.
Àwọn kékeré.
Ó lóun ti lo 20 years pẹ̀lú rádaràdá rédèrèdè.
Ó dẹ̀ tún lè jáde
Ẹ
20 years.
sọ.
ní ọ̀rọ̀ ẹ̀ sọ, ẹjọ́ náà, ẹjọ́ ẹni sùúrù.
20 years ní ẹ wo bí, like I said, ṣé ń get me? Ṣàkíyà máa ṣe bí ọ̀rá on a good day, to be honest with you. Orúkọ orú èèyàn bẹ́ẹ̀ yọ̀ lè jáde lẹ́nu mi. Number one. Number two, kò ń ṣe nǹkan tí gbogbo yín ò mọ̀. Oye kó nírèsè tèmi tí n bá kọ̀, tí n bá ní ìfín gbámọ́.
Nígbà mọ́.
Èyí tí mo fi sílẹ̀ ò ní parun láyéláyé. Irú yẹn kò lè dá ṣe fíìmù. Mo fọlọ́run bàbúrà, àwọn ọmọ tó jẹ́ ọmọ tọmọṣẹ́ mi ti kọ́ níṣẹ́ tó ti lórúkọ, kò lè dá pé wọ́n kó kọ́ dá lóhùn pé kó wá ṣe fíìmù. Irú wọn yẹn, wọ́n máa lọ sábẹ́ èèyàn kan, wọ́n á lọ fún èèyàn yẹn ní owó tó ti lẹ́nu ńbẹ̀, ìyẹn ló máa bá pe àwọn artist. Irú wọn yẹn gan máa gbé wọn pamọ́ pé àwọn ló ní fíìmù. Tó bá parí fíìmù tán, studio lọ́ máa ti ń dẹ́, wọ́n ṣe máa forúkọ wọn sí pé àwọn ló ní fíìmù. Studio lọ́sẹ̀ máa fi sí pé àwọn ló ní fíìmù. How are you doing there? Kò tí ẹ, there's no basis tẹ́ máa tiẹ̀ máa pé mi àti irú yẹn ọlọ́ọ̀ máa jẹ ẹ má tiẹ̀ ẹ lè fún jẹ́, but who is something that everybody know is inconceivable. Oye yín, kò tiẹ̀ ń ṣe nǹkan ọlọ́ọ̀ máa jẹ, ọlọ́ọ̀ máa bà tèmi jẹ́ tí bá ń debate pé bébí ṣe tó ní industry, bí yẹn ṣe tó, bígbà tí mò ń rídíkù ara mi, ó ti ń jọ pé kó má yẹ pé nǹkan tiẹ̀ ti ń ṣe mí gan nígbà bá ń bárù yẹn bá ń tà pé ta ló tóra wọn, ta ni ò tóra wọn. Ọlọ́run má bà tèmi jẹ́, àti pàǹtí tó gbé wá àti òun àti gbogbo wọn, Ọlọ́run má ẹ wo, ó di odò, ó di òkun gbàgbé irú orí àjọ kò ní wọ́ọ̀sì kan múrú ẹkùn kan mu lájà lọ́wọ́ táyé máa fi parẹ́. Kò ṣerú àwọn pàǹtí yẹn. Ẹ wo, ẹ sọ nǹkan mí jàre, mo ṣe jíǹsìn. Ọlọ́run nípa tèmi jẹ́, irú yẹn kẹ̀ kò lè. Anyway, driver tí mo lò last better jùlọ. Driver tó drive mi last, ó better jù àwọn méjì pàǹtí méjì.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Mo ti ó dàbí pé mo ti sọnù o, ó dàbí pé mo ti sọnù. Kẹ́ ẹ tètè èmi ò, ẹ jọ̀ọ́. Ṣé ọmọ olórí ẹrú, ṣé ó ń sọ yí pé òun ní star ju Mr. Yomi lọ ní industry ni, àbí báwo? Torí kò tiẹ̀ yé mi báyìí o, ẹ jọ̀ọ́ o.
Ó lóun ti lo 20 years.
Àbúrò mọ́ Ní industry.
Ẹ olórí ẹrú, ó lóun ti lo 20 years.
20 years. Ta ló wà mọ́?
Èmi ò mọ̀. Ǹjẹ́ bàbá Jídé kò sọ̀kan go mọ́? Mr.
Ó lo 20 years ní ìyá ọba, ó lo 20 years ńlá rí bàbá àrífà àrífà nímọ̀ bá ń polówó fíìmù kan tó lòún gbé jáde níjó ní àrífà mọ̀ ni.
Láti go mọ́.
Bẹ̀bẹ̀ kiri ní ká máa bá ń polówó ẹ̀. Àrí fíìmù ẹ̀ rí
Ṣé ṣé kí ṣé n fún yín ní àṣírí kan? Ṣé ń gbọ́rọ̀ mi?
Ó yá.
Ẹ fún wa.
Ìjọ tí mo ti mọ̀ pé ẹ láti yẹn ẹni ègbé ni, kò fẹ́ anybody fúnre. Ṣé wọn pé fíìmù tí ọmọ jágajàga yẹn tó lóun ṣe yẹn, ẹ béèrè pé kí ló kọ́kọ́ fa gòbí láàrin wọn pẹ̀lú ẹni tó kó fíìmù yẹn lẹ̀, kí ẹni tó kó fíìmù yẹn lẹ̀ tó bá ti bòmí Ọlọ́run níbò, pé ṣé wọn ò ní kí ẹ̀yẹn kó lo kó bá wọn polówó, pé kí ni ògúnfe yẹn sọ? Ó ní kó lọ bó.
Mr. Yomi, wàhálà yẹn pọ̀ o. Èwo tún lò mọ́?
Ọlọ́gùnfẹ̀ ló jẹ́ tó orúkọ tó kọ sínú ṣáàtì fake tó lọ gbé jáde, èmi ò kọ́ pé lógùnfẹ̀.
Ẹ má fi
Nígbà bá oyè yìí, so ẹ̀rí pé ó bá ṣe dàbí ìtọ́ fọ́ ọ́nù lára, tó bá bọ́ gíláàsì yẹn lẹ́wọ̀n pé paná ojú kan tàn kan ni, tó dàbí àrùn.
Mr. Yomi, ẹ má jẹ́ kó.
Kò yẹ yín. So at the end of the day, èmi tí ń tòótọ́.
Sá lọ.
Ó ní kí star platform wọn tó ti ń ṣe fíìmù tipẹ́, ó ní kó mú owó wá kó tó lè bá polówó pé, ah, ó bá sọ ọ́ dìjà mọ́ wọn lọ́wọ́. Kò yẹ yín. Ó mú gẹ́ yìí dẹ́bì yẹn, ó lù yẹn jìbìtì, come and travel. Ọmọ ọlọ́mọ fi ìlú tó ti rán rí change díẹ̀, ó kò jọlẹ̀ 3 million tó ṣàjọ, kò mọ̀ pé alágbèédá láláyé. Kò yẹ yín. Gbogbo singlet ẹ ti pọ́n ti lọ. Ẹ bá bàbá tó máa ń ru kò tó máa ń ṣe tó máa ah, terrible. Ọmọ yẹn, ó sọ ọmọ yẹn dọmọ Nàìjíríà.
Ah, ta ni yẹn lédi yẹn?
Wow.
Gẹ́ẹ̀ dẹ́bì yẹn náà nígbà tí yóò ṣe wá sí kiri ẹ̀mọ́ nìyẹn.
Ní Deuteronomy 28, ìyá Jésù.
Bó ṣe bá ó kó bá Woman tó máa ń gbówó lẹ̀ yẹn, woman Adéwùmí kiri yẹn, ìyẹn ló pè tó bá jà pé ọmọ yẹn lọ ké pé ẹ wo 3 million ìyá tí mo jẹ lọ dáwọ́ ẹni padà.
Ọlọ́run.
Ó ní ẹ kí ni ẹ ṣe visa fọmọ, ó jẹ́ kọ́mọ tẹ̀síwájú, ó ti lọ́wọ́ mi láì ṣe jò. Bó ṣe sọ, woman yẹn ṣe sọ pé ó ní kí ló kan, woman yẹn ṣe máa pàṣẹ fóun kó lọ́dà padà. Ìyẹn ní kí ló wí tí wọn ò bá tó ò bá dáwọ́ yẹn padà within 3 days, òun lè fi 10 million wá 3 million. Bó ṣe wọ́n ṣe ṣe fúnra wọn nìyẹn. Ó lu kéèyàn máa lu panelist àwọn ọlọ́mọ tó fi rúgbó. Kò yẹ yín. And at the end of the day, boy disturbing yẹn kú. Ó sọ fún mi lórí fóònù ni pé ó ní oníṣẹ́ bí òun ni olóhùn òun ráyè máa play game. Gbogbo àwọn pàǹtí tó wà lọ́dọ̀ ẹ̀, wọ́n mọ̀ pé wọn ò já nǹkan. Ẹ jẹ́ kí nǹkan ṣe wọ́n bóyá ẹ ìgídé ẹyẹ fóònù, and that's why he is gallivanting around.
Gídá ẹ̀yà fún mi.
Bó ṣe lọ stage àwọn èèyàn pé kọ́ lọ, òun ló ó pẹ̀lú wọn tọ́jọ́ plan, tọ́jọ́ ṣiṣẹ́ lọ lẹ́yìn tó bá gbogbo wàhálà tá a ṣe jẹ́ l'Àbújá. December lẹ́yìn kọ́ ti charge gbogbo wọn yẹn sí court.
Mr. Yomi.
Mo tún wá ṣe wàhálà mi, ò tún gbé wèrè àwọn wèrè kan.
Mr. Yomi, before you proceed,
O tún fẹ́ bàṣẹ́ ẹ̀ jẹ́ ẹ́.
Ẹ́.
Before you proceed, because me, I like to ask question. I always want to know.
Go ahead.
Báwo lẹ̀yin ṣe mọ̀ pé Debbie yẹn wípé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn? How do you know?
Ah, ah, nígbà tó yẹ pé mo dárúkọ Nasiru, mo ṣe àti dárúkọ ẹ̀ kí ẹ bọ́ta sọ pé lọ́mú pa kó jọ wá kọ́ báyìí.
Wọn ò sì dárúkọ bíntín, wọn ò sọ pé bíntín àbí.
Èmi ò ń parọ́, ẹ wò mí dáadáa. Wọ́n mọ̀ pé ní jìbìtì.
Oh, ẹni sùúrù, ẹni sùúrù, ta ló sọ fún?
Fọ́ọ̀mù yẹn mọ́.
Báwo lẹ̀yin ṣe gbọ́? Báwo lẹ̀yin, ta ló sọ fún
Alẹ́ fẹ́ mi ò bá yín ṣe, èmi ti sòótọ́ fún yín. Ó yẹ yín, òun tó ní ọmọ kó èmi ò ń ṣàràbù.
Bá wù yín kẹ́ gbọ́, bẹ́ẹ̀ ò dẹ̀ wù yín kẹ́ má gbọ́ ọwọ́.
Èmi ò kì í ṣe àràbù.
Ẹ mọ̀ pé Yorùbá Yorùbá ò yé mi, Yorùbá ò yé mi débẹ̀ ni mo ṣe sọ bẹ́ẹ̀.
He is a fraudster, he is a con artist. Ó bá yé ọmọ yẹn jẹ́. Ó yẹ yín, ó ṣe irun yẹn pa nìyẹn. He is a pathetic soul.
Mr. Taju.
Ẹ lọ gọ́gùn orúkọ ẹ, bá gọ́gùn orúkọ ẹ, ex convict.
Angela.
Ó ti ní criminal record.
Ó fẹ́ kí n mú ti Angela àbí kan ṣe é kan tí ò yé mi, ṣé mi dẹ̀ ní béèrè?
Kò tí yẹ yín.
Irọ́, irú béèrè wo lẹ́rìn iná béèrè? Ta ló sọ fún wọn? Èmi mo sọ fún wọn.
No, to be sincere, mo pé mo ní kọ̀ mo ní kọ̀, mo ní kọ̀, so kò jẹ́ kí n gbọ́ dáadáa, so nǹkan tó fà á nìyẹn.
So irú àwọn èèyàn tẹ máa rí lábẹ́ kíní ẹ̀ náà nìyẹn, àwọn tó Mo ti sọ, ẹ bá record ẹ̀kẹ́ mo lọ fún kó náà wá kéyìn síta lọ́la. Ọ̀pọ̀ èèyàn kan máa disturb justice táwọn wá lọ yìí. Ó dòdò gbogbo díẹ̀ ti rámọ́ṣíà.
No, ṣe rí, tẹ bá ń wulẹ̀ wo brọ́dà mi yẹn, tẹ bá ń wo brọ́dà mi yẹn, ẹ rí i pé wọ́n ó dà pé wọ́n jẹun tó ní cancer.
Ṣé cancer nìkan ni?
Serious o.
Ó jọ ní gìrì aláwòkù abalò olórí gíní criminal.
Tẹ bá wò wọ́n
Àwọn criminal bíi tiẹ̀ náà ló máa jẹ́ lórí wọn. Ẹni tó pé ẹni tó lówó olórí ẹbí yín, tó bá gba orúkọ ẹ̀ báyìí, ẹ̀kọ́ rí ni ó ti lu gbogbo olú ní jìbìtì. Ó lè kó lè orúkọ kò lè kọ, ó ti borúkọ jẹ́ kórúkọ tó orúkọ gùn ò tiẹ̀ lè dé. Ẹ sọ fún wọn ló ọkùnrin ọjọ́ ikọ̀ ọ̀gbẹ́ kan, wọn ní wèrè kan aládìtì àbí kílẹ̀ pé olóhùn òun bí tóun bá jókòó sí Yomi ò ní jókòó àwọn wèrè dídí.
Ó lórúkọ. Bó lórúkọ sí.
Akin James aka Akígbémárù.
Gbórúkọ wèrè sí yẹn náà ń jẹ́ kéèyàn mú Akin àti James ẹgbẹ́ ara wọn. Wọn àti èèyàn lóhùn Ṣàngó Ṣàngó Joseph.
Àwọn wèrè méjì, ẹ máa gbọ́rọ̀ burúkú.
Ṣàngó Joseph Gómì James Akígbémọ́rù.
King James.
No, akígbe náà kò akígbe náà kò, èmi ni mo fi akígbe márùn sí dàda ń datọ́ amukú mẹ́kọ̀ọ́, èmi mo bá wá yẹn sí wá.
Ẹ Gbogbo òdiwèrè ti papò.
Arábò lọ ordinary citizen yìí, mo rò pé wèrè ń ṣayé yìí.
Àwọn olórí
Ẹbẹ abèrè question lọ, mo wà méjàre, mo ṣe jínsìn.
Ẹ ti rí i pé ah, ọ̀gá o, wọ́n ti bá benefit boy rìn ní Nàìjíríà tó wá, ó ti kó ó ti kọ́ ọpọlọ
Àwa máa bá yẹn ṣe comedy ni. Ẹ tí mọ̀ kankan, ẹ máa jàporó. Àwọn olórí burúkú akígbe márùn ẹ, wọ́n ti ń screen record. Ẹ máa pẹ́ létí omi tí yín máa làbà. Ẹ tètè bẹ̀rẹ̀. 20,000 tó fún yín lọ́sàn-án kan tẹ́ fẹ́ fi sáyé yín ṣe nìyẹn.
Ìjọba Ìjọba, ṣé ẹ ní kọ́ máa screen record ni? Kọ́ screen record, ṣe wọ́n ti screen record kan tó ti play ẹ̀ ń bẹ̀.
Ẹ̀tọ́ ti play yẹn ló ń dùn wọ́n níbi tí mo ti sọ̀rọ̀, ó dùn wọ́n gan o.
Èmi náà máa gang fight but èmi ò
Wàláì tàláì ṣe bẹ̀rẹ̀, ẹ̀yin ló máa rẹ̀.
Ní èmi ò sí láwọn tó máa support Leo, cause Leo drag leg.
Ẹ ṣe èrè ni. Níbo? Support ilé òkan.
Àwọn yẹn náà bá dán náà bá ṣe nǹkan tó fẹ́ bá ṣe tó yé ibi tó yẹ kó ti mọ̀ nìyẹn wípé òun ti ṣẹ̀sìn. Kò yẹ kó jẹ́ àwọn ló mọ máa béèrè lọ́wọ́ abilékọ wípé ibo ló ti gbóyún wá. Èyí à ń béèrè ibi tárúgbó ti gbóyún wá ni. Ṣé lè òjọmọdé ni tó yẹ kó para ẹ̀ sílẹ̀ láti kọ́ máa drag?
Àtẹ ìtúnṣe ẹ lọ wo èèyàn kan lórí platform, ṣe ń gbọ́?
Èmi fọ̀tẹ̀ fún.
Mọ̀mí Phoenix.
Tá.
Ẹ bá lọ wo èèyàn kan lórí platform, wọ́n send ẹ̀ sí mi sìn lọ́dọ̀ Kàrímọ́, èyí tó ṣe mú bí àtẹ ọ̀run láyẹn náà. Èèyàn kan kọ síbẹ̀ pé wọ́n ní "He duped me too, I'm in Nigeria." Ó yẹ yín, wọ́n ní láti ó tún alágbèdá, ó ti fi kọ́ bungalow àbó ti fi kọ́ whatever. Àná àṣírí ẹ̀ máa tú, ó máa ṣe lẹ́yà.
Ilé tó ń kọ́.
Lágbára Èdùmàrè.
Mo fọ́ Ọlọ́run bàbúrà, wọ́n á máa fọ̀rọ̀ ìwẹ́ lọ kiri ni. Ẹ máa wòrọ̀ á mọ̀ pé ayé pé méjì.
Èyí bá mi forí gbáríkáyé rẹ̀ mọ́ bàjẹ́.
Wá ìtàn ṣe wá ṣe ní ṣe yí pé ìṣe yí pé òkè gbogbo yín ẹ máa bọ̀, ẹ wá darapọ̀ mọ́
Ẹ àwọn aṣèrè èèyàn jẹ́
Jàǹbá ń tà fún jàǹbá rà níwọ̀n.
Èèyàn jábàyọ̀mí. Ẹ wo orúkọ yẹn, ipò orúkọ yẹn nípọn ọ̀tá ìbáyọ̀mí. Ọlọ́run ò jẹ́ orí yín burú, ẹ̀yin lẹ́ máa tẹ́.
Kò wà intelligent, kò ṣe nǹkan gidi.
Ọ̀tá Ìbáyọ̀mí, ọba Ọlọ́run.
Ẹ ọba Ọlọ́run ni ò jẹ́ olórúkọ Àbáyọ̀mí o, ṣọ́ọ̀tì ni Yọ̀mí o, Àbáyọ̀mí gangan ni àwọn olóbùkún. Ìyẹn lẹ wá ń lékun sí, ẹ̀ ń léjò sí, ẹ máa pasán ni gbogbo yẹn máa Onífẹ̀ẹ́ tẹ̀mọ́ Yọ̀mí.
Tẹ́mi bá wọn dúró sínú igbó ni.
Ará ilé mi kan tó kú ńgbà kan, kó má jẹ́ yín o, tó kú ńgbà kan, ọmọ Mọdákẹ́ Mọdákẹ́ ni.
Ẹ dúró, màmí Phoenix, ẹni sùúrù, ẹni sùúrù. Màmí Phoenix.
Ọpẹ́ yẹn máa pa ayé ẹ̀ máa bàjẹ́ ní olórí tó wá débi
Sórí ìwọ ọpẹ́ yìí, sórí ìwọ tó péré lọ́pẹ́ yìí, ẹnu ọpẹ́ rẹ ó kan ni.
Ó ti kọ́ rẹ Èkó ló máa ṣe.
Ìwọ tó péré lọ́pẹ́.
Èmi ò mọ nǹkan tẹ́ni yẹn ṣe o.
Ẹ máa sọ̀rọ̀
Comment section yẹn mò ń bọ̀ torí mò ń ṣe lọ́wọ́.
Ah.
Ayé ẹni yẹn máa dojú bolẹ̀ ni, torí ìgbà tó ń ṣe tiwọn níbi tó ti ń ṣe tiwọn ẹ̀ lọ́ba.
Ara ń tó lórí burúkú yìí, òfò gbogbo yín máa ṣe é máa bọ̀ wá.
Àwọn ìkà.
Òfò ní òfò ló máa ṣe. Ìwọ tó pe rẹ lọ́pẹ́ tó pẹ́ kankan, ó máa pẹ́ létí omi, ó máa kú sétí omi yẹn ni.
Àníṣe ló insult, ó insult woman mọ́mí Adéwòmí yẹn. Tẹ bá rí bó olùyọ̀ ń jìbìtì, ìyá ẹ̀ dẹ̀ pè é pé ọmọ ìfẹjọ́sùn òun lọ dá owó ọmọ yìí padà. Ó ti kó bá ọmọ ọlọ́mọ, ó ti tàn wá láti sí Nàìjíríà, dá owó ẹ̀ padà. Ó rò pé torí òun máa ń bully àwọn èèyàn, máa pariwo, ó ń lò yẹn ṣe. Ìyá ẹ̀ ní máa wò ó, 3 million lọ́wọ́ ẹ̀, I will spend more than 10 million to get you to jail if you don't return that money. Ìṣe ni bóyá gbà yẹn ló ti lọ gbowó ẹ̀jẹ̀ ó Mohbad, ó sáré lọ dá padà. Ó tó yẹ kó ti fi ra, ó ti ní kọ́ bọ̀ fi ra rin kọ́ fi ra aṣọ ẹni tèrè èjì tèrè. Mo wá ṣe wàhálà lọ, mo tún ṣe wàhálà gbé case ọmọ ọlọ́mọ.
Dáadáa ilé ayé.
Mo gbé lọ kọ́ ẹ tún fẹ́ dàrú. Àríṣe lọ́tún lọ gbé àrífà yẹn lọ mú fake èèyàn tí ò ń ṣe bíi ọkọ̀ kọfí yẹn, ó dẹ̀ lọ stage ẹ̀, ẹ dẹ̀ fi parọ́ mọ́ wà yẹn. Ìyẹn gba 200,000, gbé sá lọ, ọ pàtì. Bóyá wọ́n ṣe lò yẹn kókó ló máa ba justice stand ṣe lọ jẹ́ l'Àbújá. Nígbà tó rí pé yẹn wọ́n tún lọ replace ẹ̀ pẹ̀lú wèrè adarí pọ́n ìfàyàlú àyàmí ẹ̀mí ábí ọmọge yẹn lórí burúkú. Ó gbẹ pọ̀ mi, ó gbẹ pọ̀ mi, ó lù mí jìbìtì ara.
Wọ́n tún wá gbà ìyàwó lọ́wọ́, wọ́n tún wá gbà lọ́wọ́ yín.
Ṣé ẹ̀pọ̀n ló gbà? Kò ṣáà gbómi ẹ̀pọ̀n. Ṣó gbómi ẹ̀pọ̀n sá lọ ni? Ṣó gbómi ẹ̀pọ̀n sá lọ ni?
Mo fọ síbòmí mo fọ síbòmí, ọlọ́mọ yẹn kí wọ́n tú síbẹ̀.
Ó gàgàgàgàgà, ó tún gbómi ẹ̀pọ̀n sá lọ.
Kó má tún lóun lọ, kó má lóun lọ, kó má lóun lọ lóyún fọlúwẹ̀.
Mr. Yomi, Mr. Yomi, Mr. Yomi, ṣọ́ tí máa ń lu ọkùnrin ní jìbìtì ara ni?
Ó lu èmi o, ó lu èmi ní, ó lu mi jìbìtì ara ẹ ló bẹ́ẹ̀. Bó ṣe jẹ́ ni mo sọ fún yẹn.
Mr. Yomi, Mr.
Kò sí nǹkan tó wù mí.
Wọ́n lọkùnrin náà ní jìbìtì ara.
Ó ti gbóyún, ó ti gbóyún wá o, ó ti gbóyún wá o.
Ṣé kò ṣe jìbìtì nìyẹn?
Ẹ.
Ẹni tí ò ní interest àti fẹ́ tó tirẹ̀ ẹ mọ́, ìwọ ló tirẹ̀ ẹ mọ́.
Mr. Yomi sá ti lọ́mọ lọ́dọ̀ Leo báyìí.
Wá síta wá ń
Ọlọ́run ò ní jẹ́ ọ̀rọ̀ burúkú ló sọ yẹn.
Olórí funfun yẹ bí àgbọn Bàdágìrì, ọlọ́ọ̀ni jẹ́.
Ìjọba yẹn tí mo fi tí mo ti rí ìyọba Ọlọ́run.
Ah, wọ́n máa jẹ ṣégeyà. Mọ́mí.
Ẹ sọ́dọ̀ fíìmì, ẹ máa lọ ọ̀dọ̀ àwọn fíìmì kẹ́ lọ dúró, ibẹ̀ lẹ máa ń wà.
Fíbì báwo? Ah, láíláí. Àdídì nǹkan tó ṣe yìí. Mọ́mì, mọ́mì, mọ́mì. Àdídì nǹkan ṣebí Sunday lọ́lọ́ bá beach tó ń kígbe àwọn ọ̀tá, àwọn ti borí ọ̀tá ń gbòdì Monday báyìí.
Ẹ máa lọ ilé ìyá mi o.
Ọlọ́run akiribìtì. Ẹ́ Ọlọ́run aṣẹ̀dá o, Ọlọ́run tí kì í wá àwọn tó ń tọ̀yàn. Àwọn aṣebi tó ń pera wọn láwọn làwọn dá. Ń gbòdì Monday báyìí. Ọlọ́run bojú ilé òjẹ́ ni Yomi ya gbẹ̀sìn ẹ̀ bọ́ta. Àfi recording pa. I cannot do sex without you without using condom. Wọ́n rí mi o, ẹ̀sìn tó o, ẹ̀sìn kẹrì.
Abẹ́ olórí burúkú làwọn yẹn, iṣẹ́ ikú ló ń jẹ́ náà. Iṣẹ́ bí iṣẹ́ àṣàrà ìlú àṣetá abọ́ máa bá ogun wọn yẹn ni.
Lọ́pẹ́ lẹ́ẹ̀kan, ẹni tí mo mọ̀ ni kò yé yín. Ó ṣèǹjẹ orúkọ yẹn sọpẹ́ ni nítorí pé ó fẹ́ fi wá ṣe gòbe. Kò yé yín.
Ó máa ṣẹ̀sín ni, ọpẹ́ tó máa ṣẹ̀sín.
Ayé ẹ̀ máa bàjẹ́ bó ṣe wà yẹn.
Ayé ọpẹ́ yẹn ó máa làbà ni, ó máa pẹ́ létí omi, ó máa ṣòfò dànù.
Ohun tójú ọ̀dàlẹ̀ máa ń rí nìyẹn.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Wọ́n tó pé ẹ lọ́pẹ́ tó yẹ pé ayé ọpẹ́ ò yọ nílé ayé ẹ̀, olórí burúkú ẹrú, ó máa ṣẹrú kú ni.
Omi ló máa gbé lọ. Ẹ má tiẹ̀ bínú ẹ, no one knows tomorrow kọ́ ló wà ń bì.
Mo ṣe ń jẹ́ tí mo ti débì.
Àwọn ni.
Mọ̀mí Phoenix.
Máa ta.
Ṣèbí lady tó ń pè ní no one knows tomorrow ló wà ń bì.
Ẹ yẹ.
Àwọn ni.
Àwọn ló wà bẹ́ẹ̀ yẹn.
Ẹ madam, ẹ gbọ́, ṣébi àti ríra rí afẹ́ra rí?
Lójú àlà.
No one's tomorrow.
Mr. Yomi, ẹ kálẹ́ sà.
Ẹ kalẹ́.
Èmi ò mọ̀ yín o, like ẹ̀ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì lèmi àti yín ríra rí ní àwọn two conferences. Okay, three times.
La ríra àbí lẹ rí mi?
La mo rí yín, like tí mo mọ̀ yín.
Ok.
First conference and the second one and ní
Ẹ wá sí ìwẹ̀ dẹ́.
Báwọn kò yóò bọ̀ rárá rárá, wọ́n ní la ríra bẹ́ẹ̀ mọ̀.
Ìkẹjà. Ní Ìkẹjà, nǹkan ibi tí mo ti mọ̀ yín nìyẹn. And ẹ̀ẹ̀kan yẹn, bóyá ti first conference yẹn ni mo take picture pẹ̀lú yín, bóyá tẹ bá rí picture yẹn mi àbí ẹ lè má rántí gan.
Ẹ send ẹ sí mi ní DM or WhatsApp. Ẹ send the picture tájọ yà sí mi.
Ah. Ṣé no one knows tomorrow wá sí Ìkẹjà ni?
Àwọn òun náà mò ń gbọ́ yìí.
Mo wà ní Ìkẹjà, gbogbo wa la wà ní Ìkẹjà pẹ̀lú pẹ̀lú this same.
Kí n máa sọ wípé mi gan náà mẹ́tí ń jẹ́ no one knows tomorrow nǹkan.
Èmi gan wà ń bẹ̀.
No, mi Èmi àti Mr.
But gbogbo time tẹ́ ẹ sọ yìí, èmi àti
Yomi ò sọ̀rọ̀ rí, a sọ̀rọ̀ rí. Mi ò bá Mr. Yomi sọ̀rọ̀ one seconds rí. So mo wà surprised nígbà tí olórí ẹbí mention orúkọ mi páwa mẹ́ta kan ń jà sí Mr.
Olórí olè, ẹ má máa porí ẹbí yín wò, orí olè, olórí olè, ṣé ẹ rórí ẹbí jẹ́ àmọ́ náà?
Yomi.
Olórí oníjìbìtì.
Wọ́n mọ ni.
Olórí oníjìbìtì.
Kò darapọ̀ mọ́ gang fight olùkọ́.
Nọ́mbà yín gan bí mo ṣe bí mo ṣe ní nọ́mbà yín gan.
Èmi ò ń ṣàràbù fún yàn, I'm telling you guys the truth o, mi ò ṣàràbù o.
Ẹ Mr. Yomi, Mr. Yomi, ẹ jọ̀ọ́ ẹ má.
Àsìkò tí tó máa play ẹ̀. Ó lọ pé no one knows tomorrow, tẹ bá rí tó pa. Ó lọ ń pe gbogbo àwọn tó súnmọ́ mi. Ó lọ ń pè wọ́n kọ́ kúrò lọ́dọ̀ mi. Gbogbo wọn ló bá sọ̀rọ̀ tó yẹ yín sí. So nítorí pé wọn ò rí no one knows tomorrow mú mọ́ra láti gang fight ìgbà ọ̀rọ̀ yẹn, òun náà ṣe mú sọ́wọ́ tí láti ṣe dárúkọ ẹ̀ tó ní no one knows tomorrow. Ó fọ́ nìṣá.
Ẹ ó dárúkọ ẹ ní ìkà.
Èmi ò tiẹ̀ lè fún wọn láàyè torí ohun tó ń try láti ṣe lásìkò yìí ni pé they want to destroy the pathway to the justice that we're seeking in the court case, and I will have to fight them with everything I have because wọ́n rí ṣe gbogbo àwọn tó wà ní side ọ̀dọ̀ ẹ̀, gbogbo olórí ẹni ibi ni wọ́n o. He staged a lot of people secretly and they were working with those people to destroy everything, to hijack it.
Ẹ understand? And òun ló fi jẹ́ pé that boy tó ń pè rẹ̀, he's not a filmmaker. We don't know him in the industry. Wọn ò sí mẹ́ bóyá kò yẹ yín.
Yes, wọn dẹ́ mọ̀.
I can tell you for free, àtẹni tó bá ọ̀ kò sọ̀rọ̀ sínú industry.
Wàhálà, wàhálà.
Àwọn wannabe àbá tiẹ̀ ń ká àwọn èèyàn gidi ṣiṣẹ́.
So Uncle Yomi, so onílé Jídé
Ẹ́
Wọ́n náà mọ̀ ẹ́ onílé.
Jídé Jàǹbàtà kò wà relevant ní film industry ní àbí?
Àwa kan tá jẹ́ Public táwọn wo fíìmù. Ó lè rántí bí mo ti rónílé nínú fíìmù rí.
Wàhálà.
Fíìmù àkọ́kọ́ ẹ̀ nìyẹn.
So Jídé Jídé Jàǹbàtà aṣọ́bótó oníkun àgbè kò wà relevant ní film industry.
Ẹ wo àwọn yẹn, wọn ò sí bẹ́ẹ̀ rárá pátápátá.
Èé o.
Tá a bá fẹ́ ṣe crowd, ẹ wo bí tá a bá ń ṣe fíìmù, bóyá wọ́n fẹ́ sin òkú nu fíìmù, tàwa ní ìdèrò lẹ́ máa ríru ẹni tó lọ mú wáyà àti irú boy tó náà mú wáyẹn lọ́ máa ń get irú wọn yẹn pé ẹ máa bọ̀ sí ní wà fún yín.
Waka pass.
Kò ń ṣe waka pass, èrò pé abíyá wọ́n fẹ́ ṣe burial, ó yẹ yín, àwa ní ìdèrò àbóyá wọ́n ń ja ogun nu fíìmù, ó yẹ wọ́n dẹ̀ fẹ́ kọ́ sọ pé gbàtẹ́ gbogbo wọn kú lọ, wọ́n máa sùn lọ sínú òrùn, wọ́n máa ranjú sórùn báyìí, àwọn èrò yẹn.
Wọ́n rú wọn mọ́bẹ̀. Wọ́n máa gbébọn dání.
Ẹ máa kó kinní sí wọn lọ tó máa ń lóru wọn fún nìyẹn, kò yẹ yín.
Àwọn nàbí.
Waka pass sì better pé kọjá, ó sì lè kọjá waka pass níbi bí club kinní.
Èrò. Àwọn èrò tó máa dàbọn dé.
Ẹ àbáwọn bíi wín tó máa pọ̀ nu fíìmù, wọ́n á kọ̀ wọ́n á kó kinní sí wọn lójú, kò yẹ yín.
Wàhálà.
Wọ́n á kẹ́ fún sí wọn lójú ẹkún fúnfún.
Tó mọ iye fíìmù tẹ́bi ti wà wájú pósítà ẹ̀. Ó mọ iye fíìmù tí kò yẹ yín.
Comedy la máa fi báyé yín jẹ́ lálẹ́ yìí. Ó ń dùn yín gan.
Irú àrífín wèrè wo nìyẹn? Ẹ wá lọ gbé wèrè kan wá. Èyí ta ló máa jẹ́ ẹni tó ṣoríire ní tíátà? Àwa bọ́ta, àwa lọ sírú platform irú èèyàn yẹn pé ó fẹ́ bá mi sọ̀rọ̀, á ló fẹ́ fèsì irú èmi.
Ẹ gbọ́.
Ta ni iṣẹ́ tíátà fẹ́?
Èèyàn kan ló bá yín sọ̀rọ̀ comment section yẹn. Ó ní Yomi, we know we in diaspora love you.
We in diaspora.
So that means wọ́n mọ̀ èèyàn láti mọ̀ tí Láti ẹ̀ tí travel.
Thank you. Ah, irú ọ̀rọ̀ ni afọ́nìsì sọ yìí. Ẹni that means wọ́n mọ̀.
Yomi Fábíyì lórí stage kò ń ṣe bí ẹ̀yin.
Madam Phoenix.
Ẹ gbé bàbá Bello Adébáyọ̀ wá.
Madam Phoenix, Madam Phoenix.
Mo ń gbọ́rọ̀ yín.
Ó dàbí pé yín gan bóyá ayé àrélù lẹ ti wo fíìmù gbẹ̀yìn last. Ta ni wọ́n mọ̀?
Àti alá.
Tẹ́bi justice for bàbá àfàrí fi o.
Ọkọ̀ mọ́yọ̀.
Ta lẹ́yìn gangan fọ́ fún ní tíátà? Ta lẹ́yìn fọ́ fún ní movie industry tó fẹ́ sọ pé mo fẹ́ gbà?
Uncle Yomi, Uncle Yomi, Ọlọ́run ló bí ṣe pé kínní àìfọ́ fún bàbá Sùwé, Ọlọ́run kó bá mi fọ̀run kẹ́.
Ọ̀gá mi ẹ̀yọ bàbá sọ ẹ fẹ́ gbọ́. Even at that, even at that, tó bá sọ pé ẹni tó sì lo bàbá sùn sí fíìmù last, tó gbé last, èmi ṣe ló ń gbé gẹ̀gẹ̀.
Báyọ̀ wá fi ìfọ́ mi.
Ọ̀gá mi dẹ̀ ni ẹni tó mú mi wọ tíátà, tó mú mi wọ ní movie industry yẹn. Ṣùgbọ́n gbogbo tí ń jẹ́ tọ́lọ́hún, he enjoyed me to the last. Màá ní kí driver mi lọ fi mọ́tò gbé wọn. Gbogbo fídíò yẹn wà látàwọn èèyàn wò, ẹ lọ́wọ́ béèrè now. I followed him when he was sick. He flew him to America. I traveled to America to go and check up on him. He is a small player.
Ìgbà tẹgbẹ́ wá, tẹgbẹ́ bàbá Sùwé wá, tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀ pé nípa sickness ẹ̀, mo sì rántí àwọn part yẹn.
Mo lọ mo lọ dúró tí bàbá sọ ní star ẹ ní Rhode Island.
Bóyá mi wò mi ò rónílé wò wàhálà.
Nínú ẹ jẹ́ máa compare irú ọ̀rọ̀ wo lẹ́sẹ̀, ẹ jẹ́ máa compare
Onílé báwo? Ṣé wèrè ń ṣe onílé ni?
Ah, bàtí wá di.
Ṣé wèrè ń ṣe onílé ni? Onílé báwo?
Báwo lè máa ṣe compare mi pẹ̀lú ẹwọ ẹjọ́ kúrò jáde?
Onílé báwo? Ṣé wèrè ń ṣe ni?
Ah.
Hold on.
Ẹ má fojú wo kò jọra wọn o.
Oh, ẹ hold on, ẹ hold on ná.
Ah.
Ìyá ọba, ẹ ní sùúrù.
Imagine wá parọ́.
Ìyá ọba mọmi fúnìs, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ẹ kàn ń da odò kìíní papọ̀ ni.
Onílé nínú gbogbo èèyàn.
Ẹ kàn ń da odò kìíní papọ̀ ni. Kò dẹ̀ kẹ́ jẹ́ ká máa dà papọ̀. Ẹ ní sùúrù. Náà sìn, ẹ jọ̀ọ́, ṣe rí sìn onílé, oríṣi actor méjì ń ló wà. Ṣe get? Actor ni mí, mo lè pera mi láctor àfẹnujẹ́ fúnra mi. Actor tí gbogbo èèyàn mọ̀ wà, they understand?
Wàhálà.
Now sìn, a lè máa sọ̀rọ̀ actor, even àwọn ọmọ tí a ṣẹ̀ṣẹ̀ ń bí gan sìn gan, a lè sọ pé ah, ẹ wá o, àwọn actor dà kí wọ́n dárúkọ nílé níbo náà ti mọ̀ ọ́. Anything, wọ́n mọ̀ wò wípé ta ní jẹ́ bẹ́ẹ̀.
Mi ò mọ̀ o.
Wọ́n mọ̀ wò wípé ta ní jẹ́ bẹ́ẹ̀ ni nà.
Ẹ má tiẹ̀ sọ ó tiẹ̀ síbẹ̀ rárá sẹ́ ẹ̀.
Ẹ wá ní
Ah, tí bílà máa fi fọ́ kò sí. Ẹ wọ ẹ sọ nǹkan, ẹ má tiẹ̀ it's incomparable.
ẹni tí tọ Ok, actor mélòó lẹ́rí tí ń wọnú DM èèyàn tọrọ owó káàkiri bó ń ṣe ń ṣe yẹn? Actor mélòó ní sunkún ní jẹ́yàn ní 250 ní òrówó san? Ah, ah. Ẹ wo, ah, ẹ kó lórí ẹ̀jà rẹ àwọn actor dìde wo ni.
Ah, Ẹ lọ ẹ Google ẹ orí Ẹ Google Yomi Fabiyi, ẹ orí Yomi Fabiyi housewarming.
Actor oní fine bara. Actor ẹrú. Fine bara.
Ẹ kọ Google Yomi Fabiyi housewarming, kẹ́ wo yàtọ̀. Ẹ kọ Google ẹni tí gbogbo yín jókòó síbẹ̀ lórí YouTube.
Yomi Yomi housewarming báwo? Mr Yomi, Mr Yomi, ẹ Mr Yomi, ẹ̀yin
Think of
Má
gan-an ẹni pé kí wọ́n Google Yomi Fábíyì lórí Google, kọ́ wo nǹkan tó máa gbé wá.
Housewarming ni mo tiẹ̀ ń sọ, wọ́n tiẹ̀ wo yàtọ̀.
Housewarming.
Then kí wọ́n wá Google onílé, kọ́ Google onílé.
Alẹ́ tí
Ẹ ní kọ́ Google ní kọ́ Google anybody o.
Kọ́ béèrè onílé gan lọ́wọ́ ChatGPT, kọ́ béèrè onílé.
Hello, hello, hello.
A ní ṣé òṣọmọ ńlé?
Ah.
Ikú oorun.
Ṣé ò ṣe wọ́kẹ̀gò olóṣì?
Ẹjọ sweet, ṣé sweet ẹ kí lélẹ̀ àbí sweet whatever.
Ẹ jẹ́ kán sọ̀rọ̀, ó yẹ sọ̀rọ̀, ó yẹ sọ̀rọ̀, àmọ́ orúkọ wọn.
Bíntì o, bíntì.
Ẹ kújọ́ mẹ́ta o.
Ṣé kìí ṣe kíní leléyìí?
Ìyọba.
Jídé kọ́.
Gùrẹ́sì àbíta lélẹ̀, ó jọ ohun gùrẹ́sì.
Irọ́, gùrẹ́sì kọ́.
Ẹ jẹ́ kó wọn di sí ara wọn fúnra wọn náà.
Yomi o.
Ẹ̀ẹ́, mo ti mẹ́ni yìí.
Hello Yomi. Aláyé ńlá ó wà ń bẹ̀ tuálì.
Ṣé wàá ta lẹni tó sọ̀rọ̀?
Èwo ni ta ló dé? Ẹni tó ń sọ, ẹni tó mọ̀ náà ni máa wo bàbá jù.
Ìwọ wo ló ń sọ̀rọ̀? Ah, ah.
Kí ló dé?
Introduce ara ẹ̀ náà.
Ẹ má wọ Mami Phoenix, Mami Phoenix, ẹ má wọrí.
Àléyàn.
Ẹ má sọ̀rọ̀ nso, ẹ sọ̀rọ̀.
Ok. Bíntín láyé wàá gbà yìí.
Jáde.
Kò ní bàjẹ́ for anybody. Everybody wey dey for panel.
Àmín.
Wọ́n ti bọ́ sórí Nàìjíríà ni.
Aláyé, calm down now. Kí ló ṣe ẹ lẹ? Ah, calm down.
Ẹ olóòjà mọ ètò jẹ́ ẹ̀ tó bá ọ̀rà fọ ọ̀rà ni aláyé.
Ọ̀rá fọ ọ̀rá báwo? Calm down, aláyé. Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Mr. Yomi, ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀, I no go lie you. Àgbáwo ní and you don tey for this game, may I no lie you. You see, kò sẹ́ni tí ò lè ṣe mistake, kò dẹ̀ sẹ́ni tí ò lè fuck up. But èmi máa ń believe lórí kinní kan, me I no go lie you. Kò sí platform tèmi ò sí o. All man for himself ni, kò dẹ̀ sí yàrá ya anybody tó lè ó ti yé. Ẹni tó bá gbé sí náà ni ó máa jẹ́. Physical, online, everybody dey chop am ni. Wọn ò wọ́n yàn bẹ́ẹ̀. Yàrá make I tell you one thing, àgbáwo ni and me I don know you. Wọ́n tún ṣe láti kékeré, you understand? Láti mọ̀ pé nǹkan tẹ̀ ń ṣe lélẹ́yìí. There no be this movement you dey do, you understand me? Àlàyé nǹkan tó bá ti mọ̀ pé okay kò work, drop am, I no go lie you. Yomi Fabiyi kò ṣorúkọ kékeré, ó ti pẹ́, ó ti yé. Ẹ̀dẹ̀ ẹ̀yin náà dẹ̀ ni, I no go lie you, you know wetin you dey do. No forget all this justice for Mohbad abi anything, I no go lie you. Ẹ gbàgbé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Kò síbi tẹ́yàn ò lè ti jẹun o, ẹ ṣá ni o, ẹ lè jẹun anywhere táyé bá sílẹ̀. But make we dey know wetin we dey do.
Ẹ lè jẹun, ẹ lè jẹun lórí àkìtì.
Ọ̀bọ̀bọ̀bọ̀, calm down now, calm down, observer.
Títí Wọ́n ló abuse èèyàn ní láti platform. Nígbà wo nìyẹn? Ìgbà wo nìyẹn tún ṣẹlẹ̀? Ah, iye mi o.
Aláyé, nǹkan tí mò ń sọ fún yín ni pé you get this reputation now, you know wetin you dey do now. Observe yourself. Tí kíní ò bá work, drop am. I no go lie you. Bẹ́ẹ̀ èmi
Eléyìí máa wọ́ọ̀kì wèrè tó bá gbé wá náà mò ń dá padà fún ọ. Mi ì ṣàbúrò Jésù.
Ok, ṣé kí n sọ nǹkan fún yín? Ṣé kí n sọ nǹkan fún yín?
Àti bàdé nd ti bàbá mi. Gbogbo wèrè tó fẹ́ lò tó fẹ́.
Ẹ́ndì bo lẹ̀ ń bá dé? Kò sí nǹkan kan mọ́. Ṣé kí n pa ọ́ fún yín?
You go surprise Chief Judge, má worry.
Chief Judge wo?
Àní má worry sẹ́.
Ṣé ká máa tọ́ra wa níbi tá a bá dé báyìí?
Ó ti yé mi, ó ti yé mi.
Ó ti yé wa. Ẹ já máa wò lọ.
No, ṣé rí, ẹ̀yin sọ pé ó ti yé yín, bẹ́ẹ̀ nǹkan tó yé yín yẹn náà, ṣé rí.
Ah, torí ẹ̀ ń dọ̀lù wa, ẹ̀ ń dọ̀lù wa, kí ló ṣe?
Ẹ jẹ́ n play, ẹ máa gbọ́dọ̀ mi, ẹ jẹ́ n play olórí ẹbí yín kẹ́ wá gbọ́ nígbà tí mo sọ fún pa ọ̀rọ̀ game wípé Disturbing, ẹ ṣáà mọ̀ disturbing now.
Ẹ
Ní TikTok ṣẹ̀sán.
Disturbing TikTok.
Uncle Ṣẹ̀san, yes.
Tó ń jà fún justice for Mohbad nígbà yẹn, ọmọ Ìkòròdú ló wà. Kò Kánó wà láyé tó rè ní àmọ̀ pé so eléyìí ò ń ṣèyàn tó wà reliable. Ẹgbọ́n ohun tó sọ. Mo ti message yín náà.
Mo ṣẹ̀ṣẹ̀ tán online.
Ẹ jẹ́ ká sún kínní yẹn gbọ́. Ẹ jẹ́ ká sún kínní yẹn sẹ́.
Kí ló dé?
Ẹ mọ̀ pé gbogbo images bọ́bọ́ yẹn ṣe ṣubú lórí online yẹn, kó wá dijọ́ kejì káwa máa ṣe game yẹn kó lọ.
Alẹ́ làwọn fẹ́ ṣe tiwa nígbà tí ìṣẹ́ bí mi.
Ẹ ti gbọ́.
A dẹ̀ ní sọ̀rọ̀ lórí game tá a fẹ́ play, a ní sọ̀rọ̀.
Ẹ ti gbọ́. Onígbà tí ò ń ṣe bí òun, àwọn kan dẹ̀ ń jókòó sí abẹ́ irú èèyàn bẹ́ẹ̀ yẹn. This is the Lati that has a terrible criminal record, ó assemble criminals like him. Èmi ò tètè mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ ni o. It's just when I begin to like, why is this person tó ń groom àwọn èèyàn, tó ń ṣe divide and rule, ta ló ń ṣiṣẹ́ fún, tó ń ba ohun tí à ń ṣe jẹ́? And at the end of the day, I now Google search, mo ní Jesus. So tí n bá tó bá Google, tó bá ṣe sọ pé ta ni kíkì náwó sí as my friend, tó wá Google, so this is what they gonna find about him. Ṣe àwọn ọ̀tọ̀ ni pé kéèyàn ní criminal record based on bóyá wọ́n parọ́ mọ́ àbí bóyá there is a misconception somewhere or a misdemeanor. That is number one. Number two, look at no empathy. Ẹni tó fẹ́ sọ pé òun ju èmi lọ lọ́jọ́ orí, nígbà tí mo ti mú ọ̀rọ̀ yẹn wá kó lẹ́yìn sọ pé, ah, for you to have even suggested it, no problem, cause ayé ká sùn jẹ́ ká wá date me, because ẹlẹ́ran ara bíi tiwa ni. Look at the, kò ṣe pé ẹ mọ̀, mo kọ̀ wọ́n báyìí pé all these things I have to take account.
Sí wàhálà.
Èmi ò mọ̀ nǹkan tó máa sọ lẹ́sìn now. If you have said yes, let's move it, we move it. Now look at what he said. Ó nígbà tí òun ṣe bí òun, torí kíni? Torí ẹ̀ ń wá owó game, ẹ̀ ń wá owó TikTok. Ẹ wo gbogbo àwọn pàǹtí the same thing he did for that even ẹni tó pè rẹ̀ lóhun filmmaker, fíìmù oní filmmaker ọ̀sán ọ̀gán woman tí ó ń wọ́n jọ ṣe, wọ́n ti fẹ́ jà pa nígbà tó kó fíìmù yẹn lẹ̀. Àná tún sọ pé kọ́ bá wọn polówó. Ó ní kí ló dé tó máa ṣe polówó, kọ́ fún òun lówó tó bá fẹ́ kó òun polówó. Ẹ understand? Ẹ kọ́ búra pé kò béèrè pé ẹ that boy tó pé rẹ̀ ní filmmaker lára àwọn tá à ń lò fún extra ẹ, kó mú fún òun ní owó kóun tó lè bá polówó lórí page òun. Ẹ ti understand?
Ó ga o.
Just a day after the boy died, ṣé ìyàwó boy yẹn gbọ́dọ̀ gbọ́, ìyá ẹ̀ gbọ́dọ̀ gbọ́ pé this is who you people say is seeking justice for Mohbad, and it is based on this justice ni boy yẹn kúlé lórí. So while we were outside in Abuja, putting our lives on the line, risking our lives, this guy was also engaging another group of people from his platform. Wọn náà ṣiṣẹ́ pẹ̀lú àwọn kìnnì kan ìmọ̀ tún ìmọ̀jọ wọn ni ìmọ̀ ẹni wọn ò gbọ́dọ̀ dálẹ̀. Wọ́n fẹ́ hijack, wọ́n fẹ́ gbàràdà àwọn eléko, and they messed up the whole stuff, and that boy keeps coming back to his page. Òun náà ló fọwọ́ ra lórí, and I begin to see the pattern. Mo ní this is getting out of hand. Who is this man? What is àwọn kan bẹ̀rẹ̀ sí pé kí n má bínú sí, kí n má bínú sí ẹ, kí n kọ́ má dà pé bóyá ó ti platform ẹ̀ ń ṣe gbá kan, kọ́ má dà pé wọ́n tún ẹ ẹ̀mí mo tún wà lọ dà wọ́n nù, kí n má ṣe báyìí o, kí n dúró tí. Ah, mo ní I'm suspecting this person. Wọ́n ní kí n ní sùúrù sẹ́ẹ̀, kí n jọ. Mo ní kó má jẹ́ pé ní gangan ló tiẹ̀ rán wọn ṣẹ́ tẹ̀rù pé òun gangan ló ń lò, because that's the same way tí bàbá yìí náà kọ́ mú pátá lẹ́gbàá yẹn, kápẹ́ńtà lòun, eléyìí náà lòun welder, ó kàn ń jó àbòsí pọ̀. Kéèyàn jí láwọn kó máa jó àbòsí àtọ̀tẹ̀, a máa fi wé, a máa groove, ó ti jó pọ̀, ó ti gbé kò sójú. So all these things is becoming new Satan for me. So when I realize that now that we are now at the apogee of the stuff, if you want to go dirty, because at the end of the day, you gbọ́dọ̀ máa sọ pé òun fẹ́ máa package jù. You keep deceiving people. Màá ṣe kíní kan lórí social network yìí, kí ló kọ́ mi pẹ̀lú ẹni ṣe pé ṣe gbá kan ẹ ò bá àwọn ẹ kó gbókìtì kó ṣe gbá kan ọ̀fẹ́ náà mi tó wà ní tó máa dún mi tó àti òsì kan, nobody knows he's talking. Èyí tó wọ́ọ̀sì ìjọba wèrè bá máa dáhùn jọ kan, mo fẹ́ sọ ẹ́ di bí Oríyọmí Hamzat ṣe wà yẹn, mo fẹ́ sọ ẹ́ di. What an insult!
Wọ́n ló sọ bẹ́ẹ̀.
Wèrè wèrè yẹn náà ni. Ẹ woru mo wò báyìí pé ebi ọmọdé tọ́ tẹ́mi ṣe ní sùúrù Òun ni pé normally as an actor, as somebody to share, are you saying, wàá kọ́ ọ báyìí pé kí ló ń ṣẹlẹ̀, ṣé nǹkan kan ṣẹlẹ̀ sí ẹni? But wàá realize pé nǹkan tó fẹ́ lọ dá sí yẹn, ó ti wọ́, ó ti wà nú ẹ̀rẹ̀. Ìwọ tó bá fẹ́ yọ jáde, tó fẹ́ clean ẹ̀ up, ó fẹ́ dá padà sí tó wà okay, ṣètò àti gbẹ̀gbin, because ohun táwọn gbogbo àwọn èèyàn tó tiẹ̀ lẹ́nu ń bẹ̀ tó ń ja justice, ohun tí wọ́n ń sá fún nìyẹn, tí gbogbo wọn ṣe lè tẹ́rí sí pé ìdọ̀tí máa yé àwọn gan táwọn bá rí kọ́ wọn tẹ́rí sí. So whatever it is they are doing now, ẹ má bother. Nígbà tẹ́mi fúnra mi kò bá ti ṣe nǹkan ìdọ̀tí, ẹ understand? Gbọ̀ pé àwọn ra àràbù tó ń ṣe bákan yẹn kò kan èmi. It's so part, I'm telling you the honest truth, that girl stop coming. Nígbà tó yá, táwọn èèyàn ń béèrè pé gẹ́ yẹn kọ́ Lady Debbie, ó fi kọ́ra sọ̀rọ̀ ni, ó fi ìkọ́ra sọ̀rọ̀. Ṣé béèyàn ṣe ṣe nìyẹn?
Àṣebó nílé òun gan fúnra ẹ sọ fún mi tó sọ pé wọ́n fẹ́ help òun. Ó ní wọ́n fẹ́ help òun, ó ní láti máa dáhùn. Ló sọ pé ṣé òun náà nídìí help, wípé kò kì í fẹ́ kéèyàn ṣoríire. Ó sọ bẹ́ẹ̀.
And ó deny láti use his platform to advertise for that guy. Ẹ béèrè tí ẹni tó kó fíìmù yẹn lẹ̀, tó bá mọ̀ pé lóòótọ́, kó fi owó tó kó sí orí fíìmù yẹn kó fi gégùn kọ́lọ́njọ́ tẹ̀lé kọ́ wò.
Èṣù gidi ni. Onílé onílé èṣù.
Look at that kind of personality, for heaven's sake. Irú wọn yẹn ló máa ló fẹ́ máa control tèmi ṣe. Àwọn tó máa rí people like you náà lè máa rí ẹ lè ríyàn tó ní good family name, knowing fully well that that is his status, kó wá ló fẹ́ máa jókòó tí irú èèyàn bẹ́yẹn. Even listening to such a person becomes a problem to you because it will affect your IQ. It will reduce you and take you backwards. Meanwhile, ngbà tí mo ṣe last one ti fẹ́ mú àdúrà lẹ́yìn tí mo lọ London, we made attempts with Abuja and every afẹ́ mú àmọ́ bóyá àdúrà máa wá sí court yẹn. Eventually tó rí two officers tó fẹ́ lọ mú. Nígbà tó máa di pé we did all we can to arrest that boy, we couldn't arrest him. Èmi ti ní tòótọ́, it became a cause of concern, and then we looked at it and said, "Wow, what's going on?" Ká tó wá realize pé àwọn people yìí, they've messed everything up initially. They've messed everything up. Bọ̀bọ̀ King White yẹn wá bọ́ta ń sọ pé ẹ ibi tọ́rọ̀ lè dé ká ní mi farabalẹ̀, àwọn máa bá àwọn ọ̀gá wọn sọ̀rọ̀, kán fẹ́ mi nílẹ̀, kán sọ mi di ambassador, kọ́ dẹ̀ tún fẹ́ mi lówó kí n lọ ya Netflix movie. Tó possible kó jẹ́ pé àwọn yẹn tẹ́ǹgẹ́tì mi, àwọn yẹn ni wọ́n lọ ṣe kí ni, wọ́n lọ gbẹ ọ̀nà ẹ̀yìn ibòmíì, wọ́n lọ one up another person, wọ́n gbélẹ̀ fún yẹn, wọ́n wá ní kọ́ fi òun ṣe wọ́n lè máa fi ròyìn bẹ́ẹ̀ yẹn ṣe ambassador. Not intelligent, kò lè compose ọ̀rọ̀ for a long period of time except he cyberbully people.
Ẹ drop Godfather náà, wọ́n gbé ẹ̀kọ́ wọlé náà.
Wọ́n wá mú èèyàn yẹn, táwọn yẹn bá lọ ralẹ̀, definitely the reason why they are doing that with Anthony record yẹn tó fi lè ṣe ambassador, tọ́lẹ̀ mọ̀ pé ó máa ń bully àwọn èèyàn, parọ́ mọ́yàn, ṣépè, ṣe kọ́ burúkú, ṣe everything, ṣàràbù, definitely wọ́n fẹ́ máa fi threaten àwọn customers tó bá ralẹ̀ ní tí wọ́n bá fún nílẹ̀. And we will take that up very shortly with those company, because if the company could do that, that means they lack personality order. And then we check their background too. We want to know who they are, because wọ́n ti set the ground there to scare people that mistakenly, tó bá ṣe mistake lọ́ra nǹkan, because ìgbà tí wọ́n bá ní cyber bully lẹ́fi ṣe ambassador, anybody tẹ́ bá gbowó lọ́wọ́ ẹ̀ tí ò bá ti tẹ́ gbélẹ̀ fún, he will start dragging them. A máa parọ́ máwọn yẹn. Ẹ wo bó ṣe gbèrú gẹ́ ẹ tó lù mí jìbìtì ara ẹ̀, ẹ wo bó ṣe lò wá kó máa parọ́ burúkú. Èmi ń lo àdó, ó kọ́ parọ́ òun àní kọ̀ọ̀kan papọ̀, òun ṣe máa fẹ́ rú èmi. Mo yọ ọkùn, mo yọ̀ dí ìṣó ń bọ́ǹdì mi, irọ́ lèmi pa, kò sí 3 second, kò sí kíní. Iwájú alàgbà inú ṣọ́ọ̀ṣì náà ló sọ gbogbo yẹn o. Ó parọ́ wájú Ọlọ́run, ó ṣe gbogbo ẹ̀, wèrè olórí burúkú. Ó tún gbé padà wá, ó ní kó wá túrọ̀ mi pa. Nígbà tá a ti tú àṣírí ẹ̀ síta, ó tún múrọ̀ mi. Ah, oṣù 6 làwọn fi dóra wọn, làwọn fẹ́ra wọn. Ó padà lọ àdó, ó ní kó ń búra. Ẹjọ́ kí ló wà lára wèrè tí fẹ́ sọ kó búra fún? Èmi tí mo ń lọ, I travel all over the world. Ẹ mọ iye àwọn obìnrin alálùbáríkà tí mo bá pàdé, èyí tó ní tó yẹ pé they are too better. Màá wò sùsùn èmi táwọn èèyàn wò tó wọ̀ pé I wish is my friend. Màá èmi ni àwọn máa lọ máa fọ́ sàrà mi lọ́gùn báwọn bá sọ̀rọ̀ tí má tiẹ̀ máa lò ẹ̀ á waste oògùn téèyàn bá ní, téèyàn bá tiẹ̀ ní irú pàǹtí yẹn lẹ̀ wọ́n á lò lé lórí ọlọ́mọ ẹ̀kọ́ ló ẹ̀ ṣorí ibú.
Mr Yomi, ẹ má bínú o, ṣé òun ló tòsí ní abẹ́yìn lẹ tòsí ẹ̀?
Ẹjọ́ ṣó possible kí n tó sírú èèyàn yẹn?
Mo fẹ́ bi bọ̀dá
Ìyọba, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ ńkọ̀kọ̀, ẹjọ́ ẹ.
Tí bá tiẹ̀ wá tó sí ẹ̀, Ọlọ́run má jẹ́ kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run tẹ̀ ní jó ṣẹlẹ̀, kó tiẹ̀ wá jẹ́ wàá rí bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé nǹkan ti ṣe mí campus bọ́ sí.
Ṣé òkè òun ló gbé rẹ̀ wá, ẹ̀yin kàn ń gbádùn ni.
Ó mẹ́rù lẹ̀ Straight ni. Nígbà tó ti rí pé òun ò lè lọ lé mọ́, tó lẹ̀ wọ́n pé, ah, ok o, bóyá wọnú bedroom máa lọ wẹ̀, tó bá fẹ́ máa change bẹ́ẹ̀ o, ó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lẹ́ni gbà. Mo ti wọ̀ pé mo ti wọ̀, kí ni fẹ́ ṣe? Kí n wá ní mò ń sá ní stage yẹn? Ṣé mo jẹ́ cousin Jésù?
Ẹ mọ̀ pé nǹkan tó ṣe fónílé nìyẹn ní two sum three sum tí mo sọ yẹn. Ó dáa.
Gbogbo yín mọ̀ pé mọ̀ kó tọ́.
Jàre arífá, nǹkan tó ṣe fún nìyẹn tọ́pù mọ́lò.
Nígbà tó obìnrin bá ti sọ pé ọ̀gbẹ́ni eléyìí tó ń ṣakọ yìí, ó máa dé, ah, Ó natural pé mo ṣe ń lídìí, mo ṣe wà wájú kínní.
Tó sáré lọ sanra gbogbo ara ẹ̀ òtútù gbogbo nǹkan. Gbogbo kàsàlà Wàhálà.
Ṣé ẹ gbọ́ mi?
Mr. Yomi.
Ṣé hòtẹ́ẹ̀lì ló ti wá báyìí?
Ìyọba.
Hòtẹ́ẹ̀lì ni.
Ìjọba ìmọ̀ àwọn máa lọ jà òun.
Ìyọba, ẹni sùúrù.
Kò mọ lémi rí, kò délé mi rí, mi lè pẹ̀lú yọ̀ bẹ́ẹ̀ lọ lémi, kò possible.
Mr. Yomi, ẹ má bínú.
Kò délé mi rí, mi mọ lé ẹ̀, kò mọ lé mi.
Nǹkan tẹ́mi tún fẹ́ Mr. Yomi, nǹkan tẹ́mi fẹ́ bi yín ni pé ìgbà tẹ́yìn àti Làtí tẹ́ mọ̀ pé nǹkan báyìí ó ṣe nǹkan báyìí látọjọ́ yìí, ẹ̀dẹ̀ jọ ń parí ìjà, ẹ máa tún parí ìjà, ẹ tún máa jọ wà padà. Kí lédè tó ní kálukú yín ò lọ láì ṣe pé kankan wà, nǹkan kan wà láàrin ẹ̀yin méjèèjì tó jẹ́ pé ẹ̀yin náà ń gé ní benefit láàrin ara yín?
No, kò sí benefit kankan. The point is this: you realize the fact that it's a good question you ask, and ntilẹ̀ tọ́lọ́hún àwọn expander, Mr. Kofi, all of them, they will speak to me that no, ẹni yìí, àwọn ò believe pé òun ló ń dá ṣe ohun tó ń ṣe yẹn, pé kò wà knowledgeable enough, pé wọ́n ń tì ní, pé he doesn't ẹ mọ̀ the way they put empathy, sympathy around him, wípé kò ń ṣe pé he is the one that can think that deep and wicked, wípé kí n kàn understand pé he is just a vulnerable person, anybody ló kàn ń tì káàkiri. Wọ́n wá ń stage ẹ̀ fún mi pé àwọn tó máa ń pè wọlé yẹn, pé lára àwọn tó wà ní bóyá bí kinní kan tẹ́mí platform, àwọn yẹn ló máa ń pè, kò mọ àwọn yẹn náà, but ó fẹ́ satisfy everybody, pé so kí n máa ní sùúrù, pé kó má dàbí pé gbogbo àwọn tó wà ní platform ẹ̀ tó ń ṣe justice, mo fẹ́ discard wọn, mo fẹ́ dàgbà glory. N tó fi máa ń dèmí ní pé kí n má dàbí pé mo fẹ́ dàgbà glory. Mo ní, what is glory? Okay, if it is the public and it's doing well to support, I will continue to apologize to those people, but mi ì fẹ́ sọ̀rọ̀ deep. And don't forget that anytime tí n bá fẹ́ sọ̀rọ̀, mo ń láti wà careful because you have to, wọ́n ní gbádùn ohun gbogbo dájú kò di tó ń jẹ́ òtítọ́ mú.
Òdodo.
And when you have it and it's timing ní gbogbo nǹkan, ẹni yìí náà kò ṣe pé ó tún wá come direct, ó ń ga tán ni, is playing divide and rule. Ẹgbọ́n ohun tí mo sọ fún yín náà, ẹ wò nǹkan tí boy yẹn sọ while I was on the floor, tí ọlọ́pàá sọ fún mi pé I need to do something to make noise. Kémi náà ṣe, èmi ni mo choose solo protest o, pé I should do it while they go after Wunmi to pick her up and all the rest of other suspects. Wọn ò pé, okay, no, I will need to do something. Why tèmi ń ṣe gbogbo wàhálà yẹn? Wọn gbogbo àti mo wà lọ́nà wọn ni wọ́n fẹ́ lọ arrest fún wọn o. Ìgbà tèmi ṣẹ̀ dé ní August, tí mo lọ kọ statement tí mo sign, ni wọ́n ṣẹ̀ sọ pé gbogbo owó tó fẹ́ gbà lọ́wọ́ wọn tó ti jọ ń ṣe lẹ́yìn kọ̀rọ̀, àwọn yẹn sọ pé now we can go and arrest. Àṣé gbogbo àtẹ́mi ń ṣe yẹn, tóun tọ́ wa pé òun wà pẹ̀lú wa, àwọn tí gbogbo ti àwọn platform ẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń dáwó sí a particular place to take over the whole struggle. Ẹ understand gbogbo ìyà yẹn, gbogbo ìdààmú yẹn, gbogbo time yẹn. Bọ́ọ̀yì onílé náà ló padà bọ́ta sọ gbàtà sí wọ́n fẹ́ tú. Ó nígbà tí àwọn dé Èkó tí wọ́n gbà tó ń sọ yẹn, èmi wà lábújá, mò ń àwọn fẹ̀mí wálẹ̀. Àṣé gbogbo táwọn sọ yẹn, wọ́n ti wà lẹ́kọ̀ọ́. Ó nígbà tó ń wá rí èmi ń protest normally pé they should arrest Wunmi, Nigerian police should arrest me, there is a directive from the presidency, they must effect. Gbogbo yẹn ló ó gbọ́dọ̀ já wọn yẹn láyà because the government, the police are like, the presidency will be scared pé kí ló dé tí Yomi Fabiyi ń protest níta gbangba, tí kankan bá ṣe bọ́ yẹn, ẹ mọ̀ kó bá wa ní. And that was it. If the ripple effect yẹn lèmi fi ẹ̀mí mi lẹ̀ fún pé okay, let me take that last risk so that they can go and pick them, because àwọn tó fẹ́ pick yìí, àwọn tó ń protect gẹ́ yẹn lẹ́kọ̀ọ́ yẹn, wọ́n á mọ̀ pé wèrè ju wèrè lọ. Àṣegbó tèmi ń ṣe yẹn máa ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn yẹn, gbogbo àwọn tó wà ní squad yẹn lórí platform ẹ̀, ó ti stage wọn àtàwọn olówó gbó kò yẹ, wọ́n ti ṣàṣẹ́yìn jọ, wọ́n wá ti lọ and they were destroying my name with the police. Kémi tó padà lọ sọ́dọ̀ ọlọ́pàá pé ó yẹ jẹ́ ká lọ ṣe kinní kan, àṣé wọ́n ti gbéra lọ lẹ́yìn mi. Ẹ understand the pain yẹn. Èmi sì wà níbi tí mò ń protest níta gbangba, òun pa mí, òun yóò pa mí. Wọ́n wá ti take effect of what I am doing, wọ́n ti wá ṣàṣẹ́yìn jọ pẹ̀lú bọ́ yẹn, wọ́n ti lọ, wọ́n ti gbọ̀nà Èkó lọ, wọ́n náà fẹ́ lọ ṣiṣẹ́ tí èmi ṣe fẹ́ compel the police to do. By the time wọ́n wá lọ, wọn ò rí kankan ṣe. Wọn ò mọ̀ pé bọ́ọ̀yì arífá tán lò yẹn, bó ṣe ń ṣe pẹ̀lú wọn, Ló ń ṣe pẹ̀lú àwọn Wùmí. Òun ni tẹ̀rínú chat yẹn pé wọ́n ti ń sanwó iṣẹ́ fún tipẹ́ to disrupt for a long time. Ó pẹ̀lú nǹkan tí inú ṣe bí mi ní last time tí gbogbo yóò mọ pain mi pé ah ah, àrífà iná again. So the time tẹ́mi fi wà, tẹ́mi fi wà fún dán ọlọ́pàá, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí yí lé mi lórí yẹn pé ah, wọ́n ní ẹ̀mí ṣe gbá kan, èmi lèmi bá ṣẹ́ wọn. What are you talking about? Wọ́n á jẹ́ wọ́n ní wọ́n lọ sẹ́kọ̀ọ́, àwọn olè ń ṣiṣẹ́ fún báyìí ní ẹ̀jẹ̀ báwọn sọ pé àwọn kan pọ̀. Kí ló ṣẹlẹ̀ náà? Kí káwọn béèrè kí ló jẹ́ pé ẹ̀yin ọkọ̀ tẹ̀jọ́ ń ṣe justice, wọn ò fẹ́ ṣe pẹ̀lú ẹ, wọ́n tún wá ń bá ẹ jẹ́ fún wa, wọ́n ṣe gbá kan, àwọn ẹ̀yẹ́ dẹ̀ tí wọ́n á ń rówó, ìwọ òrówó mú wá, ìwọ dẹ̀ ló ní case, ìwọ ló kọ́ mọ wàhálà tó ṣe lọ́dọ̀ president. Mo ní, I don't understand, who are those? Pàtó wá sọ wọn pé ṣé kí wọ́n máa mí ìmọ̀ àwọn tó jẹ́ mi ìdẹ̀ lè máa bá anybody jẹ́. Mo ní maybe they have access to people tó ní àwọn tó ń help wa pẹ̀lú ọ̀rọ̀ owó, because tí wàhálà bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, tó bá ti involve bigger funding tó kọjá NGO tèmi, àwọn kan wà tá lè lọ sábà. We both have access to those people. Mo ní wọ́n dẹ̀ ti fẹnu bèmí jẹ́, wọ́n ti ní kọ́ máa support NGO, kọ́ máa ṣègbà kan ládùúgbò àti ṣe lọ tí president gbọ́ yẹn. Mo ní so maybe that's how they got fund ahead of me. Mo ní ṣe nítorí ẹ̀ lọ ṣe wá dá owó tèmi yẹn padà? Wọ́n á ní kí n má bínú. Wọ́n ṣe ní kí woman IPO Jọkẹ́ Ìgè yẹn pé kó bọ́tà. While she was going out, máa yẹn wá sọ pé kì í má bí everything, gbogbo tó yẹ káwọn ṣe lábẹ́ òfin, they will work with me now, they will ensure they will do the job. Kókó lọ gbé case file yẹn, kó make sure pé gbogbo ẹ̀ dúró bó ṣe yẹ kó wà originally. Mo dẹ̀ dọ̀bálẹ̀, mo kí woman yẹn. Ibẹ̀ ni boy àrífà yẹn ló ti dé mi ṣe frog jump. That was one of the reasons I got pissed. So these were the battles they created for me. Èmi tí mo dídí fi London sílẹ̀ tí mo ń dúbọ̀ wá. What they told the lawyer is that, where is Yomi Fabiyi? Kó wá kọ statement so that we can start, because without the complainant and petitioner tó bá kọ statement, case file yẹn ò lè pé wájú adájọ́. Kọ́ arrest gbogbo wọn yẹn, they can't charge them to court until the complainant admit to a statement, kó dẹ̀ sọ nǹkan tó ń rí. Èmi ni mo mọ 3 seconds video tí mo gbé lọ. Èmi ni mo fẹ́ complain pé commissioner of police Lagos State ó ń dáwọ́ bo 3 seconds yẹn, kò jẹ́ kárí full video. Chat tó wà bẹ́ẹ̀ kò ṣiṣẹ́ lórí ẹ̀. Mo gbé lọ sọ́dọ̀ AIG, the same thing, and I have no choice. From all indication, wọ́n ti jẹ́ kó yé mi pé wọ́n fẹ́ ṣe jàǹbá pẹ̀lú kíní yẹn ni, and the IG tó wà bẹ́ẹ̀ ló ń ṣe kíní. Mo lè fẹjọ́ lọ sùn president nìyẹn. Òun lọ ṣe give you directive pé they should go and take the case from Lagos State and harmonize and prosecute. That was the whole wàhálà tí mo ṣe, tí mo fi ẹ̀mí mi, tí mo fẹ̀mí mi lẹ̀, tí mo ṣe gbogbo wàhálà yẹn. Ẹ wá wo nǹkan tí ẹni ṣe lẹ́yìn tó ba gbogbo iṣẹ́ ọwọ́ ta ọwọ́ ààrẹ àtàwọn ọmọ ẹ̀jẹ̀ ló ń ṣe mi, and you expect me to keep quiet? Wọ́n á báyìí pé ṣé ń game tẹ́ ń play lélẹ̀. Mo tún fojú fò people. That's why people say dárí. Wọ́n wá ń sọ pé kò ń ṣòun, pé wọ́n ń lò ó ni mo ṣe ń dáríjì pé, oh, let me just overlook. Tẹ́ bá sọ pé no problem, mo ní not about money. Òun mo ṣe máa ń pèdè pé gbogbo nǹkan kọ́ lówó. They thought I was being proud. It's not money, it's a struggle. I run an NGO. I want to succeed with it, because when you give people justice and make them happy and you find the country gets better, we are part of a system. Now you were trying to use fracas, cyberbullying to stop whatever. Ó jìnnà síra wọn. And that was why I kept forgiving, like, okay, adé kọ́kọ́ jù jáde, kọ́ má bàa sọ pé yàn ní gbéraga, apologize sáwọn public. Kò ní ever sọ pé apologize sóhun. You know where I have apologized to him? Go and check. Until he says apologize to the public. Public ó wúwo lẹ́rù. Màá kọ́ báyìí pé let me sheath the sword and I will do whatever I need to do and let go. Màá dẹ̀ tún wà bí wọ́n wà. Mo ń observe lọ. Ìyí last one yìí ló break a camel's back, because mo ti ń wò pé ó ṣe ń gbà tí gẹ́ àrífà ṣe ń gbà tí kárí mọ́. Gbogbo audio yẹn mo gbọ́, I wept personally pé ọmọ èèyàn kan dẹ̀ wò sùsùn, ó dẹ̀ lọ àjọ ṣe J4M, ó dẹ̀ lọ ṣiṣẹ́ pẹ̀lú àwọn kan, ó ní gbogbo evidence kọ́lọ́pàá pàǹtí kọ́ gbé mi lọ court. Yomi yẹn máa ṣe ọjọ́ sọ gbogbo ẹ̀, wọ́n jọ ṣe wèrè wọn. Ọlọ́run bá fò yẹn dá ẹ mọ how far I went, how bọ́lá ṣe protect mi tí wọn ò kó sí páńpẹ́ ayé ní pàǹtí yẹn. Ó tún wá di ẹlẹ́ẹ̀kejì, ó di problem lẹ́yìn ìgbà yẹn. Èmi ni mo tún lọ dúró fún as guarantor. Èmi ni mo pe AIG tí mo lo connection mi tí wọn ò jẹ́ kó sùn cell níjọ́ yẹn láti jọ Friday tó ti gbé. Àwọn yẹn plan Friday lọ́lọ́ gbé. He was supposed to sleep in that cell Friday, Saturday, Sunday, Monday, and maybe wọ́n máa bá dìkún ẹrù ẹ̀, wọ́n á charge ẹ̀ sí court. Ẹ̀ mo ìmọ̀ tí mo ṣáà dúró, mo ṣe gbogbo ẹ̀. Ìwọ̀nba tó wà lọ́mì mo kólẹ̀ fún wọn fi support. Wọ́n ní kára fíríjì fọlọ́pàá, mo tún ṣe kí. That was that one.
Ẹ wo time Ọ̀gànbọ̀ ayé yáda, wọ́n jọ ṣe papọ̀ ńgbà yẹn, mi ò mọ̀. Now ẹ wá wo again Abuja, this same Láti Ògúnfẹ̀, òun náà ló tún fọ́ ọ́ra bọ́ yẹn lára ẹ ní rí kó condemn. Mo tún wá sọ fáwọn ní kì í ṣáà ní sùúrù náà. Ó tún wá ṣe tàbújá yẹn. Ìjọ tí mo travel out yìí, this same Arifa was the first person. Only one of your favorites will be arrested now. Abẹ́sí gbàgbé ni. He was already celebrating pé wọ́n ti mú ọ̀tá mi, because ó wò pé Yomi yẹn lójú ara wọn, wọ́n mọ̀ mí dáadáa, máa bẹ́ wọlé aago 10 tó sọ yẹn. Mo débẹ̀ tó tọ̀ bọ̀, lọ́ọ̀yà ló lọ. I was on my way to UK because Ọlọ́run bá mi sọ̀rọ̀ pé gbéra ń tiẹ̀ máa lọ. You have done your bit, everything is sorted, the justice is going to come. Anywhere tó bá wà sí, you can always throw your arsenal and get the justice. This same guy, ó dẹ̀ rí máàlì yìí tọ́lọ́run ní fire fún yìí, ó dẹ̀ rí pé bọ́ọ̀ yẹn ti ń pẹ̀gàn mí lẹ̀, ó ti ń yọ̀ lẹ̀ pé wọ́n máa mú ọ̀tá mi láìṣẹ̀ láìrò. Ẹ̀yin náà lẹ́ ń parọ́ pẹ́yìn lẹ́ lọ arrest Spending. Èmi náà lẹ́ ń competition, ẹ sọ pé wọ́n competition against pé kí ló tí mo ṣe lọ arrest Spending ẹ, but group yìí lẹ́ sọ pẹ́yìn lẹ́ ṣe. At the end of the day, kí ló wá ṣẹlẹ̀? Ó ṣe gbogbo yẹn, máa yóò condemn ẹ pé why you ṣebí wọ ẹni Yomi Fabiyi lọ dúró fún. Ó tún wá sínú péjì máà nìyẹn. Mo tún sọ̀rọ̀ ńgbà yẹn, gbogbo àwọn tó wà lórí péjì ò sọ pé ẹ̀ẹ́dẹ̀já bẹ̀rù Ọlọ́run. You can't continue to do this to this man. Tẹ ẹ bá mọ̀ pé ẹ wá, kí ló tẹ ẹ encourage boy yìí tó ń destroy Yomi Fabiyi, tẹ ẹ ń gbé wá sí péjì yìí? Ẹ lè ẹ níwọ̀n pé òun gangan ló ń kí lẹ́yìn. Ìtọ́ àwọn yẹn ló ń pè ní divide and rule. Àwọn tó máa jẹyàn, tó máa fẹ́yàn lẹ́sẹ̀, àwọn tó máa sọ pé àwọn ò kàwé, ṣùgbọ́n wọ́n ka ọ̀tẹ̀, wọ́n ka tẹ̀m̀bẹ̀lẹ̀kú ìwà àbàjẹ́, ìwà ibi. Wọ́n máa jó ọ̀tẹ̀ pọ̀ báyìí ni. Ẹ mọ̀ ṣé àwọn wẹ́dà burúkú yẹn tó máa jórun pàkọ́ mọ́tẹ̀yìn, iṣẹ́ burúkú tó máa ń ṣe nìyẹn. Ó yẹ yín. At the end of the day, n wá wò báyìí pé mo ní wonderful, no problem. Mo ń wò ó ìyẹn ṣe, ó ṣe wèrè tó máa ṣe ń gbà yẹn lọ, kò condemn ẹ̀. Wọ́n parọ́ ẹ̀, èèyàn kan ló kó sí lórí bọ̀bọ̀ tó ń wá sí page yẹn ni òun ló ti kó bá, no problem, until this last one. N wá wò báyìí pé chat wá jáde ní tilẹ̀ tọ́lọ́hún. Mo fi gbogbo nǹkan tí máa jẹ́ lé ayé tí mo ti jẹ́, mo fi búra. Mi ì mọ̀ pa bí chat ṣe wá, mi ì bá wọn sí díẹ̀, mi ì mọ̀ pa AI kankan. I am just here to work on any lead. Wọ́n dẹ̀ send ẹ̀ jáde ẹni mo dẹ̀ wo composition àwọn tó gbé jáde, wọ́n gbé pẹ̀lú date. Ah, mo wá ìyí tí wọ́n á pè ní mi jù pé ká ní mo tiẹ̀ gbọ́ kán sọ pé bóyá Kàrímọ́ ló sọ ń bẹ̀, àbí ẹ̀rẹ̀ kọ́kọ́ sọ pé ẹ jẹ́ ká wó Arífà. Mo gbọ́ pé lẹ́nu lady yẹn tẹ́mi yẹn, ó ní, "Don't forget to send Arifa money." Gẹ́ yẹn ló ń bankroll gbogbo nǹkan tó fi ń ṣe ìkà. Wọ́n máa stage ẹ̀ bí ìgbà tó yẹ pé platform àwọn yẹn làwọn àwọn yẹn jẹun tó lè dáwó ni. Kò yẹ yín. Òun lè ṣe wò kó báwọn lọ ṣe ń sáré assemble ara wọn tó máa ní a ní àwọn yẹn rí pé wọn kì í bọ́ta, wọ́n ti sáré dáwó yẹn. It's a lie, because the girl is always on the show. Tọ́pàdé ti dídòwó ọtí wá sọ fún báyìí, á send it through èèyàn kan, wọ́n á pè, wọ́n á yẹ bẹ́ẹ̀ pé àwọn dáwó, wọ́n á ní àti get owó yẹn o, àti bẹ̀rẹ̀ tá à ń lọ o, wọ́n á kọ sáré lọ, wọ́n á lọ máa fi block justice tá à ń ṣe. So they have to monitor what we do. Those are the platform to monitor ohun tá à ń ṣe. Àwọn yẹn dẹ̀ ní bọ́ọ̀yì àrífà ìṣiṣẹ́ fún. Ìwọ kẹ̀dẹ̀dẹ̀ tó péré ní olórí òfò, ìwọ ló ń kàn lẹ́yìn. You are encouraging him, you are patting him in the back and you are shielding him. So gbà tó orúkọ yẹn wá jáde again, I now look at it and say, "What? Jesus." Mo wá ń retí pé he will condemn it. Mo ń retí he will condemn it. He will máa lóun drag yàn ìgbà tó fẹ́ parọ́ mọ́ expander, ó mọ̀ bá yẹ parọ́ náà. Wọ́n á wò pé now he's gonna be balancing it, pé ìsìn ni máa conclude finally, because I'm at a critical stage in this justice. Mi ò bọ́ta bèrè owó lọ́wọ́ anybody pé mo fẹ́ lọ sanwó lawyer. I need lawyers to charge police to court. Kò ń ṣe Boy Scout ni mo charge sí court. The number one police officer in Nigeria ni mo charge sí court and the entire police force lórí case Mohbad. And part of it is that they must arrest Baba Mohbad. We did not only wrote petition, we are now in court seeking a mandamus that he should be arrested and investigated, and where possible he should be prosecuted. Mo wá ń ṣe wàhálà yẹn lọ, mi ì lè fẹ́ lómi wèrè ní wèrè kan láyè kó bàjẹ́. Mo wá rí i pé kò wá sọ̀rọ̀ nǹkan yẹn, ọkọ̀ yẹn báyìí àbọ̀ abáyé yẹn.
Kí ló dé? I didn't ask them not to come for me. I'm ready for them.
Ṣó ti yẹn?
Let them come for me tomorrow. I'm ready for them.
Àní pàǹtí ní gbogbo wọn yẹn hàn sí nínú nǹkan tó ń sọ jáde tó bá ṣe ẹ̀yìn tẹ̀ lọ́gbọ́n wọn ni. So at the end of the day, I now realize that he tried to Patch it up. Mo wá wò pé ok, ńgbà tó ń sọ̀rọ̀ bọ́ ìkíní, wọ́n sọ̀rọ̀ Mòńjọlá, ó ní òkó ló dájà Mòńjọlá àti Bàmátì sílẹ̀, ó rubbish wọn, ó sọ pé kò ń ṣe kan yẹn kan yẹn kọ́ máa ní sex, ẹ fẹ́ ṣe kíní kan pẹ̀lú kíní kan. Wọ́n wá sọ̀rọ̀ Làgàtà, ó di Jesus Christ, ìyẹn ṣe di Pope nìyẹn. Ó bẹ̀rẹ̀ sí pàṣẹ yẹn pé ohun tó ṣe ò bá dì ẹ èmi ó ṣe ń ṣe pé èmi ni mo lè cover ẹni tó bá hùwà bàjẹ́, èmi mo dẹ̀ lè sọ pé ẹni tó bá hùwà bàjẹ́ pé kò dáa, èmi mo dẹ̀ lè sọ pé ẹni tó bá hùwà bàjẹ́ ó dáa wú níwájú ta ni? At the end of the day, nígbà tó wá ṣe eléyìí, mo wò báyìí pé this guy is not a honest person.
Bẹ́ẹ̀ ni o.
O ò lówó lọ́wọ́, ẹ lọ wò ó dáadáa, ẹ kọ́ ọkàn tán ọgbọ́n yín ni o. I can tell you on my honour, $1, $1 ògúfe láti Kò bọ́ sí $1 ògúfe, ₦1 ẹ̀, $1 ẹ̀ ò bọ́ sínú justice yìí rí.
Ìyàwó níyàwó.
I can tell you for free, I have nothing, oh, close to 20 million owó mi ti wọnú justice for Mohbad. I can tell you all for free. So at the end of the day, look at the nonsense he did. And the moment tó ti ṣe yẹn báyìí, mo ní no, it's impossible. This is the height of it. Mo tún wá bọ́ta, mo ní I cannot stand you not to condemn that act. Ṣé ti understand? That was at the point. It was at that point. And torí pé majority will understand pé traveling is part of the justice that we're seeking. Whether anybody likes it or not, that we have the order of the presidency, the directive of the presidency, was as a result of traveling down to the UK to lay my petition through the diplomatic route. Owó lana. The first time tí mo máa padà wálé, lálá ọkọ tí mo fèsì inú ilé káfẹ́ CCTV, owó ticket mo ra. Coming back again.
Ta ló mì tí Comfy? TikTok Comfy, ta ló ṣe yẹn?
Kò yẹ yín? Coming back again, the same thing.
Wáyé tẹ ṣe máa mì tí TikTok?
Ṣé ẹ gbọ́dọ̀ mi? Eléyìí tí mo tún wálé, eléyìí tí mo wá mo ṣe pẹ̀lú mo owó ni mo ná. And then look at taking lawyers to court. Nobody came out to what? To ask pé wọ́n lè sọ pé ah, lórí platform wa o, àwọn làwọn dáwó, àwọn làwọn dáwó lawyer.
Ẹ fi Samu Jojo lẹ̀.
Gbogbo game tí mò ń play, owó tí mò ń rí through the games I play, the gift that you guys give me, I can't me tó bá yẹ kó mò ń ṣe fíìmù sí, màá ní mo ná lórí fíìmù. Mi ò kọ́lé, ká má sọ pé mò ń kọ́lé, mi ò ra mọ́tò, mi ò raṣọ. I'm just spending everything on this movement. Àìmọye owó táyọ̀ ti fi. So when you look at owó prayer, gbogbo ẹ̀, it's evident pé gbogbo àwọn tó kù tá jọ ń play game àbí tó ń ṣe kí ẹjọ́ ń bọ́ lọ́nà owó tí wọ́n sí owó ara wọn lọ́nà sí. Ẹ ti understand? So immediately I saw that, I know certainly that no, this is the
Only they are coming for me tomorrow.
Ṣé ń gbọ́rọ̀ mi? Ẹ máa gbọ́rọ̀ mi àní mi ò sí fúlẹ̀ fún gbogbo rọ́dọ̀dọ̀ táwọn yẹn ṣe.
Gbọ́, mò ń gbọ́.
Ẹ oye, that was where I got to know that, oh, this person, òun gangan ni kingpin. Ẹ má gbàgbé pé in between, ìgbà kan ló fi throw me under the bus lórí ọ̀rọ̀ presidency. I sent every evidence sí máa yìí o pẹ̀lú àwọn tó kù, wọ́n dẹ̀ ignore gbogbo ẹ̀ pẹ̀lú lẹ́tà ọlọ́pàá. Ìgbà tó tún yá, it came out, kò sí justice mọ́, come out public in jìbìtì. Nobody is coming to you to ask for support. Láti last year August, I'm not asking you for anything. Èyí tó tún wá wọ̀sì jù ni pé recently tí wọ́n ní anika protect gbogbo platform so that wọ́n ní máa arrest wọn arbitrarily, fundamental human rights, sue me yẹn and seek some damages. Orí ìta gbangba ló ti ní ẹ bá lọ get here. I went to get a lawyer, did everything. Iye báyìí, mo dẹ̀ screenshot ohun tí lawyer sọ, mo tún bá kọ́ jáde pé ó lè má rí yẹn kà, cause bàbá yẹn ò really ojú ń dùn, kò yẹ yín. So, and he has a slow slow thinking. Let me help him to compose it out. Mo tún send ẹ̀ sólùkọ́ ẹ̀. This guy came out and lied to the same public. Àwọn tó máa lie sí náà because kò lè já àwọn èèyàn gidi. Ó lé mi béèrè ₦4 million. ₦4 million to do what? Ṣé láti lè lọ ra aṣọ ni, àbí láti lè lọ fi ṣe billboard, àbí láti fi ra oúnjẹ? It has nothing to do with me, and it's still subject to you saying, ah, ẹ bá sọ fún wọn kọ́ dípò n tó sọ fún mi, wọn kọ́ sọ tẹ bá ti wá wò pé okay, àwọn platform báyìí ni o, ẹ jẹ́ ká kún báyìí lónìí, ká sọ pé ẹjọ́ sọ, ah, kọ́ bá di sẹ́yẹ báyìí, ẹ pín sórí òjò orí platform yẹn. Then you come out with your fund, send to the lawyer, and that's it. So he is a pathetic, destructive personality, and it's quite unfortunate.
I can tell you for free. Ẹ̀yẹ máa wọ iye àwọn tó máa wà lábẹ́ irú èèyàn bẹ́ẹ̀ yẹn going forward. It's only probably going to be criminals like him. Go and check their records. Àwọn lè máa rí bẹ́ẹ̀. Èèyàn gidi, iléeṣẹ́ gidi, don't identify with such a person.
Mr Yomi, tó bá tún di bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 ńsìn, ẹ tún jọ máa parí ìjà, ẹ tún jọ máa collabo pọ̀.
Ta ni kò lábò báwo?
Ó sọ kọ́kọ́
Torí nǹkan tẹ̀ ń ṣe fún wa nìyẹn, ẹ̀yin méjèèjì.
Àní mo ti sọ reason tó ṣe rí bẹ́ẹ̀ fún yín pé ẹ bí òun báyọ̀ parí irú ìjà yẹn sẹ́ẹ̀.
Ẹ̀yin méjèèjì. Ẹ ní sùúrù torí Torí nǹkan tẹ̀mí rí tẹ̀mí fi ń sọ
Ẹ ẹ wo bí.
Mo tiẹ̀ fẹ́ mo tiẹ̀ fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ Lọ́wọ́
báyìí ni pé ó ti yé yín. Mummy, ẹ ní mummy, mummy Phoenix, ẹ ní sùúrù. Nǹkan tẹ̀mí fi ń sọ ohun nǹkan báyìí ni pé
ọmọ ẹ̀ kú. Ẹ ká yọ̀ǹda tó bá níbi tí side ibi tó kan bàbá Mohbad nínú ọ̀rọ̀ Mohbad, tó bá yá náà, time will tell, a máa mọ̀. Tó yẹ Bọ̀tẹ́ bá ń wá justice fọmọ ẹ̀ tẹ́ ń bàjà.
Nǹkan tí ibi tí mò ń lọ gangan náà nìyẹn pé ṣe lè bá bàbá Mohbad ṣiṣẹ́ báyìí?
Màá sì dá yín lóhùn bẹ̀ yẹn, á lè yé yín better. Madam Phoenix, màá dá yín lóhùn bẹ̀ yẹn.
Ṣe lè bá bàbá Mohbad ṣiṣẹ́? Torí bàbá Mohbad ṣe rí public yìí, public ò lè rí justice gbà. Ẹ kàn ń ṣe rally ni.
Sọ bẹ́ẹ̀ fún yín bí bámu.
Ẹ ní sùúrù màmá.
A máa rí justice, máa gbà á.
Nǹkan ẹ ní sùúrù, ibi tá a ti máa rí justice ni pé Ọlọ́run ló lè fọmọ yìí justice, because wọ́n ti sọ J4M yìí di rádaràda. Kò sẹ́ni tá fẹ́ believe mọ́, tá fẹ́ gbàgbọ́ nínú àwọn tó ń ṣe J4M.
Ẹ mistake tí gbogbo yín ṣe ni pé ṣé ń gbọ́dọ̀ mi, actually, ṣe mọ̀ tó funny ni pé ẹ gbàgbé pé mo bá yín jókòó, mo ń ṣe báyìí lórí TikTok. I am not the professional in court. There are a team of lawyers. Wọn ò ráyè wo rubbish. Èmi kàn bá yín ṣe entertainment torí pé I'm neck deep into this stuff. And what you people don't understand is this: ẹ yọ pé à ń ṣe TikTok, mo bá yín ṣeré báyìí. When it comes to the case of justice and fighting for what is right, àwọn tó mọ̀ mọ̀ ń gbòòrò, I don't compromise. Kò ń ṣẹjọ́ owó tòwó tó tá à ń ṣe yìí o. Gbà tá a máa file tí judge fi dá wa lóhùn, tá a gbé case lọ sí Abuja, and we were able to say, okay, we were suing the IG doing that. Even pàápàá gan, ẹ padà lọ sẹ́yìn lọ sí gbogbo ibi tí mo ti gbé case lọ, apart from Lagos State, even Lagos State Command gan ṣì ń fún mi lọ́nà. Ẹ kàn ń tọ́ra yín ní nítorí pé ẹ jẹ́ ká fúnra wa inú wa òkò náà fún wọn right pressure. Èmi dẹ̀ wò pé mo ráwọn people tàjọ́ ń ṣe papọ̀ ni. Even Lagos State Command, when they said I should not protest, I protested. Gbàtọ́ ni pé mi ò lè ṣe, ẹ wo reception tó fún mi gbà tí mo kérò lọ́bẹ̀ to the state police command. Nígbà tí mo lọ sí AIG ní zone 2, ṣé wọn ò dá mi lóhùn? Wọn arrest àwọn suspect mi fún mi ni. Ní even gan pàǹtí tó ń dá case padà lọ láti kíní, wọn bá ẹnu wo láyé fi sọ fún Yomi ẹ package mi gbà tẹ́ pẹ́ sọ pé kéjì ẹ padà sí pàǹtí. Wọ́n tún lọ pàǹtí, mo tún tẹ̀lé case yẹn lọ pàǹtí. Mo ní ṣé ohun tẹ́ fẹ́ ṣe rè? I wanted to protest in pàǹtí again. Ọlọ́pàá yẹn ló sọ wípé kí n ní sùúrù, kí n má protest in pàǹtí o, kí n ṣe ìjọ o.
Lẹ́ẹ̀kan pé TikTok kan pé kẹfì ilẹ̀.
Kò tí yẹn kọ́ mọ̀ sọ. So and now that they went to start picking them, gbogbo yín ẹ̀ mọ bó ṣe ń lọ, ẹ̀ rí warrant of arrest àwọn Wùnmí, kẹ́ mọ̀ pé they are already suspect in this case. And when it comes to murder case, when politics is involved, táwọn náà bá rí one or two persons àbọ̀ ń fi owó ṣe nǹkan kan, governance is ó funny pẹ̀lú Nigerian system. Until you do the right thing ni government máa dá yín lò. Ṣe bá ti wà ń kóòtù sí, tí case yẹn bá dáhùn, tó bá lọ gbé síwájú judge, IP, IG, pé judge ti pàṣẹ báyìí, and there is an actor, people that are there in foreign organizations are now coming in that want to see what the police will do. Are you going to deny and disrespect a court order to prosecute a murder case? Don't forget the coroner inquest. The judge yẹn takú, òun náà give submission that the police should go and reinvestigate. Then that is when, at this political time, election boy, any government will tell whoever, ẹ má gborúkọ government sí mi, tó bá ti ní kẹ́ lọ ṣe, ẹ lọ ṣe. I don't want nonsense, because whether you like it or not, anything can disrupt the country. And when you realize at the end of the day, tí gbogbo àwọn tó yẹ kí wọ́n wọ́n wọ̀kúwọ̀ kọ́ pay for the crime they commit, tẹ́ ẹ̀ bá wó wọn, àṣírí tó kanlẹ̀ pátápátá àti bó ṣe obstruct ẹ̀ ò ní tú. Normally on a good day, tí ó bá ń ṣe bóyá nǹkan tó ṣẹlẹ̀, ṣé irú gbogbo àwọn eléyìí máa sọ pé mo fẹ́ máa fọ́ fún tí máa ń pursue case? Ẹ kò sọ fún mi ní ìsìn máa ṣe sá fún wọn. Ẹ kò sọ fún mi ẹni tó wà nù àwọn case tí máa sá fún. Ṣèbá àárín fín ni pé torí mo jókòó sórí TikTok lẹ́sẹ̀ wò pé I will be pursuing a case and all these ones I will be running from them. I can't run from any of them. Nothing, absolutely. We were doing, à ń ṣe ohun táwọn ṣe lọ. The case is in court. Kò sọ lórí burúkú àwọn wèrè eléyìí tó lóun kò ní kankan fi. Nobody come to them for anything. Kò ní nǹkan gidi tó ń ṣe. Irú yẹn sì ó gba abẹ́rẹ́ ó gba abẹ́rẹ́ Germany ní ó láwọn ọpọlọ.
Ẹ má bá kọfí
So you see them littering around. We are doing something serious. Everything they want to use to claim owó, owó, owó. Whether we like it or not, the case ìtàgbé làwọn lọ́yà tó lọ bẹ̀. They are there and they are working.
And not all these people that are gallivanting, àbádáwó, ànídáwó, ohun tó fi ń tọ̀yàn, tó fi ń sọ, má bẹ̀lẹ̀ ìjà, má ṣe kinní kan, wọ́n ń lò ó ní. Don't deceive me. Don't deceive the cause of justice. We are moving forward. The case is moving forward. Nígbà tá a máa ṣe billboard, a ṣe billboard mẹ́ta. Ẹ bá gbàgbé pé níjọ́sí, even on the same this guy platform, wọ́n embarrass wa lórí ọ̀rọ̀ billboard.
Báyìí.
Ṣáà ti ṣe mẹ́ta ń sìn. Ìgbìtẹnumọ́gí ògùn ni. Ẹ bá ti mọ̀ pé ẹ mọ̀ nǹkan tó ń pè ní ẹni tó mọ lọ tó lágídí tó yẹ̀sùn lẹ́nu, ẹ̀ rí yàtọ̀ when it is time. So stop deceiving yourself. You have dealt with some disgusting individuals that are wọn wá justice, selective justice lọ́wọ́ wọn ò mọ̀ pa sentiment lọ́ fi ṣe justice, fracas amabebu. That one is a criminal. Wàá jí láàárọ̀, wàá máa parọ́ mọ́yàn arabu. You are a criminal. You are not a TikToker. A blogger doesn't go around lying, causing people, faking. Don't, that's not a TikTok. It's just a mental case. Ẹni tó ti lárùn ọpọlọ àbí tó jẹ́ criminal tó kàn access the phone. Stop arrogating them as bloggers. Bloggers, they will wọ́n máa comport nǹkan papọ̀. Wọ́n narrow down opinion of thought wọn, and then they what? They use it to change the society. Àwọn pàǹtí kan, àwọn bọ́ta màá bẹ́ẹ̀ bú, màá ṣe pé ẹ á máa fà bí gbìn. Ẹ̀rọ bóyá oko ti yá mọ́ ọ lọ́fun, àwọn kó dọ̀tí. Ẹ wá pẹ̀lú àwọn yẹn, máa pè wọ́n blogger, ẹ máa lẹ́ ń bẹ̀rù àwọn pàǹtí yẹn. Who are those people that you think you listen to them? I'm ready to face anything. Ọ̀hún bá bẹ́ẹ̀ kọ́ sọ gbogbo ẹ̀ eléyìí, ọ̀hún lè rí stop. Ẹ̀yin tẹ́ ń fún ọ l'audience ni ẹ ti jẹ́ kó infect brain ní ẹlòmíì tó yẹ pé witchcraft, ìdọ̀tí ní gbogbo wọn. Kò séèyàn gidi tó bí wọn. Èmi ti commit crime, ó ti pọ̀ ọkọ ẹ̀, ó ti sá lọ. Ọtún ti ní abẹ́rẹ́ ṣé àwọn abẹ́rẹ́ tó ń fún wọn lóyìnbó, abẹ́rẹ́ wèrè. Wọ́n máa àtọ̀kan lọ́ ti ń kì bọ́ wọn lára. Irú kan fíyàn àtọ̀kan lọ́ ti ń kòbó. Wọn ń súnmọ́ wèrè.
Ayọ̀mí, ẹ má lọ síbẹ̀ yẹn. Ẹ̀sẹ̀ máa máa ọkùnrin ní yín.
Mo ti gbọ́.
Àwọn nǹkan kan máa ń wà tí wọ́n máa ń fojú fò.
Mo ti gbọ́. Ọkùnrin ní nígbà tí wọ́n sọ sí oní kò lè sí justice mọ́.
Ẹ mójú kò ń bẹ̀ yẹn.
Obìnrin ìwọ tó ń sọ̀rọ̀, ẹ ń fẹnu bà nǹkan jẹ́. Ẹ máa wọ ẹ, ọdẹ ló pè mí torí mo ń bá yín ṣe fíìmù. Ó dà mí ṣe fíìmù mọ́. Oníṣẹ́ iṣẹ́ èṣù ni gbogbo yín kàn ṣe. Ẹ ń fẹnu bà nǹkan tó dá jẹ́. Mohbad wà mẹ́ẹ̀, kò tí ì di justice. Ẹ ń fẹnu sọ pé kò ní sí justice mọ́.
Ìgbà tá a rí ìgbà tó jẹ́ pé rádaràda ní kálukú wá ń ṣe báyìí.
Ọ ṣé wà ló kí lẹ̀ ń ṣe? Ẹjọ́ náà, ẹjọ́ náà rò lọ platform àjókòó ti rú kọfí. Báwo lè fẹ́ ní justice wà lọ́jọ́kòó sábẹ́ kọfí, àjókòó sábẹ́ láti.
Ẹ̀yin náà, ẹjọ́ lẹ́yìn náà ń rò náà báyìí, àbí kí lẹ̀ ń rò fún wa sí?
Èmi ò rojọ́ mi ṣe Action wà mẹ́. Ìwọ ló bá mi gbé case lọ kóòtù ni.
Ẹ má búyàn. Ẹjọ́, ẹjọ́.
Kí ni ìwọ ṣe?
Ẹjọ́, à ń Ẹjọ́ òyìn ò ní kó dìjà.
Ẹ bèrè pé kí lè lè ṣe. Wo ṣọkùnrin.
A máa búra ń bí ẹjọ́, mi ò fẹ́ yẹn.
Ó bá gbé wá, máa dá padà fún. Nígbà tó yẹ kó gbẹ́nu mi lọ sí falágbàfọ̀. I don't need to know you.
Kí ló tún ṣẹlẹ̀? Ẹ má bínú o, kí ló ṣẹlẹ̀? Ẹ mọ̀ mo ní call.
Àwọn àmì kò sí kankan.
Ẹjọ́, ẹ má jẹ́ ká búra ní comment section kan fi ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́.
Ẹ fi yẹn kan fi yẹn, àárẹ̀ wà lára yẹn, fi yẹn lẹ̀.
Kálukú lọ́tọ̀ọ̀tọ̀, kẹ́kọ̀ọ́ kálukú ṣe nǹkan tiẹ̀. Ẹni bá ń jalè, ẹni bá ń ṣaburú, at the end of the day, Mohbad máa fojú ẹ̀ gbolẹ̀, a máa padà fojú wa rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ. Kò nídìí kó já wa là ń bára wa jà. Àwọn tó bá ń ṣaburú nínú ìrìn àjò yìí, ọ̀run máa fojú wọn gbolẹ̀. Ẹ lọ kọ́ sílẹ̀, ẹ lọ kọ́ sílẹ̀.
Hello.
Mohbad gan ò sinmi torí inú ẹ̀ ò dùn bọ́n ṣe pa.
Hello, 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 hello.
Kò lè fẹ́ni tó bá ń ṣaburú nínú ìrìn àjò, kò lè fún ní peace.
Ń bọ́ lọ sí fẹ́ rí.
Mama, mama, mama.
Peace of mind, ẹ gbà bẹ́ẹ̀. Ká máa ṣe ètò Ọlọ́run bọ̀ káwa fúnra wa máa bára wa jà yẹn, ó sad.
Hello. Hello.
Òun ni mo ṣe ń sọ yìí pé
Then ẹ sọ ọkọ madam Phoenix, ẹ ń sọ̀rọ̀ nípa bàbá Mohbad àbí kankan?
parí ìjà. Ẹ.
Bọ́ ẹ jẹ́ ń gbọ́ yín dáadáa sí because wọ́n jẹ́ kí n gbọ́ yín lẹ́ẹ̀kan yẹn.
Oh, ok, mo ń sọ, mo ní ẹjọ́ tó rọ́ lọ́ọ̀, bá ń fi bàbá Mohbad sílẹ̀. Ṣe mọ̀ pé òun lọmọ ẹ̀kú mímọ́ nǹkan tẹ́jọ́ ní o.
Ẹ nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn pé mama Phoenix lò ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni, ẹ yẹ kí n já yín.
But at the same time, ta ló sọ̀rọ̀?
Ẹ ló ṣe gbọ́ mi. Hello.
Ta ló ń sọ̀rọ̀? Jákó jábó jábó jákóbóbó àbí kílẹ̀?
Ẹ Jacobobo, Jacobobo, Jacobobo ló sọ̀rọ̀.
Ẹ́.
Jacobobo òun ló sọ̀rọ̀.
Ṣé fẹ́ kí n ṣàlàyé fún yín ní aspect yẹn àbí?
Ṣé kí n já yín? Mr. Yomi, ẹni sùúrù, ẹni sùúrù. Mama Phoenix o, ṣé ẹ gbọ́ màmá?
Mo ń gbọ́ ẹni jacobobo àbí kílẹ̀ pé.
Ẹ kò ní bàjẹ́ fún yín, ẹ jẹ́ kí n já yín, ẹ jẹ́ kí n já yín. Ṣé rí Mr.
Kí ló ṣe?
Yomi bọ́yẹ wà yìí, ṣé ń get me?
Ẹ́.
Wọ́n gbìyànjú bẹ́ẹ̀, olórí burúkú ni wọ́n, bàbá wèrè náà, ó lé ńlá ni.
Ẹ ṣé jàre.
Má jà, ah ah ooo ah.
No, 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 mi ò fẹ́ tó máa dá wàhálà lẹ́ ń bí.
Lẹ ní sùúrù, irú ẹni tó sọ̀rọ̀ yẹn, ẹ wo bí mo sọ fún yín lẹ́ẹ̀kan yẹn pé àwọn tó jálu ọjà, ẹ wo orúkọ tó ń jẹ́, ẹ wo bóyá sọ̀rọ̀, ẹ mọ̀ pé òun nìkan ló ṣoríire family wọn. Ẹ ní sùúrù, ṣé ń gbọ́dọ̀ mi? Ẹ kémi tiẹ̀.
Àgàtà nìyẹn.
Madam, ẹ fìyẹn lẹ̀, mo ti ọ̀rọ̀ ń bọ̀ wá lórí yẹn later. Kò sí tí ò ní gba change àfi tí màá ráyè. Now let's go to the fundamental of ntẹ̀sọ. Number one, there is no way personally I would have problem with Baba Mohbad, with Wunmi, with Iya Mohbad, with Adura, with any Damola, with Zomo. I can tell you for free, tó bá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, tó bá gbóúnjẹ lẹ̀, we eat together. I am not that kind of justice seeker. That's what people don't know. Number two, whether anybody likes it or not, this is the way the society should run. They thought that by the family betraying the boy, the colleagues betraying the boy, the immediate team betraying the boy, there will never be anybody that will stand as complainant and fight for him before the police and the government, and he will never get justice. And that is not what we started with as public. Wọ́n ti rò pé ńgbà táwọn bá ti kẹ̀yìn àwọn public lè máa béèrè justice, táwọn bá débi tó ti need àwọn as the family tó yẹ kó jẹ́ primary complainant, àwọn máa sọ ohun táwọn fẹ́ fún ọlọ́pàá. We are not going further. And now when I noticed that one, the justice that we came for is not for any other person than Mohbad. We want a society whereby even kéèyàn jẹ́ ẹni tí ò ní ìyá, tí ò ní bàbá, kó jẹ́ visitor to Nigeria, tán bá pa bó ṣe pa Mohbad yẹn, the only way the country can be useful to you, to your children, my children and every other person's child is that the system should be able to stand and fight for that person, even as visitors and travel káàkiri. Tán bá pa ọ̀tá wa nípa ìpa ìfọ́náfọ́ṣù, they don't need my parents' consent.
The princess ó ti ní moderator tó bá Tó dayọ̀ dànù.
Ṣé ẹ gbọ́dọ̀ mi? So at the end of the day, are you with me? Are you with me, madam? Now, when we go through the entire case, àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Lagos State Police Command compromised to actually put the right pedestal, the right path to this case. Kọ́ lè rí ìmọ́lẹ̀ tó tóòtọ́. Ẹni tó yẹ kọ́kọ́ mú ni pé, bàbá, if what you told us,
Ẹ má block èèyàn, ẹ má mute wọn tó bá ti
Ṣé ẹ gbọ́dọ̀ mi? If what you told us was that this boy died in this circumstantial and very controversial situation, circumstances, ẹ dé, ẹ bá ẹ̀jẹ̀, duvet ti soak fẹ́ jẹ, ẹ dénúlé, wọ́n ní nọ́ọ̀sì ló gún ọmọ yẹn lábẹ́rẹ́. Kí ló kan nọ́ọ̀sì àti abẹ́rẹ́? Kí mo ní ẹ̀jẹ̀ ti wá? And whatever the case may be, nọ́ọ̀sì tó gún ọmọ yìí, ẹ̀ dé bá. You were told on your way pé ọmọ yìí sick, wọ́n rush ẹ̀ lọ hospital. Kẹ́ tó dé padà, ẹ ti bánu lé, wọ́n ti embalm ẹ̀, wọ́n ní nọ́ọ̀sì tó gún ti lọ lé. Irú ilé wo ló lọ? Now you failed to quickly report such. Ṣé àwọn tó bá yẹ pé that's ẹmọ èèyàn tó ti pàdánù bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó máa kú, tó dẹ̀ máa lọ sáré síbẹ̀ torí pé àwọn tó pa gangan, ikú lé lẹ́nìtàn yẹn kú. There are so many injustice tó ń kó bá ìtẹ̀síwájú Nàìjíríà. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ wà nísàlẹ̀ nínú cash, ó wà nínú omi àti gbogbo tá a mú. At the end of the day, he continued to deceive the public. He did not report to police, and under 12 hours, there was already provision and attempt to bury the boy. No problem. If there is a genuine reason you did that, it's going to be acceptable. The police or the courts will understand. But under normal circumstances, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. That person that ordered the burial without police permission is a suspect naturally. So if the justice system is evading that, ẹ mọ wàhálà tí public ṣe, tí ìjọba ṣe, wọ́n ṣe lọ wú òkú Mohbad yẹn. So if ẹni tó sin òkú yẹn tó bá sọ fún ọlọ́pàá, tó dúró pé ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ yín o, give us permission to go and bury in this situation, ṣe àwọn pé gbogbo nǹkan tí àṣẹwà ń gbọ́ tó jẹyọ tó fi wà láti kọ́ lọ fi wú òkú yẹn, ẹni yẹn ò ní jẹ̀bi, kò ní fall foul. So everything that made the police and all of us to came out to protest, gbogbo nǹkan yẹn délẹ̀ ni bàbá yìí rí ló mọ̀, ó dẹ̀ lọ bury. When the police were not going to be informed, They're not like, why would you go and bury? And they are forced to go through the normal protocol and procedure on behalf of the public, which is the right thing to do. Let's go and re-exhume to investigate the cause of death. Ṣé cause of death yẹn, ṣé láàrin 12 hours bàbá Mohbad ti mọ̀ kó tó lọ sí ni? That's number one. Ẹ wá gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́. Nígbà tó wá sí òkú Mohbad, ọmọ bàbá Mohbad fún rẹ̀, Blessing, ó ń ju fetish substance sí orí casket Mohbad. Wùnmí ó ju aṣọ funfun àti àwọn oògùn àkàtà bàbá yìí ni. What happened? Why? Up till today, bàbá yóò bá gẹ̀yẹ́ jà pé kí ló dé tó ń ju oògùn sójú olórí ọmọ òun, kí ló tó ju aṣọ funfun sórí ọmọ orí ọmọ òun. Even ìyá tó bí Mohbad, ó gbèsè yín ọmọ gẹ̀yẹ́ ni. There is something fishy. Ìkẹta bẹ̀, every attempt to see credible digital evidence to get justice for Mohbad, when we thought this baba was with us, gbogbo sign tèmi rí tó fi ń block gbogbo nǹkan wá, ọwọ́ bàbá yìí, ọwọ́ bàbá yìí ni.
Ṣẹ́yìn ò wo bíi pé bí àwọn tó wà lára wọn.
Good evening, everyone.
Do you understand?
Ẹ kúrò lẹ o, Prince, ẹ kúrò lẹ sá o.
Tó ti yẹ yín kọ́ mò ń sọ, tá bá fẹ́ kí mute, ẹ sọ fún mi o, cause ó dákẹ́ máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mi.
Yomi, ìkà ni ẹ́.
Tó ti yẹ yín.
No, no, comfy, no.
Yomi, ìkà ni ẹ́.
No.
Yomi, ìkà ni ẹ́.
Mi ò fẹ́ nǹkan tó máa dìjà. Kò ń ṣe ọ̀rọ̀ ìjà la fẹ́ ṣe, à ń sọ̀rọ̀ níbí ni. Ẹ understand?
2 minutes. You have been talking.
Ẹ ẹ bá gbọ́ ẹ mọ́ mi Phoenix.
Yomi, you don't want people to talk.
But Yomi, bàbá yẹn sọ pé ìgbà tóun gbọ́ ọmọ yẹn dé mọ́ṣúárì, ọ̀gbá lọ́wọ́ òun.
You need to listen to other people. You have been talking for over 1.5 hours. I don't know mi mo bẹ́ẹ̀ ni ò ṣe ń ro ẹ́. Allow other people to talk.
Alàgbà, alàgbà, Ẹ dàbí nǹkan tí ò da yìí. Ìgbà wo lẹ sọ pé sọ̀rọ̀ tí mi sọ ní kẹ́ sọ̀rọ̀?
No problem. No problem. Ṣé wọ́n pé kò mi ò bu ẹ́ sìn?
Ẹ náà sọ̀rọ̀ fún one hour.
Dúró. Oh my God.
Tẹ dàbí àṣírí.
Ẹ má worry. Ṣé rí, ẹ má yẹ ká fi ṣèjà. Ṣé a lè bára wa sọ̀rọ̀ ni? A lè bára wa sọ̀rọ̀ náà láì ṣèjà.
I'm making my submission. You ask me, àbí ìgbà wo lẹ ṣe sọ̀rọ̀ sí tí mò ń give submission mi?
Kò dáa náà. Tẹ bá gòkè, tẹ bá wá, ẹ jẹ́ ká béèrè question lọ́wọ́ ara wa. Yìí omi ní pé ká máa sọ pé lórí burúkú lèèyàn kan. Tẹ bá sọ pé lórí burúkú lèèyàn kan, definitely
Bọ́ba
Èyí tó dàbí pàǹtí yẹn.
àwa di wọ́wọ́.
Ah, ṣé èyí tó máa ló ń bú mi káàkiri kọ́ yẹn?
Ẹ má worry.
Ẹ ti mọ̀ pé àwọn nìkan ló ìyẹn òun nìkan ló ṣe eré family wọn.
Ẹ má worry, ẹ má worry, ẹ fi wọ́n lẹ̀. But the thing
Because these people are big nonsense tó ń ṣe káàkiri yẹn. Wọn náà prince prince àbí slave slave, àwọn ẹrúkẹrú.
Ẹ má worry, Mr. Yomi, ẹ mọ eléyìí tèmi tiẹ̀ ń sọ.
Ó dàbí kan fíyẹn ti ń fẹ́ òbò fún.
Tó wà lára bàbá Mohbad tí wọn ò fẹ́ kó rí justice ló ń tọ bàbá yẹn jẹ́ mọ̀ pé as at that time, bàbá yẹn
No, my dear sister, my dear sister, àlàyé tí mo ṣe fún yín lọ yẹn are germane things tó wà ń bẹ̀. Èmi kọ́ ni mo indict bàbá yìí ní coroner inquest. Àbòsí ní àwọn èèyàn sì ń ṣe. Lọ́ọ̀yà bàbá yìí tó jẹ́ senior advocate, òun ló reel out even the judgment.
Bàbá yẹn ṣé lọ́ọ̀yà Lọ́ọ̀yà yẹn ò mà gbádùn yẹn ni kẹ́ bá máa sọ.
And ẹ hold on ma. Ẹ ní sùúrù wí.
Lọ́ọ̀yà Kí lorúkọ lọ́ọ̀yà yẹn?
Ṣé ẹ gbọ́dọ̀ mi? Ẹ máa gbọ́ mà. Ẹ máa gbọ́, ṣe ń gbọ́ mi? What you don't understand is this: bàbá ló engage service senior advocate. If you now think a senior advocate ò gbádùn nítorí pé ó rí ẹ kó ohun tí a whole coroner judge.
Ẹ mọ̀ pé Ṣe náà gbé ẹni tẹ́ ń pè ní senior advocate yìí, ṣe náà gbé wá fún bàbá.
Madam, ṣé judge tó ṣe judgement náà, ẹ hold on, ṣé judge tó ṣe judgement náà, ṣé judge náà ò gbádùn?
Àwọn judge yẹn wà bias.
Ẹ ti mọ̀ pé situation ló ta wà náà.
Now, ẹ ní sùúrù. That being said, whether you like it or not, ibi tẹ́mi ń tẹ̀ ń drive out ni pé gbogbo nǹkan tí yóò bá ṣe, tí bàbá yóò bá ṣe, if he has done everything, ẹ ká tẹ̀gbà kó tiẹ̀ ṣe mistake against the law, does that mean if they now want to balance the investigation, they should keep removing him? Because if they keep turning him to witness and not a suspect, he won't be able to what? Allow the right prosecution to come through fáwọn tó pa Mohbad gangan. Tẹ bá ti wo gbogbo wa tí gbogbo àwọn tó wà nílé yẹn ń wù, èyí tàdúrà ń wù ní o, èyí tí dàrúṣà ń wù ní o, ẹ ti mọ̀ pé gbogbo rọ́tọ́ kọ́ pa fún apá wàrà àta kan ni major person tó wá pa yẹn. Ẹ ti mọ̀ pé àwọn eléyìí náwó nú ẹ̀, because even the doctor's report, àwọ̀ àwọn tó wà nílé.
Mr. Yomi, ṣó possible ní kó pọmọ wọn?
Ẹ̀yà mi, ìlú òyìnbó lẹ́wà, ṣé ẹ ti rí òbí tó pọ̀ wọn ẹ̀rí ni?
Ẹ àwọn tó ń ṣe níbí ìbáṣọ òun kò nídìí tó fi ṣe.
Ẹ ìdíwọ́ lọ́ fi ń ṣe Nàìjíríà? Ẹ̀yin ò gbọ́dọ̀ ọ̀nà ẹ̀yìn ò ń ṣe yẹn Nàìjíríà.
Mo ń sọ reason tí ò fẹ́ yẹ kẹ́ ẹ fi Nàìjíríà wo bíbá yìí.
Àní ṣíbo níbo náà ti ń kẹ́dì alẹ́, madam? Báwo lẹ ń sọ̀rọ̀ báyìí? Bí lóyìnbó lẹ́wà?
Kì í kẹ́dìí alẹ́ ní.
Ok, ṣé bàbá yẹn máa wá wo ṣùṣù á pa ọmọ ẹ̀?
Purpose náà wọ́n ń ṣe fún
Kò possible now.
Madam, ṣé kí n béèrè question kan lọ́wọ́ yín?
fẹ́ fi gbà ní Nàìjíríà. Kíyèsí yín sí nìyẹn.
Madam Phoenix.
Yeah, mo ń gbọ́rọ̀ yín.
Now we are all ọmọ Yorùbá ní gbogbo wa. We are all custodian of culture. Ọlọ́run ní jẹ́ kí n fi ọwọ́ tèmi kí n fi júwe sàárè ọmọ mi.
Àmì Ọlọ́run.
Kò ní ṣẹlẹ̀ sí yín, kò ní ṣẹlẹ̀ sí èèyàn gidi tó bá ń gbọ́ mi. Now ask yourself, ṣó make any sense ibi tó ti wú òkú Mohbad jáde, bàbá Mohbad ń lọ sórí ibẹ̀, ó lóun ṣe service, ó dẹ̀ ń pààrọ̀ aṣọ? Can you do it? How many members of your family can do that? Alàgbà tó ń sọ̀rọ̀ yìí, ẹ bá mi sọ àwọn ọkùnrin tó wà ní family yìí tó lè ṣerú ẹ̀.
Ti sọ yẹn, gbogbo yẹn dẹ̀ ló ti blame ẹ̀ fún yẹn. Ó lè má mọ̀ nǹkan tóun ṣe ò dá ńgbà yẹn.
Mo ń béèrè, ẹ bá mi dáhùn ni. Can you do it?
Èmi gan sọ fún wọn pé òun ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
No.
Bọ̀ yẹn ti lọ nìyẹn.
Ẹ ní sùúrù, ẹ máa gbọ́ mi. Ẹ ṣe àwọn púpọ̀ ṣe immediately tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ pé eléyìí ṣe pé bóyá he is in shock again. He premeditatedly went to that place. He arranged, he called people pé ẹ wá pàdé mi lórí ilẹ̀ yẹn. Wọ́n wá jókòó síbẹ̀, wọ́n tẹ tent, wọ́n wá ṣe service.
Ẹ kò ní bòmí tó máa lò ní.
Don't forget that particular place was meant to be used for a church.
Ẹ.
So now, if you now say one ṣe bẹ́ẹ̀ yẹn, I'm not saying he doesn't have right to do it, have right to do it. I am telling you why they should investigate him. N tó fà á tí Wunmi raised series of allegations. No attempt, nothing was done to it. So when we come about, we standing for the truth. Kò sí ojúṣàájú. Come search everybody. Come question everybody. Come dash ṣata wọn fàṣàrọ.
Ìyá Mohbad gan
Tí bàbá bá ní any locus standi, there is a part of the law tó máa ń fúnyàn ní àǹfààní pé tó bá jẹ́ pé ó commit a crime but ó ní choice, you just have to commit this crime, but it can be pardoned or wọ́n lè fún ẹ ní little stuff, but nítorí wọ́n involve ẹ sínú case yẹn, ó máa help tọ̀mọ́lẹ̀ sáwọn tó commit a real crime gangan.
Yeah, ìyá Mohbad sọ bẹ́ẹ̀ pé.
And that is what we are fighting for as a human rights organization, not the unnecessary sentiment. Ọmọ yẹn dẹ̀ tún bú bàbá yẹn, ó ní bàbá yìí, ó ní ẹ̀yin tẹ́ ẹ̀ lè jẹ̀yà fọmọ yín, ẹ̀ lè gbàwẹ̀ fọmọ yín, ẹ̀ fẹ́ ṣe kankan fọmọ yín àwọn so it shows that àwa tá à ń fara jẹ̀yà fún Mohbad ṣáwa gbọ́ ni.
Ìjà ló dé, ìjà ló dé lọmọ yẹn fi ń sọ bẹ́ẹ̀. Ọlápẹ́ Single time ni.
Ah, ọmọ.
Mr Yomi, ẹ má mú Yorùbá jọ ní gbogbo wa. Ìyẹn kò sọ̀rọ̀ nù yẹn pé nǹkan tọmọ yẹn ń sọ fún bàbá yẹn ṣọmọ tiẹ̀ lè sọ fún ẹ.
My dear brother, Nítorí pé ọlọ́pàá Nàìjíríà, ọlọ́pàá Lagos State, wọ́n mess up ni.
Brother mi, ní sùúrù. Brother mi, ẹ ká jẹ́ ká jọ gbọ́ra wa yé.
Normally on a good day, are you with me? Ohun tó bá ti lè mú wọn tẹ sọ pé àdúrà nítorí ó kọ̀ wá nulẹ̀ lásán, it should be placed on arrest.
Mo ń gbọ́.
Ẹ wá ní bàbá torí gbogbo nǹkan ẹ̀rí, everything tó lọ bury ẹni, it should not be touched, but àdúrà tó wà nulẹ̀.
Ṣé bàbá wà nílé ńgbà tọmọ yẹn kú?
Ṣé torí pé èèyàn ti wà nílé tí mi kò ti lọ́wọ́ nu kúyàn ni?
Ẹ̀ṣẹ́ ní tó wà sínú ilé ló wá pa á.
Anybody tó bá ti play a role láti, is either you have a role in the death or you are likely to be a clear, clear witness or you play a part or you obstructed.
Ṣé bàbá ọmọ ṣe Yomi, ṣé wọ́n lè gbà pé kó lọ pọ̀ ọmọ ẹ̀ ni? Kò make sense náà. Nǹkan náà sọ yóò make sense náà. Ṣé bàbá máa wo pé kóun lọ pọ̀ ọmọ tóun bí ni?
Ó dàbí pé ẹ̀ tí you understand, you are not getting it. You are not, you are playing to the gallery in the sense that you are making it look like ngbà tí n tó ṣẹlẹ̀ yẹn, there is nothing like bàbá. Ó dẹ̀ má bínú, wọ́n ní wọ́n bẹ bàbá yìí, wọ́n ṣe gbá, wọ́n ti ní wọ́n ti Wùmí ti bẹ́ẹ̀, wọ́n ṣe gbá kan. The question is, beg you for what? And then why did you come out to lie again? If he had done all that and he come out clean pé nǹkan báyìí ni mo ṣe, wọ́n bẹ̀ mí, wọ́n dẹ́kun kò mọ́ mi ni o, wọ́n láwọn báyìí ló pọ̀ mọ́ mi. Now the question tẹ máa béèrè lọ́wọ́ ara yín, ibi tí bàbá yẹn sọ pé àlè ló wọlé wá pa Mohbad tó lu àwọn ọlọ́mọ pa, have you asked him at one point, did you know that? Sórí TikTok yìí, péjì kan fi ni bàbá máa ti sọ àlè tó pọ̀ mọ́ ẹ̀. Ọ̀dọ̀ ọlọ́pàá kọ́ ló yẹ kó ti sọ ni. So why didn't the police place him under arrest that you knew àlè ló pọ̀ mọ́ ẹ̀ and you were going about?
Ọ̀ṣẹ́ gbàgbé ìgbà táwọn ọlọ́pàá sọ fún bàbá yìí pé kí bàbá lọ sin ọmọ ẹ̀, pé mistake ló wáyé.
Madam, ṣe gbọ́n tí mo sọ ń sìn ṣá?
Part yẹn.
Ṣé ń gbọ́ nǹkan tí mo sọ?
Mò ń gbọ́rọ̀ yín dáadáa, etí mi ò di.
Bàbá yìí ní àlè ló pa ọmọ òun. Ó ní àlè wọlé, wọ́n lù mí lọ́mọ pa, wọ́n lù ú níṣojú ìyàwó. The question now is this: at what point did you, the father, mọ̀ pé àlè ló wọlé wá lu ọmọ ẹ̀ pa? That means they came to attack him.
Wà bẹ́ẹ̀ lára àwọn ọmọ ẹ̀ tí mò ń pa nǹkan tó ṣẹlẹ̀ náà.
Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ? Ah, Jesus of Nazareth.
Ok, Ok, tó bá dé kóòtù tó ní kó produce àlè tó rí ńkọ́?
The question is, he testified pé àlè ló lu ọmọ òun pa.
Ó sọ, gbogbo wa la gbọ́, gbogbo wa la gbọ́ tó ṣe interview yẹn tó ní àlè ló pọ̀ ọmọ òun. Ó dẹ̀ di táwọn bá tó ṣe kinní lòun tó máa sọ àlè. Gbogbo wa la gbọ́ yẹn, kò ń ṣe pé tí gbogbo wa dì bọ̀. Nǹkan tá à ń fà ni pé nǹkan tó ṣẹlẹ̀, Ọlọ́run má jẹ́ àrí.
So they should sit. Oh, ọmọ.
Ó ti ṣẹlẹ̀.
Ó close sí Ó ní tó bá sọ tó bá ṣe DNA, wọ́n á sọ ẹni tó pọ̀.
Àtúnṣe. Ẹ̀yin Mr. Mi Mr. Yomi, ẹ fi bàbá lẹ̀. Ẹ̀yin náà ti ní NGO. NGO yẹn ẹ jẹ́ kó jáde lẹ̀, ẹ bá wa kó àwọn tó wà nílé. Tẹ́yìn bá kó àwọn tó wà nílé, tó bá jẹ́ lè kó bàbá náà, ẹ fẹ́ NGO ń gbé bàbá, gbogbo àwọn tó wà nílé Ẹ àti rí kankan tẹ gbé látọdún yìí náà.
Òun lèmi ṣe ẹbí tí ń ṣe lọ. Oh, okay.
Ẹ̀yin náà tí gbé kankan náà.
Then Dàmọ́lá ńkọ́?
Ṣọ́ọ̀tì mọ́lé ni ẹni tó ń lọ tó jáde bíi kinní.
Yẹ wọ́n gbé wọ́n gbé Lálẹ́ wọ́n gbé Dàmọ́lá.
Dàmọ́lá lọ́bọ̀. Do you know how many days he spent in Abuja? Are you kidding me?
How many days? Ó lóṣù kan ni.
So oṣù kan ni kó lò.
Tó ní ìdájí lójú
You don't have right more than 48 hours. Tó bá ti rẹ̀ àti gbé ẹ lọ court, wọ́n máa fún ẹ bail.
Ẹ ṣóun ló pa ni? Ṣóun ló pa ni? Àwọn tó wà nílé yẹn, gbé gbogbo wọn, ẹ fi bàbá lẹ̀.
Mọ̀mí Phoenix, Ọlọ́run aṣọ ìpẹ́ láwọn ẹ obi. Ó ní ṣó lóṣù kan. So tó bá lóṣù kan, tó bá wálé, ó ti gba judgement nìyẹn. Kí ni difference oṣù kan àti tó bá lọ ọ̀sẹ̀ 2 tó fún bail? Okay, tó bá arrest àwọn tó kù, they will pack all of them to court.
Ẹ̀yin ti béèrè pé wọ́n gbé, èmi fúnra mi ń rí nígbà tó ń gbé.
Tẹ́ ẹ̀ bá tiẹ̀ rí ẹni tó lọ how many, almost 2 weeks plus níbẹ̀, he was granted bail.
Mo rí.
Spending ìgbà ìmọ̀ ọjọ́ tí spending lò, and àwọn mẹ́jọ lọ́ọ̀yà òun fúnra ẹ̀ bọ́ síta sọ fún gbogbo yín pé àwọn mẹ́jọ lọ́sì wá. Òfin sọ pé tẹ́ ẹ̀ bá ti ready àti lọ sí court, anybody tẹ́ bá arrest lóní any case, ẹ ní right láti dùn more than 48 hours, àbí tẹ́ bá lọ gba extension lé ẹjọ́. Tẹ́ bá dẹ̀ ti gbà á first one, tẹ́ ẹ̀ bá ti ready, ẹ fún ẹni yẹn ní stringent bail condition kó máa ṣe bó ṣe ń wù lọ́nà tẹ́ máa fi rí àwọn tó kù kó.
Ẹ̀yin bá wa gba extension yẹn náà, extension ló yẹ kẹ́ bá wa gbà, kẹ́ lock ibẹ̀ yẹn pa, kọ́ má lè bail ẹ̀, káwọn máa kọ́ máa pọ̀ case yẹn lọ.
Ok, ah, advice yín da, mo ti gbọ́. Ṣé kò ju yẹn lọ sà? Tẹ́ bá lè kọ sí paper, ẹ kọ sí paper kẹfì ránṣẹ́. We work on them.
Kọ́ sí pépà bíbá yìí náà láti jọ ń sọ̀nà, ọmọ Yorùbá jọ ní gbogbo wa náà.
Ẹ a ti gbọ́. Tẹ́ bá ní any other suggestion, ẹ sì ti sọ ká gba owó ẹ papọ̀. But the most important thing is that the law must take its course.
Number two, àní ẹ̀yin náà dẹ̀ ní 3 seconds camera nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ẹ tẹ́ǹdẹ̀ fáwọn ọlọ́pàá báwọn tó máa rí ẹ dẹ̀ tún ní ẹ lọ sínú labour.
Mo ti tender ẹ̀.
Èbó ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá.
Ilé labour.
A ti tender ẹ̀.
Ilé labour.
Ìyẹn ti wà lọ́dọ̀ ọlọ́pàá ti pẹ́ náà.
Neighbor yẹn, nǹkan tó rí ní ilé neighbor yẹn, kámẹ́rà tẹ̀rí yẹn, ẹ provide fáwọn ọlọ́pàá. Bóyá Monday ni Mohbad ti kú, kọ́ wọ àwọn tó wà ń bẹ̀, kọ́ wo bó ṣe gbé jáde, bó ṣe gbé padà.
Gbogbo ẹ̀ náà gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà lọ ṣe.
Ìyẹn ló máa better.
Gbogbo ẹ̀ náà ṣe.
Gbogbo eléyìí pé à ń dí àgàrà wa yẹn, à nídìí ẹ̀. Nǹkan tó pa Mohbad la fẹ́.
Èmi kọ́, èmi ò lẹ́yìn ẹ bá drag mi, ó kàn ṣe exercise ni. Mi ò ráyè, mi sì sọ tèmi. I'm free to speak anywhere. Gbogbo ìta ń ṣe máa tó rẹ́ǹdì, àsìkò ní gbogbo nǹkan. Èyí tó bá dọ̀la, ẹ̀kọ́ àfojú mímu ọ̀. At least, whatever the case may be, anybody that called me a liar kìíní kan, Omi Omi ti pè mí lónírọ́, lọ́yẹ̀ ti pè mí lónírọ́, wọ́n fẹsẹ̀ rìn dábùjá gbẹ̀yìngbẹ̀yìn, wọ́n parọ́ rẹ̀ padà padà pé mi ò parọ́.
Ó máa rẹ̀
So irú ìtàn sọ pé kọ́ arrest baba Mohbad, ojú yín ló máa ṣe ń bì when you hear the news that he has been arrested and investigated. Kò mí kò commit, it doesn't mean he's going to be guilty, but nobody is above the law. Èmi kọ́ ni, it's the truth. Ìyá Mohbad ti sọ clearly, ó ní kó kó everybody.
Wọ́n kó everybody, yeah.
So ṣé mi ni mo kọ́kọ́ sọ?
Voice note.
Nígbà tó bá mi pò títí tó rí pé mi ò budge, ó rí pé eléyìí kọ́ wa ń ṣe nǹkan tó yẹ kó wá ṣe ni o. Ẹ wò ó kọ́kú ya kó gbogbo wa.
Ṣé bàbá ò sọ bẹ́ẹ̀? Ṣé bàbá ò sọ pé kán kó gbogbo wọn? Ṣé bàbá ò ní kán kó gbogbo wọn?
Ẹ wọ́n máa kó irú wọn sìn ó yẹ kó ó yẹ kó ti padà sọ́nà Nàìjíríà.
Ẹ́
Já o.
Àná máa kó everybody.
Ṣé bàbá ò sọ bẹ́ẹ̀?
Question lọ́wọ́ ara
Madam Comfy, ẹjọ́ kó everybody.
They just say arrested. Ìwọ gangan náà máa arrest ìwọ.
Mo mind ṣe bẹ́ẹ̀, ẹ má yọ kúrò. Ah, ìyàwó bàbá Mohbad ni, òun náà fẹ́ gbẹpọ̀ ni, ó fẹ́ gbẹpọ̀ frame.
Wọn fẹ́ ká jà ní. Because I need Béèrè question lọ́wọ́ yín sìn.
Ẹ má máa sáré, ẹ wo bí. Ẹ jẹ́ kó ẹ má ẹ fi wọ́n lẹ̀.
Ká máa búra wa.
Madam Phoenix, mo fẹ́ gbádùn wọn. Mi ìbá Comfy yẹn, ó ti pẹ́ tí mo ti gbóhùn ẹ̀hún ẹ̀ bóyá máa ń fà yẹn. Ẹ fi lẹ̀, mi ò ní wàhálà pẹ̀lú anybody tó bá ti bèèbú òye yín àti wà ń bí already, a lè máa sá. Kí ni fẹ́ gbà? Ṣé bàbá Mohbad bàbá rẹ̀ ṣe fẹ́ fún mi lówó ni?
Orí ẹ̀ Bàjẹ́, ta ló ń fà?
Èmi ò fẹ́.
Orí ẹ̀ yí, ta ló ń fà? Orí ẹ̀ yí, ta ló ń fà?
Àló ń fà. Ṣé o rí pé ó ń fà ni? O dẹ̀ record ara ẹ̀ kó máa gbọ́.
Kò no contribution for you. Lọ bá Jókè. No contribution, lọ bá Jókè.
Ṣé mo déwájú ẹ̀ rí fún contribution?
Yomi ò lè ní, Yomi ò lè.
Kọ̀ǹfì wèrè.
Ò lè ní Yomi.
Alágànná.
Lọ bá Jókè.
Kọ̀ǹfì alágànná.
You are
Lọ gba abẹ́rẹ́ ní Germany. Kọ̀ǹfì alágànná, tẹ bá rí abẹ́rẹ́ tó ń fi gún wèrè, irin burúkú ni o.
Wọ́n fi sílẹ̀.
Wọ́n fi sọ ní abẹ́rẹ́ òkèrè lọ́tí fún lábẹ́rẹ́, ojú wíńdò lọ́wọ́ ti fún lábẹ́rẹ́. Ìdí yẹn lọ́ máa ní kó yọ sẹ́yìn. Wèrè ó rò bó máa fi wèrè gbàwé. Ìgbà tó wọ́n máa ṣe test fún báyìí, wọ́n kọ́ bá wèrè lára wèrè ni. Wọ́n ń kó abẹ́rẹ́ burúkú bò kó lè lọ́nà.
Ẹ
Ẹ lè bọ́ bóyá lọ. Ẹni tó máa dó kọfí gan, ó gbọ́dọ̀ lo bulletproof.
Ẹ fi Kọfì sílẹ̀, ẹ fi kọfì sílẹ̀.
Madam Phoenix, gbogbo ẹni tó ń dó kọfí, wọ́n máa ń lo helmet. Kó búra pé ẹni tó ń bóun sùn kò kí ń wọ helmet tó bá fẹ́ bá sùn. Gbogbo orí yẹn ló máa fi kó sí ìkànnà. Àbí mo parọ́ mọ́ ẹni kọfí?
Àbá ò lè ń ṣe báyìí nà ó. Ẹ tún pé kọfì wá ṣe fẹ́ kó máa jà ní.
Ẹ kàn fi ẹ fi Yomi lẹ̀. Yomi nìkan ló ó dominate platform, òun nìkan ló ń sọ̀rọ̀. Why are you muting me? Kí ló dé?
Dominate ọ̀rẹ́ ẹ̀yin náà, ó yẹ kẹ́ ẹ sọ tiyín ni, kò yẹ kẹ́ ẹ ṣépè. Yẹ kẹ́ ẹ ṣépè, ẹ question yín lọ́wọ́ wọn. Àwọn tó ń gbé yín sókè, rísì tó fi ń gbé yín sókè nìyẹn pé kẹ́yìn náà lè sọ̀rọ̀.
Ẹ
Engage wọn. Gbọ̀gbà tẹ́ bá ti fèpè ṣáájú, kẹ́ mọ̀ pé wàhálà nìyẹn.
Àbí ìyẹlépè ni.
Wàhálà láti ṣe wá ṣe pẹ̀lú ra wa.
Elépè of J4M. So that's just it, madam. Èmi kọ́, but it's the right thing to do. Ṣé I get? Tó bá débẹ̀, he should tell us the alley. He should tell the police the alley. He should tell why he's.
Adéníkẹ́.
Oye.
But Mr. Yomi ò abuse wọn. Àwọn náà gòkè wá. Èpè tán kọ́ ṣẹ́ ni mo fi sọ fún wọn pé kán má jẹ́ ká ṣépè, kán jẹ́ ká engage ara wa, but without pé à ń kọ́ sára wa. Nǹkan tí mo kọ́ sọ nìyẹn. Ẹ̀yin tẹ̀ ní sí níbí tẹ̀sẹ̀ máa wọlé dé, ẹ wá máa sọ pé ṣé kó máa kọ̀ sí ẹ̀ ni.
Wèrè Wèrè funfun ni kọfí yẹn filẹ̀.
Kó máa kọ̀ sí Madam tí Comfy, kémi wá sọ wípé no, kọ́ continue. Ṣó possible ni? Ṣó possible ni? Tí mo ti ẹ̀rọ pọ̀ ń bọ̀ lókè ọ̀tọ̀ báyìí. Títí máa Comment ẹ.
So, ṣó ti yé, madam? I'm not after the man. I'm not after the baba. I'm not after anybody. Just fighting for what is right. Ó ti yé.
Máa bọ̀ lókè títí oní pàṣíà pàṣíà báwo? Pàṣíà báwo?
Lẹ̀ mo sùn ni.
Mummy, ẹ kalẹ́ mà, ẹ jẹ́ kí n sọ nǹkan tí màá sọ kí n bọ́lẹ̀.
Àtibá.
Má sọ nǹkan tó
Ọmọ Àtibá.
Ẹ bá Yomi.
Báyìí.
fẹ́ sọ.
Yes sir.
Sọ pé kò yẹ kẹ́ ẹ jọ̀ọ́, ẹ bá mi mute o.
Ṣé ẹ wà?
Mummy, ó
Ọmọ Àtibá.
Ṣé kí n má sọ̀rọ̀ ni?
yẹ kẹ́ tẹ̀ ṣì regard Comfy díẹ̀. Can somebody just mute?
Kílé tó ní kí n bẹ mute wá hold on kí n fi sọ̀rọ̀ mi tán ni now.
Ẹ jọ̀ọ́, ẹ mute, ṣé mo lè sáré sọ̀rọ̀?
Ẹ wà hold on kí n fi sọ̀rọ̀ tán ni. Mo ṣáàbà tí mò ń sọ̀rọ̀ kó tó máa sọ̀rọ̀ ni.
Ah, ó dáa, sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, má bínú, sọ̀rọ̀.
Ṣé ẹ wà jàre, Uncle Yomi?
Wọn àpá ìyá mi àlùbáríkà.
Mummy, kílé tẹ fi já mi bọ́lẹ̀, mo ti sùn lọ ni.
Nígbà tàbí ìwà gbàgbà mi wà dáràn. Èmi Gbogbo wa ló jáde, gbogbo wa ló jáde àná nítorí bátìrì mi ti kó 1%.
Mo dẹ̀ wá jí nìsín, mo bá ara mi ńlẹ̀ẹ́lẹ̀.
Mi ò
Wọ́n fẹ́ wọ́n fẹ́ já kọfí ni wọ́n ṣe lọ bà yín nìyẹn.
Ẹ̀ẹ́.
Èmi ò mọ̀ pé mo ti yọ kúrò ń bẹ̀.
Ah!
Mo lọ plug bá wọ́n ti dá gbogbo wa dànù.
Wọ́n fi èèyàn Yomi snẹ́. Ẹ aláṣàbí mi ìjayà ó pọ̀.
Mr. Yomi, ìwọ náà stop ẹ, wọ́n ti já kọfí bọ́lẹ̀, ò nígbà tí máa tún sọ̀rọ̀ sí kọfí mọ́. Jẹ́ kí yẹn slide up. Ah, yóò ò nídìí gbogbo yẹn. Ah.
God bless you jàre bíbá.
Ṣábì mo ti
Ah, ò nídìí gbogbo yẹn.
Ẹ mummy, ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré sọ̀rọ̀ àbí kí n bọ́lẹ̀?
Wọ́n ti já kọfí, ìwọ náà ló tún sọ̀rọ̀ sí lókè yẹn.
Because ẹ̀yin lẹ send
Èwo ni àbí kí n bọ́lẹ̀
Wọ́n ti drop kọfí fún ẹ, still náà ó ń bú
No, ṣé mo lè sáré sọ̀rọ̀?
Ṣé mo bú kọfí ni? Mo ní wọ́n fẹ́ já kọfí ni wọ́n fi bá Àtibá.
Bíbá mẹ́jọ, ẹ má bínú, ṣé mo lè sáré sọ̀rọ̀?
Ṣé mo bú ni?
Nǹkan tí mo kàn fẹ́ sọ, ẹ jẹ́ n sọ kí n lè bọ́lẹ̀, mi ò dúró. Mummy, mo rò pé kò yẹ, ó yẹ kẹ́ lè ọ̀nà kan fi mí sọ pé kò ṣe nǹkan tó wrong, maybe ó ṣe pé or something like, kò yẹ kẹ́ máa sáré máa drop ẹ̀ báyìí. At least ẹ lè mute ẹ̀, kò yẹ kẹ́ máa sáré drop ẹ̀ báyìí.
A lè fi kan fílẹ̀ kó máa ṣe.
That's not fair, that's not fair. But ṣé wàá dábẹ́ ṣe ń drop odindi host báyìí?
No. When Yomi come down, she can come up. Not that pa máa fà àwọn méjèèjì lẹ̀ lókè. No, don't do that again.
Àṣàbí, ẹ hold on, ẹ jọ̀ọ́, ẹ hold on.
Ẹ̀bọ̀ àwọn méjì lọ́jọ́ ń búra wọn náà.
Kí ló bú Yomi?
No, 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 don't do that.
Yomi ò bú Comfy, don't say that.
So ó yẹ kí àwọn èèyàn méjì sílẹ̀ sórí bí kò máa jà. Àwọn náà fi wá engage Yomi. So ó yẹ kó béèrè question, kó ṣe pé kó gòkè kó sọ pé olórí burúkú. Tèmi náà bá ṣe bẹ́ẹ̀ yẹn, èmi náà ò ṣe dáadáa nìyẹn náà. Ìwọ náà ṣe tán sí pé kò ṣe pé o mọ̀ wípé wọ́n ṣe nǹkan tí ò dáa.
Kí lẹ Tẹ̀bẹ́yìn náà ti fún lépè tiẹ̀ padà, Uncle Yomi, bó ṣe pè yín, bó ṣe pè rẹ̀ lólórí burúkú láìṣe yìí.
Ah, ah, ah. Èpè tó gbé wéètì gan mo fún.
Ẹ ó ti lọ, ó ti lọ náà nìyẹn, kò sọ̀rọ̀ mọ́ wá wà.
Ọmọ
Ọlọ́run sẹ̀, èmi ti sùn lọ ni.
Mo rò pé ó yẹ ká pẹ̀tù sí nǹkan ni láìbí gbogbo wa ṣe máa ń sọ statement kan pé gbogbo wa la wá sórí tó pé
Portable ká fà àwọn méjèèjì lẹ̀ kọ́ máa jọ máa pariwo bí báyìí.
Báwo lèèyàn tiẹ̀ ṣe máa expect pé máa kàn déédéé jí láàárọ̀, màá ní kó lọ arrest baba Mohbad without no cause?
ṣe yẹn? Ṣebí TikTok Comfy máa ń wá sọ́dọ̀ mi ń bíbáyìí.
Tí mò ń gbé wọn sókè.
Àlélẹ́sù ni wọ́n sẹ̀.
Òun ò ṣépè fún yàn gbà yẹn.
Ṣáwọn méjèèjì máa pariwo lókè ní why you drop host? Host kọ́, why you drop panelist ni.
Leave them for talking and shouting. Ó yẹ kó engage bọ̀dá Yomi in a polite way ni, not
Mr Prince Prince náà gòkè èpè ló
Exactly.
that kó máa ṣépè.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Tó bá ti fi pè bẹ̀rẹ̀, then at the end of the day, nǹkan tó máa ṣe nìyẹn, máa di woro sí woro. Tí o bá lọ ṣe fẹ́ gbọ́ra wa, ṣe fẹ́ pa mí ni? Ṣe fẹ́ pa mí ni?
Màmá wa, ẹ má pa wá ìyá o.
Ọlọ́run gbà wá o.
Màmá màmá ọ̀ pa mí.
Wọ́n pàyà tiwẹ́ lọ gbéya yín jáde o, ẹ̀ ní dààmú o.
Màmá ẹ ní sùúrù. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀? Comment section ní kíní ẹ̀ tí kọ́kọ́ ń ṣẹlẹ̀. Yomi náà ló wá ń sọ̀rọ̀, ló dá ọkọ̀ kọfí pé kọfí yẹn, ẹni tó ń ṣe kinní kan ó ní ìdá tí màmá sọ̀rọ̀ ẹ lọ.
Kéèyàn kọ́kọ́
Comment section ló ti kọ́kọ́ tí kọfí type.
Bí ìbámu kí lẹ̀ ń sọ, wọ́n léèyàn gúnkè, téèyàn bá fẹ́ approach èèyàn, ṣó yẹ kéèyàn sáré ṣépè ni?
Mo wọ̀ mo ń wò nǹkan tó ń ṣẹlẹ̀. Ìsàlẹ̀ ní kọfí kọ́kọ́ wà, tá a bá sọ àmàkú, tá a sọ àmàkú. Ìsàlẹ̀ ní kọfí wà gbà Yomi ó ti gbógùnkè kó tó di gbókùnkè ni Yomi ti kọ́kọ́ bu, Yomi ti kọ́kọ́ bu.
Alẹ́ ńgbà tó gòkè là ń sọ comment section, anybody ló lè kọ́ ló lè comment comment section, kí lẹ̀ ń sọ?
Ẹ má máa sọ.
Láti ètè èèyàn, ẹ ètè ẹ̀ náà nìyẹn, máa sọ pé kínní kó dáná o.
Ẹni tí mo fẹ́ bá sọ̀rọ̀ ti bọ́lẹ̀, kò sí wàhálà.
Bíbàmùdà.
Ó máa gbọ́ sọ ọ̀rọ̀ tó fẹ́.
Bíbàmù ńkọ́? Báwo ni bíbàmù ṣe drop? Ṣé ó lọ ni àbí wọ́n drop ẹ̀? Èyí jẹ́nìkan tí mò ń sọ bẹ́ẹ̀ yẹn. Má yẹ ká jà yẹn ò lè ṣe.
Same Wendy is coming to attack Yomi. Ta ló ń gbé wọn sókè?
Ara kan tó fi dàbí pé ní tó ní ṣe pẹ̀lú J4M, mi ìfẹ́ fẹ́ kán sọ́mọ́ bí. Mo ò fẹ́ kán sọ́mọ́ bí. Ìgbà tó ń sọ̀rọ̀ lọ síbi ọ̀rọ̀
Ẹ jẹ́ àwọn sọ̀rọ̀ okó àtòbò lọ́ngbà yẹn.
Tí n bá sọ pé kán stop.
Ẹ má sọ̀rọ̀ pàtó bò bíbá yìí o.
Ìgbà tó náà fẹ́ sọ̀rọ̀ J4M, bóyá mo ṣe kọ́ bí yàtọ̀ sí J4M.
Ẹ ṣe mọ̀ pé nǹkan tá à ń sọ tẹ́lẹ̀ kó tó di pé dé bí ọ̀tọ̀ ni. Àwa ọ̀rọ̀ tá à ń sọ lọ yẹn là ń sọ lọ, ọ̀rọ̀ wa já mọ́rọ̀, ó wá di pé.
Ẹgbọ́n ẹgbẹ́ tó ń comment ìsàlẹ̀, wọ́n ní to say the fact, Comfy attack him first. Yeah, nídìí ẹ̀ náà.
Àwọn náà kọ sí comment section wípé
First. Everybody ṣe ń sọ pé Comfy started it first, Comfy started it first. Kí ló dé? Ṣé dandan ni ká máa bára wa jà ní?
Ànígbà tó bẹ̀rẹ̀ gan, àwọn ní fake account ni pé kò ṣóhun original bí mi ṣe ti fún lẹ́sìn.
Kí ló ṣẹlẹ̀ gan-an? Tẹ gbọ́, Comfy started it first. Kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló dé? Èwo làbúrò gòkè sáré máa ṣépè? Kí ló ṣẹlẹ̀? Ẹ máa wà lórí platform yẹn, ẹ máa kèpè mọ́lẹ̀. Ẹ tún dé bíbá, you have to engage pẹ̀lú ọpọlọ ni now. Èwo lè pè pè pè?
Platform ní platform ká máa ṣépè fún yàn.
Bàbá tó ń tẹ̀ jágbàlagbà yẹn, there is a way you tẹ máa ṣe ń handle nǹkan láàrin àwọn tó bá kéré sí yín.
Ẹ kalẹ́.
Àwọn náà wọ́n fẹ́
Bàbá yẹn kàn gòkè, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní attack.
Ẹ jọ̀ọ́, ẹ kalẹ́.
Ẹ máa rọra farabalẹ̀ ṣàlàyé láàrin ara yín ni.
Ẹ jọ̀ọ́, ẹ kalẹ́.
Ẹ máa jẹ́ kó wà interactive, ẹ máa ṣàlàyé, ẹ máa engage èèyàn pẹ̀lú respect.
Ẹ jẹ́ Prince Ladi ó sọ̀rọ̀.
But ẹ kàn gòkè. But tí Yomi fúnra ẹ bá dá yín lóhùn bẹ́yìn ṣe address ẹ̀ yẹn, wọ́n máa sọ pé Yomi rí àgbàlagbà fín, which suppose not to be.
Èmi kò tiẹ̀ fọwọ́ sí because wọ́n gbé wọn sókè, mo mọ̀ pé ẹni tó gbé wọn sókè fẹ́ kán wá engage wọn ni. Okay, go ẹ̀ fẹ́ engage wọn.
Èmi tí mo gbé wọn sókè léléyìí.
Ṣe ti bẹ́ẹ̀ yẹn, not èpè. Kí là ń ṣépè fún? That's my point. Èpè yẹn kọ́ ló máa jẹ́ kẹ́ béèrè question yín.
Kalẹ́, ẹ kalẹ́, mo kí gbogbo ilé.
Tí n bá dì fún ẹ kíwọ náà gbé petrol wá, honest, ìwọ tó yẹ kó máa péré nínú ibú tó sọ̀rọ̀ ẹ̀ ní honest, ṣé orí ẹ̀ ò gbálẹ̀? Àbólórí burúkú ni yín ni? Kí ló ṣẹlẹ̀ báyìí? Tí n bá dì fún ẹ̀wọ́ náà lọ gbé garawa petrol jáde, kò fẹ́ yẹ yín ni? Kí ló ṣẹlẹ̀ gan-an?
Ẹ kalẹ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, má bínú, ẹ jọ̀ọ́. Mo kí everybody, ẹni jẹ́ no one knows tomorrow, Mr. Yomi Fabiyi, ọmọ Àtìbà, the princess, Àṣàbí, ìyá ọba, mo kí yín, everybody, ẹ kalẹ́. I believe pé kò sí orí platform t'anybody ò ti lè sọ̀rọ̀ tó bá ti jẹ́ pé nǹkan tí a fẹ́ sọ ó wà constructive, not by cursing each other. I understand. And then ó yẹ kí àwa tá à ń gun òkè wá ká máa wò ó pé ilé onílé la wọ̀, kì í ṣe ilé ara wa la wà. Tó bá jẹ́ ilé ara wa la wà, we can do whatsoever we like in our own home. Nobody will question us. But when you come to somebody's house, you don't just do anyhow there. If you do anyhow there, they might send you out.
So kò yẹ kí ìyẹn jẹ́ nǹkan bínú or kí ìyẹn jẹ́ nǹkan ìjà. I don't believe in raining curses on each other. I believe in a constructive argument or constructive a comment. Yeah, I need different opinion. You might have one or two things that you might want to ask Yomi, and then he will give you answer. If the answer doesn't go well with you, that doesn't make you to be cursing him or to be raining abuses words towards him. Gbogbo wa la ní opinion. I might not reason the way you are reasoning, and you might not reason the way I'm reasoning. Bá ṣe ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀, the level of our intellectualism ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So please, I will beg everybody to let us calm down so that a máa ń pick ọgbọ́n nínú òmùgọ̀ ńgbà míì. You understand? So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, if Comfy has something meaningful to dish out to Mr. Yomi, he might have a vital information to give Mr. Yomi in what he's doing. You understand? And he might not like what he's doing. You understand? Just say your opinion and go. Kò yẹ ká máa rain curses, ká bẹ̀rẹ̀ sí máa abuse each other. It's not done. We are all looking for a way forward here. A kàn lè máa rain curses fún odidi ọdún 3, ká dẹ̀ fi 20 ọdún pilẹ̀ṣẹ̀ wèrè. Ọjọ́ wo la tó fẹ́ jájà? We have been cursing, cursing, cursing for years. What have we achieved? Ẹ jẹ́ ká béèrè ara wa lọ́wọ́ ara wa this serious question. Láti ọjọ́ tá a ti bẹ̀rẹ̀ sí ń ṣépè, tá a ti bẹ̀rẹ̀ sí ń fi Ògún ṣépè, fi Ọya ṣépè fúnra wa, kí la ti achieve? Has this thing turned to justice for Mohbad? Has it given Mohbad justice látọjọ́ tá a ti bẹ̀rẹ̀ sí ń ṣépè? Ṣe rí, many a times, ó yẹ ká pe ara wa sí àjọ ronú, ká ronú jinlẹ̀, ká mọ nǹkan tí à ń ṣe. Ẹ jọ, kí ni nǹkan tí a fẹ́? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lọ́wọ́ ara wa gangan gan. Kí la fẹ́? Kí ni nǹkan tí a fẹ́? Is it justice we want, or we want to be abusing each other? For the fact I'm doing something and you don't like what I'm doing, go and do your own and bring results to the public. You understand? You can criticize, but not to be raining curses. Not to be raining curses. You can criticize anybody. I understand? Kò séèyàn tó máa wà in the position of leadership tí wọn ò ní criticize ẹ̀. Ẹ understand? Òun ló wá yẹ kó prove ara ẹ̀. Èèyàn tó máa criticize á prove ara ẹ̀ wrong ni pé, "Ah, no, this is the you are wrong in your criticism. This is the result of what I'm doing. And if I'm doing something you are not pleased with it, lay your own down, follow it to the letter, be focused, do not be distracted, and give us the result that we wanted." A kàn lè máa bára wa jà láfọdúnfọdúnjọ ọdún 3, a dẹ̀ ń bára wa jà, à ń bára wa jà, there is no result. Is ṣé ìjà tá ń jà yìí, ṣé òun ló máa mú justice bá Mohbad ni? We have a lot of things on ground to do, a lot of things on ground to do. We ought to have been using our voices to clamor for people that are being kidnapped. We have to even raise lórí platform kan. Ó yẹ ká tẹ̀ ti raise delegate kó lọ sí that place, kó lè mọ̀ pé we are doing something, we are contributing to the development of this country. We are not contributing to the development of this country by abusing each other, by bantering each other every now and then. Ah ah, ṣáwa nìkan ni ẹgbìnrin ọ̀tẹ̀? Bá ṣe ń pa kan nìkan rú, bá ṣe ń pa kan nìkan rú, àdẹ̀ péra wa jókòó. Ẹ jọ, máa bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà tẹ́ wà lórí platform, please do something. Enough is enough. We've had enough of this fighting, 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 fighting each other. Enough is enough. Let's stop all this shenanigan. Kò gbé wa débi kankan. Ok, látọjọ́ ta ti ń jà yìí, ẹ jọ, ṣé kí ni achievement ta ti achieve from it? What have we achieved? Kí lẹ lè kí tó bá jókòó sínú ilé ẹ, kó jókòó sórí bẹ́ẹ̀, kó wá máa ronú pé látọjọ́ tó ti bẹ̀rẹ̀ J4M, kí ló ti achieve? People are spending millions, billions of naira has gone to justice for Mohbad, and yet a rí result, and we are happy. Ó yẹ kí gbogbo wa dọwọ́ bojú ni now. Ẹni tó lójú lójú ń tì. Ó yẹ kí gbogbo wa dọwọ́ bojú that we started the cause and we have no edge on it. Ah, ah.
Kí ló ṣe à ṣe àníròònú ni? Alọ́mọ náà, a ní alọ́kọ, a ní aláwọn ọmọ sínú ilé, a níyàwó sínú ilé. We will now come on social media, come and be fighting, fighting, fighting. Kill again. What is your gain? What is your achievement by fighting each other? What is your achievement by gbéborùn lórí social media? Ẹ jẹ́ ká ronú ara wa náà. Ọjọ́ ń lọ. Àwa náà ànípẹ́ débi táwọn àgbà ń dé náà. Kí ni legacy ta fẹ́ filẹ̀ fáwọn ọmọ wa? Wípé this is how we began to fight each other every now and then we come on this black app. Come on, ó wrong now. Please, I'm appealing to you people. I'm appealing to everybody, every host. I am appealing to you. Mo mọ̀ pé kò easy láti bring everybody together again because we all have our differences and then everybody ní mission and vision tó fi wá sórí justice for Mohbad. Most of us, we are not looking for justice. We just come to disrupt everything. We just come to disrupt everything. If we are looking for justice in truth and in fairness, we will be so much focused without distraction. We'll be determined, we'll be deliberate, we'll be intentional with what we are doing. Please, enough is enough. Enough is enough. I am appealing to you. I am appealing to every one of us, everybody that is listening to me tonight. I am begging us. Don't let us, ẹ má jẹ́ ká jẹ́ rúsídá tá a máa rú sí gbogbo ìjà tó bá ń lọ lórí social media. It's not done now. It's not done. Please let us be constructive in whatsoever we are doing. We are meant to be criticized, yes. Ẹ criticize constructively. Stop castigating. Ìwà mi lè má bá yín lára mu. Ìwà, you understand, but you know there is a way we can correct ourselves with love. Tó bá jẹ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ ara wa, but ìfẹ́ ti sọnù. There is no love. There is no love. A nífẹ̀ẹ́ ara wa, ojú ayé là ń bára wa ṣe lórí social media. Most of people the gan ta jẹ́ panelists sí host, ojú ayé là ń bára wa ṣe sí host. A fẹ́ra wa dénú bí ká ṣubú kí bí ká ṣubú, bí káwó káwó, pé kí ló dé tá a ṣe máa lùlù káwó káwó, ìlú kó bàjẹ́ kó bàjẹ́ every now and then. It's not done. It's not done. Ìlú ká fara wa sílẹ̀, ká fara wa jábọ́, ká fara wa sílẹ̀, ká fara wa jábọ́. A lè achieve anything with all this. Tó jẹ́ pé tó bá yẹ pé bá a ṣe máa continue lélẹ̀, honestly speaking, there is no justice for Mohbad anywhere if we continue to banter ourselves, to curse ourselves, to pull ourselves down. We can't achieve anything. Mark my words. Please record video yìí. In the next 1, 2, 3 years, ẹ jẹ́ ká gbé jáde padà wípé tó bá jẹ́ pé bá ṣe bẹ̀rẹ̀ sí bá ṣe máa continue láti máa jà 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 lélẹ̀, a lè rí justice níbi kankan. A kàn máa waste time ara wa, time tó yẹ ká fi wà productive. Àwa jókòó sórí internet, a máa ṣe series of analysis without an action. So tí máa ń ṣe nǹkan tí bá rò pé nǹkan tí mo ń ṣe is not on right way, you organize àwọn èèyàn títí ẹ, pull an investigative journalist down. Let them go onto the field and get the result for you and use the result and get and achieve the goal that we are all running after, which is the justice for Mohbad. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run náà, àgbàlagbà ń gbogbo wa. May God help us. God bless you all. Thank you.
Ẹ pàtẹ́wọ́.
Thank you so much, Prince Labi.
Your host.
Ah, ó sì lọ́dà rẹ̀.
Mọ́mì ṣẹwà.
Ìyàwó lè ti sùn, kí ló ṣẹlẹ̀ gan ni? Thank you, Prince Labi. God bless you. Ẹ ṣé gan ni. Ah, Mọ́mí Elijah.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Hey, ah, Ọlọ́run gbà mí lénìí o, eléyìí tí mo wá ṣe ọ̀tọ̀ ló já sí. Kí náà ti ń porúkọ ẹ̀? Mọ́mí Détọ́lá Àdùkẹ́, ẹni mò ń bẹ̀bẹ̀ torí òun rán pè mí fún tìyàn olèèyàn kan bá mi sọ látàárọ̀ pé mò ń bẹ̀bẹ̀ pé mò ń bẹ Yọmí pé kó.
Kó má bú bàbá Mohbad. Ṣé fẹ́ kí n sọ fún wọn kó má bú bàbá Mohbad ni? Ṣé fẹ́ kí n sọ fún wọn kó má kí ni èèyàn máa ṣe tó máa fẹ́ Ọlọ́run ẹ́?
Àwọn Júdásì.
Ṣé fẹ́ kí n sọ fún wọn pé kó má bú bàbá Mohbad ni? Ẹni mò ń bẹ̀bẹ̀ kó má bú bàbá Mohbad. Ṣé ó yẹ kí n máa sọ fún wọn kó má bú bàbá Mohbad ni? This is the same thing tí mo ti ń ṣe lórí platform mi níbí for very long time. Mi ìfẹ́ kán bú bàbá yẹn. Ok, mo tún sọ pé kó má bú bàbá Mohbad, ẹ tún ṣe ṣó lọ́dọ̀ yín.
Madam Phoenix, ẹ jẹ́ n kọrin fún yín.
Ah,
Madam Phoenix, Madam Phoenix, bó o ṣe ń ṣe tólúwa mi ń bùkún ẹ, bẹ́ẹ̀ náà ni ó máa ṣe màmá yí wá padà. Èdùmàrè agbéṣẹ́ ajé rere kò ẹ́ ẹ̀ ní pàdé aládò, ẹ̀ ní pàdé aládò.
Aládùn fẹsẹ̀ tẹlẹ̀, ó yẹ gbé.
Can never sing to save a life, Brother Yomi.
Because
Ẹ má gbé fóònù o, ẹ dákun, ẹ fìyà wa sílẹ̀ mọ́ pé ṣe léṣe.
Torí pé wọ́n fèpè Pé wọn sókè kọ́ engage Yomi.
Ẹ fi ilẹ̀ pera yín.
Mummy, ẹ má gbé call kankan mọ́, ẹ jọ̀ọ́.
Ẹ má gbé call mọ́ o, ẹ pera yín, ẹ pera yín, ẹ pa àwọn ọmọ yín ibi tán bá wà, ẹ fi ilẹ̀.
Chai. Ẹ wo, mi ò fẹ́.
Ẹ má gbé o, ẹ má gbé.
Wàhálà.
Ẹ lè pa mí nà ó, kí ló ṣẹlẹ̀?
Kò tiẹ̀ possible, wọ́n máa para wọn ni màámi, ẹnì ṣólẹ̀ kò lè rẹwà.
Ah, ah. Torí kọfì náà, wọ́n ní kọfì sọ pé ṣé mi ò mọ̀gbà tí Yomi lọ gbá mọ́mí Jókèmù? Ṣé mo wà ń bẹ̀ ni? Ṣé mo wà lórí platform yẹn? Ṣé rò pé gbogbo show ni mò ń wò ni? Yẹ́ wọ́n lọ ọ̀dọ̀ wọn.
Drag mummy ní comment section.
Mo kàn lọ ọ̀dọ̀ wọn, wọ́n dáwó fún wọn bẹ̀. So báwo mo ṣe wá mọ̀ pé wọ́n gbá wọn? Torí èmi ò tí ì rí Jókèmù.
Èmi kọ́ ló dáwó fún.
Báwo?
Break the silence ló dáwó fún. Yémi ni mo kú ni.
Báwo ni ẹ wá ṣe jẹ́ṣẹ́ mi? Wáyé tó ṣe jẹ́ mi nìkan lè fẹ́ máa ka sí tíkẹ́ẹ̀tì, kí n máa dúró sí gbogbo òun yẹn máa bèrè káàkiri.
Ọkùnrin Yomi yarí o.
Justice yẹn.
Anyways, èèyàn kan sọ ní comment section pé kí bọ̀dá Yomi wá fóun ládòó. Èmi ń tà o.
Èmi náà nídìí àdó o. Ah, àdó gàdú la wà báyìí o.
Ẹ DM mi, mò ń tà.
Àdó dùn, ó dùn mọ́, ó dùn mọ́ ọjọ́ yẹn ni.
Àdó dùn ló bá ṣẹlẹ̀.
Ó dùn, ó dùn mọ́.
Mummy, wọ́n ní kan fi ń ṣe show fún yín o. Ẹ bá
Ẹ play rẹ̀ ká máa dá padà
Kó máa ẹ ta ló gbọ́rọ̀ yẹn ta láyè ayé.
Ẹ bá wa play ẹ, ẹ bá wa play ẹ.
Send me a DM, I'm selling àdó.
Mi sọ pé Jókèmù àbí nǹkan kan, mi ò mọ̀gbà tọ́rọ̀ Jókèmù ṣẹlẹ̀, mo mọ̀ kán dáwọ́ bẹ̀.
Ìgbà gbóhùn sókè, bá wa play ẹ.
Ẹ bá wa jẹ play rẹ̀.
Ìyẹn mi ẹ̀mọ́ ládùn tó ṣe.
Àdó sínwín.
Àdó yẹ̀dí.
Àdó gba dọ́gì. Àdó bẹ̀bẹ̀ fokó. Kéèyàn bí
Àdó parọ́.
Àdó justice.
ọkùnrin fódìdí oṣù kan.
Àdó justice.
Àdó parọ́.
Àdó parọ́ kú, ó ṣe jáde the princess.
Àdó abíàbò.
Àdó bẹ́ àdó bẹ̀bẹ̀ fokó fóṣù kan.
Ọmọ Àtìbà, ọmọ Àtìbà, àdókólòlò.
Ẹ́.
Káàwọ̀ kú o.
Yay! On a straight line.
Hey.
Àdó bẹ̀bẹ̀ fokó.
Ẹ tí ẹ bá dúpẹ́ kó sọ ká ló sọ pé òun wà lọ gbádùn ẹ̀ kọ́. Ẹ dúpẹ́ kó pè mí 2 minutes.
Ìyẹn nìkan tún dé o. Ah, àtúndúpẹ́ o.
Ká ló lọ pè mí 2 minutes ẹ̀ kó yẹn ló máa dùn mí jù wá kó máa ké sínú mi.
Ẹ má tiẹ̀ dá ìgbà tó bẹ̀bẹ̀bẹ̀ àdó tó ṣìgí, ẹ máa kọ gbogbo àdó tẹ́yìn bá fẹ́ sísàlẹ̀ ká máa pè síta.
Ẹ̀yin náà onídòkúdò ni yín, kí lẹ̀ ń wá kiri? Onídòkúdò ni yín.
Òun ló bẹ̀bẹ̀ the princess.
Nígbà tí
Ẹ jẹ́ abá yín wí,
Lóṣù kan.
Ẹni sùúrù ẹ ẹ ìbéèrè ló
onídòkúdò ni yín, kí lẹ̀ ń dó kiri? Ẹ mójú ẹ mọ́ra bí olóko ńlá, kí lẹ̀ ń wá kiri?
Wọ́n lé lóṣù kan the princess.
Prince ìbéèrè ẹ princess, ìbéèrè ló béèrè. Ó nígbà tí ọ̀rẹ́ ni ò bá dáná, Ọlọ́run má jẹ́ kí ó jẹ ọ̀tá wa.
Ẹ máa dá lọ.
Nígbà tí ọ̀rẹ́ ni ò bá dáná, gbogbo yín náà lè máa bọ ẹlọ́run mi lè fẹ́ rú yọ̀ mí yọ̀ ṣé bá rí kọ́ máa jẹ àbí àbọ̀ áńgẹ́lì tó mọ mí lẹ́pọ̀ ó mọ ẹ̀pọ̀ fún mi, ṣó ní kí n máa fi bá Ẹ ẹgbà tí ẹ̀yin ò dáná.
Ìjẹkújẹ lẹ̀ ń jẹ yẹn, ìjẹkújẹ. Ìjẹkújẹ lẹ̀ ń jẹ yẹn. Bí o bá kí ń ṣèjẹkújẹ, ẹ ní máa complain pa ẹni court lórí kinní kan, ẹni kinní kan lórí kinní kan.
Àdó di arúgbó. Àdó ní infection.
Ṣé wọ́n gbé ètò dálẹ̀?
Ẹ bọ́ bá ka comment section. Àdó is only game o.
Èmi ò lè gbé sílẹ̀ because tèmi ò kò kò yẹ ẹ̀yẹ tó yẹn.
Ẹ ẹ jẹ́ jẹ́ tí bá rí kí jẹ náà àbí jíjẹ ò ṣẹ̀ṣẹ̀ náà.
Àpọ́n tọ̀dọ̀ mi lápọ́nlé, èmi ò ń ṣìdí anyhow, mi ò kí ń ṣí ìtọ́ mi anyhow.
Ẹ èyí tí ò lápọ̀lé mo dẹ̀ lọ gbé èyí tó lápọ̀lé lọ jẹ. Ní sùúrù wo bí princess.
The princess.
I no dey open my laps anyhow.
Máa gbọ́, kò sí gbogbo ṣòrí, kò sí ojú ojú làǹdó òbòwèrè yàtọ̀. I get what I'm saying. Kókó bẹ̀ ni pé àṣà àbára wa sùn, kò ṣe pé bóyá ó ní mi ò tẹ́kànlẹ̀, kò lóun ò gbádùn ẹ̀, ó ní ó dùn, àdó dùn, èmi náà fún jẹ, ìyẹn ò ń ṣe wàhálà, gbé ilẹ̀ ń dóko. So whatever, nítorí ìwà tó ń wù ló jẹ́ kó máa dàbẹ́ pé orú tó lọ ṣe.
Adolio.
Ìwà tó wù ló fà á.
Adolio. Adolio yẹn fine.
Even kó jẹ́ mi gan ni mi ò bọ́ sí lọ́kùnrin, ṣùgbọ́n òun better lóbìnrin.
Àdó oníkín.
Tó bá dẹ̀ pé mi mo better lọ́kùnrin tó wò bọ́ sí either way.
Chlamydia Disease. The princess gbogbo gbogbo òye òótọ́ ni ọkùnrin Yomi sọ.
Justice ló kẹ́kọ̀ọ́ àti okó papọ̀.
Òbò ìyàtọ̀ kínní kan ni òun ló yọ lórí burúkú èèyàn. Kí ló wà ń bẹ̀? Ìgbà tó bẹ ọkùnrin fódìdí máa gbọ́ máa gbọ́.
Ẹ kúkú dódódódó náà ọ̀nà bí yín Comment section yẹn ní sẹ́ ẹ kọ́ọ̀mù ẹ tún ráyè kọ́ọ̀mù ẹ̀yin oníjẹkújẹ yìí, oníjẹkújẹ ni yín, bọ̀dà Yomi. I will keep saying it.
Wọ́n á bẹ̀ bóyá mo kọ́ mu.
Wọ́n kọ́ọ̀mù, wọ́n kọ́ọ̀mù lórí bí oṣù bíi 4 ṣòro pé ẹ̀kan ni àléyàn wá mẹ́rù lẹ̀ gidi sọ pé wọn ò kọ́ọ̀mù.
Mi ṣe ní kọ́ọ̀mù.
Jẹ́ àgbàdùn jàre, wọn ò ṣe ní kọ́ọ̀mù. Aláyé tura o, ṣùgbọ́n aláyé lo máàsì tó rẹ́yìn náà gbà wọlé, wọ́n da nǹkan bomú, wọ́n ní gbogbo ẹ̀ sáàrùn fún ni, but àwọn ṣáà lawọ́ àwọn fomi lò bẹ́ẹ̀.
Àgbàyàdé yìí ọba àtiwá.
Ah, kí mo wá fẹ́ sọ? Ah, wọ́n láwọn lawọ́ àwọn fomi lò bẹ́ẹ̀, kí ló kò sí nǹkan bẹ́ẹ̀. Nígbà téèyàn dáyàn láàmú fódìdí oṣù kan tó dẹ̀ ń gbé súnmọ́, ah, even kò jẹ́ akúlókó gan, kò ní wò pé jẹ́ kí n try ẹ̀ bóyá ó máa gbé rí. What are you talking about? Àwọn tó wà lórí ìkànnì yìí tán, táwọn náà ṣẹ̀ sí, táwọn náà títí wọn náà jáde, àṣà gbọ́ pé bóyá àwọn ìyá tí wọ́n ra tíkẹ́ẹ̀tì tán, ra gbogbo ẹ̀, tí wọ́n ń sanwó, tílé ọkọ wọn ń gbóná, àṣà gbọ́ póṣù kan náà fi bẹ̀bẹ̀, ṣèbí wọ́n lálẹ́ bíi làlígà ni. Àwa léèyàn bẹ̀bẹ̀ lóṣù kan. Ah, àwa léèyàn bẹ̀bẹ̀ lóṣù kan, oníkàlàyé má mẹ́rù lẹ́gbàá tó yẹ pé iṣẹ́ ìyá rẹ̀ pé náà, iṣẹ́ bàbá rẹ̀ dẹ̀ pé.
Ẹ ṣe é ṣe rárá rárá àtọ ọmọ àtìbà.
Ẹ̀hẹ̀n.
Princess.
Ó ti yẹ.
Anyway, Mr. Yomi, for your reference purpose, màá lè mọ̀ pé mo ti sọ lọ́jọ́ tèmi.
Ah, kò sẹ́sẹ̀ bẹ́ẹ̀ o.
Ẹlòmíì ṣe máa tún làálẹ̀ fún yín, ṣe ní kẹ́ ẹ díjú yín.
Àwa tiẹ̀ ti sọ no, ẹni tó bá fẹ́ dó Yọ̀mí báyìí, ẹ gbọ́dọ̀ wà register.
Níbo?
I'm a star boy.
Àṣe ọ̀fẹ́ mọ́.
Princess.
Ọ̀fẹ́ ló kó bá wa báyìí, àṣọ̀fẹ́ mọ́ o.
Èmi ni yọkọ o.
Iye ọkọ lélẹ̀, èmi náà yọ ọkọ. Àṣe ọ̀fẹ́ mọ́.
Ìfàyàlàyà mi ò lè máa wéèsì mọ́. Ìfàyàlàyà mi ò lè wéèsì.
Àṣọ ní waste mọ́, àṣe mọ́, àṣe mọ́, àṣe mọ́. Ẹjọ́ torí Ọlọ́run.
Ẹ̀ẹ́dẹ̀ bá wa síìmù kan fi ń torí Ọlọ́run.
Ó yá, princess ni mo fẹ́ jẹ́ wá wá.
Èmi ti ń lọ, èmi ò gbọ́rọ̀ wèrè o. Mi ò ráyè o. Ó dàbọ̀.
Ẹ ṣe gan ìyá.
Ẹ̀yin lè máa gbọ́ orú ọ̀rọ̀ kan fún yẹn, mi ò gbọ́.
Ṣé bọ́dà Yomi?
All right.
Ẹ ti bọ́lẹ̀. Mo ń mọ mi lọ́wọ́ ńgbà yẹn ni. What do you mean by ọ̀rọ̀ wèrè?
Kí ló dé tó fi sá kúrò ń bẹ̀?
Ẹ má bínú o.
Sinmi sẹ́. Olórí.
Ẹ gbé mi sókè àti àṣàbí.
Èwo lẹ tún gbọ́ ìyá yìí? Ẹ má jà gbọ́ nǹkan tó máa dá wàhálà sí
Actual bam tún ti lọ síbẹ̀. Júdásì ni ẹ. Júdásì ọkùnrin olórí burúkú ni ẹ. Júdásì ni ẹ. Ẹ gbé mi sí big screen. Mọ́mí, ẹ lọ sùn, ẹ lọ sùn, ẹ jẹ́ káwa náà ṣe ṣó díẹ̀.
Ó lọ ṣàtúnṣe ń bẹ̀ ni ó bá
Mummy Phoenix, you will learn a new thing. Tí ẹ bá tẹ̀yìn lẹ́yìn.
ọ̀rọ̀ orí bó ṣe ń
Ẹ Phoenix, wọ́n ló máa learn a new thing.
Ṣe ẹ gbọ́ tí ń bú yín o?
Torí platform yín kì í ṣe gold lẹ kó síbẹ̀.
Ṣe ẹ gbọ́ àlálábùkù làwọn ilé ẹ mọ̀ wọ́n ni pé ẹranko ni wọ́n sẹ̀.
Learn a new thing.
Oh, okay, dátì ẹ̀ mọ̀, mo ti gbọ́.
Yomi, á ṣe yín ṣìbáṣìbò.
Bí ò bá ṣe kẹ́ wá bá a ṣe.
Yomi á fi yín gbolẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ máa kọ́ ní platform bí ó ṣe ṣe platform ẹ̀.
Phoenix, ẹ má bínú pẹ̀lú sọ́ọ̀bù yẹn o.
Gbogbo èèyàn ní kó máa ṣẹrú lábẹ́ yín. Gbogbo èèyàn ní kó máa ṣẹrú lábẹ́ yín. Gbogbo èèyàn ní kó jájá yín, kò possible. Ẹ̀yin lẹ lọ́pọlọ tí Phoenix kó sórí, ẹ̀yin lẹ máa sọ bó ṣe máa ṣègbésí ayé ẹ̀. Ẹ̀yin ìkà. Ní tí ò bá ti favour yín báyìí, kò favour yín láyé yín ni. Ẹ̀yin nìkan ni kó máa favour. Wọ́n ń bá mi ṣe yín.
Tó fi ṣe national anthem yìí, gbogbo bí mo ṣe ń kìlọ̀ fún. Bọ̀ nísìnyí mi ò ní pè yín lẹ́yìn.
Ẹ má play ẹ̀ mọ́ sẹ́ẹ̀.
Èmi máa bíbá lèmi máa ti bá yín sọ.
Ṣó máa bẹ̀rẹ̀?
Ọ̀tá ìbá ti gbọ́.
Tó máa bẹ̀rẹ̀.
Then I will leave you.
Màmí tiwọ́ fúnra ẹ̀.
But lójoojúmọ́, Yomi, wàá máa bugi jẹ, wàá máa jẹ yẹ̀pẹ̀, wàá jẹ ìgbẹ́ díẹ̀. Yomi, wàá jẹ ìgbẹ́ díẹ̀ lójoojúmọ́. Ah, irọ́ ò ní rógo, ò ní rógo lò mọ́ nínú justice, ò ní rógo lò, ò lè rógo lò, ò ní rí ògo lò.
Láì fún mi disaster. Ọ̀rọ̀ yìí àbí mi.
Oṣù mi ìfẹ́ pariwo ni. Ò lè rí ògo lò, ò lè rí owó gbà. Ẹ̀yin èèyàn, ṣe rí pé
Mo wá bedroom ní pẹ̀lẹ́ o, kọfí.
Kí lorúkọ
Ìyá ológo tó ìyá ológo tó ń pín ògo. Ìwọ tó ti rógo lò tó kọ́lé sí Banana Island, àníwèrè níyín sẹ́.
Ẹ jẹ́ ó dàn fún mi.
Ọmọ àtìbá wọn máa wá fún yín o.
Kí wá ló wá kàn mí? Ṣọ́ṣẹ̀ ń wá fún mi ni àbí kí ló ń bá mi sọ? Kí ló kàn mí pẹ̀lú gbogbo bullshit yẹn? Ṣọ́ṣẹ̀ ń wá fún mi ni? Ṣé mo so kókó lójú ni? Àbẹ́mi mo pa Mohbad àbí mo dáràn? Kò ní yẹ yín tẹ́ ẹ̀ bá wá fún mi.
Mo ń sọ fún yín sílẹ̀ náà ni.
Nǹkan máa bọ̀ ṣọ́ṣẹ̀ ń wá ni. Kò ní dáa fún yín tẹ́ ẹ̀ bá wá. Mọ́mí, ẹ̀yin lẹ́ni ká mute ò ṣé kó níṣó lẹ̀ ni.
Ti ní o, mọ́mì ti mute.
Wọ́n máa wá fún ta ni ara ló máa sán pa yín.
Ẹ má ka comment, ẹ má ka comment, ẹ wà comfortable nígbà tí Yomi ń kú lẹ́ẹ̀kan.
Wẹ́ẹ̀ tí mi ò ṣe lè bá sọ̀rọ̀ pé kó má bú bàbá Mohbad mọ́.
Mọ́mí ti lọ bẹ̀.
Nìyẹn pé mo sọ pé ẹ má bú bàbá Mohbad, ẹ má sọ̀rọ̀ sí mọ́, òun lọmọ ẹ̀ kú. So nǹkan burúkú ni mo sọ yẹn, right?
Ẹ̀yìn wa lọ.
Ẹ̀yin lè ń dá wàhálà lẹ́ o, ọ̀rẹ́ ẹ̀dẹ̀ realize.
Ẹ wo, ẹ fi comment section lẹ́sẹ̀ fi comment section yín.
Èmi ò understand irú drama yìí at all.
Wọ́n ṣe bí kúkú sọ̀rọ̀. Ẹ fi comment section lẹ̀. Ṣé ẹ pé mi ò dá sẹ́ni tí comment section?
Why?
Orí ti ẹ àwọn panelist kò lè dá sí mi ò anything.
Mo láti lọ ọ̀dọ̀ mo láti ọ̀dọ̀ kọ́ọ̀tù yẹn gan.
À ń gbọ́, à ń gbọ́ bí báyìí.
A gbọ́ bẹ́ẹ̀ ṣe lọ.
Kò yẹ kí gbogbo wa máa bára wa jà.
Mọ́mì, mọ́mì, ó yẹ kẹ́ mọ̀ pé àwọn people yìí ò lè ever agree pẹ̀lú Yomi. They can't.
Mọ́mì, nǹkan tó fẹ́ ni pé wọ́n fẹ́ jẹ́ kẹ́ ẹ ti Yọ̀mí dànù.
Exactly. Ẹni tó gbé kan fígòkè ló ṣe kò yẹ kán tí gbé gòkè.
Tẹ́ ẹ bá ta Yọ̀mí dànù, mọ́mì, inú wọn máa dùn.
Ó yẹ kán jẹ́ kí Yomi lọ kán tó gbé gòkè ni.
Tẹ́ ẹ bá ta Yọ̀mí dànù, inú wọn máa dùn mà.
Àwọn wàhálà tó máa fà náà ló dẹ̀ ti fà yìí.
Àbí Ọmọ Àtìbá náà dé, ó ní bàbá yẹn náà ṣe kìíní, ṣé ẹ̀yin gbọ́ tèmi ṣe pé ń bẹ́ẹ̀, ẹ gbọ́ ìpìlẹ̀ nù.
Bàbá yìí lẹ ọkọ̀ àtàkì ẹ̀. Ah, ah, kí ló ń ṣe bàbá olórí gbọ́rọ̀ yìí ná?
Ẹ fún mi sọ̀rọ̀ látàárọ̀ over 1.5 hour, jẹ́ kẹ́ lómi sọ̀rọ̀.
Yomi ò sọ̀rọ̀ over one and
I didn't say more than that.
1 hour bíi ti báwo? Ẹlẹ́jọ́ òfò ni bàbá yìí.
Ìgbà tá a kọ́ fún ní.
Yomi ń bú bàbá yẹn bẹ́ẹ̀, torí ẹ̀ mo ṣe kú sókè.
Owó 1 hour o.
Báyé láti jẹ́.
Torí ẹ̀ ni mo ṣe kú sókè bẹ́ẹ̀ yẹn, mo fẹ́ béèrè àwọn question kan lọ́wọ́ ẹ̀ ni, but ẹ ò jẹ́ kára ẹ̀ béèrè question.
Bàbá òṣì ni bàbá yìí. Ẹ fẹ́ béèrè béèrè lọ́wọ́ ẹ ń tẹ́ gòkè tẹ́ ẹ kàn ní
Ṣé dájú ọmọ ọba káàjọ wà ló máa ló ń sọ̀rọ̀ yẹn jẹ́ wojú ẹ tó sọ̀rọ̀.
Béèrè béèrè lọ́wọ́ èèyàn, èébú lẹ̀ ń bu, ẹ dẹ̀ fẹ́ béèrè béèrè.
Ká fight láti jà.
Mo ṣe dákẹ́ mi.
À ní kẹ́ máa wá béèrè béèrè. Èbí mi ló gbé yín sókè kẹ́ bá lè béèrè béèrè tó mọ́pọlọ wá náà ni.
Dájú ọmọ ọba èwo ni ná?
Torí ẹ̀ lè ṣe gba Yomi láyè ń bẹ́ẹ̀ yẹn pé kó wá síbẹ̀ yẹn.
Ṣé dájú ọmọ ọba tó bá wá sọ́dọ̀ Gudat?
Madam Phoenix, mi ò bá yín But
Ẹni kan má gbà láyè. Wọn ò ṣe ní ìgbà láyè, ibi bàjẹ́ lé yín.
Bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀kan.
Àbẹ́ ṣé ìbàjẹ́ lè
Ẹ̀bẹ́ yìí náà ní TikTok ẹ gbọ́dọ̀ ṣe láìfún yín.
Béèrè lọ́wọ́ Yomi ni pé ṣé bàbá yẹn wà nílé ńgbà tó kú ni? Ṣe lẹ sáré
Gba Prince Prince ni.
Ẹrú ni yín, ẹ̀ ṣe prince.
Kò sẹ́ni tó Kò sí ẹni tó ṣépè, Madam Phoenix.
Adójútì ni ọmọ ọba ní ti yín.
Ìkànnì ìkànnì ẹ.
Ṣe gbọ́?
Phoenix, wọ́n ní kà ní ẹ́.
Madam Phoenix lọ tún bú yẹn, èmi ò mọ tẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀ o.
Ìkàlẹ̀ yín náà. Ìkàlẹ̀ yín náà, bàbá.
Ìkàlẹ̀ yín náà, lórí burúkú ni yín, bàbá òfò.
Bàbá òṣì olórí gbọọrọ.
Bàbá òṣì tó yẹ kẹ́ lọ
Ó ṣe fìlà bíi ti bandit.
Ayé àgbà bí ìkànnì fún inú tí bí wọn bá ṣe aláwọ̀ Yomi yẹn kò ní í dáa fún.
Wọ́n fẹ́ kán Tayọ̀mí dànù ní ìgbà nínú wọn máa dùn.
Máa yan ìjà, mo máa separate ìjà.
Ìkàlẹ̀ yín náà, bàbá olórí gúngùn bí orí pósí.
Bàbá yẹn ò láìkí Yọ̀mí rárá àtọ̀.
Kò ní í dáa fún yín bó tiẹ̀ ṣe dárúkọ mi yẹn, ogun ọ̀run máa yọ ojú ẹ méjèèjì jẹ ni.
Bàbá yẹn wà nígbà tí ọmọ yẹn.
Bàbá òfò.
Àní wọ́n mute mi, Prince, wọ́n mute mi, gbogbo comment wọ́n mute.
Jáde bọ́lẹ̀ wá ní ẹ, wọ́n ń ṣépè, wọ́n ń ṣépè, ta ló
Wọ́n ń ṣépè, ta ló ṣépè?
Lélẹ̀ tẹ comment yẹn àbẹ́ ń ṣépè.
Bẹ́ẹ̀ Sis Comfy kò ṣépè, Yomi ló bẹ̀rẹ̀ kí Sis Comfy tó gùn.
Yọ̀mí kọ́.
Olórí burúkú ni ẹ, ìyóòfò. Ayé ẹ máa bàjẹ́, olórí burúkú ni ẹ.
Ẹ dẹ̀ bímọ.
Àgbàyà ni prince yìí ṣá.
Kò ní dáa fún ẹ bó ṣe dárúkọ pé olórí burúkú ni ẹ, olórí burúkú làwọn ọmọ ẹ, olórí burúkú nìwọ náà. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ tẹ́ ẹ sọ́pọ́ọ̀tì.
Gbá wọn lágbàá wọlé, orí wọn á pé ń bẹ̀.
Orí ẹ burú.
Ṣebí nǹkan tí mo ní.
Ah, ọkọ mi dé bí o.
Máa gbà mo ní you will learn a new thing.
Lórí burúkú.
Mo ní Yomi máa gbà yín. Mo ní Yomi máa gbà yín. That was what I said.
Yọ̀mí á ṣe pa wọ́n ṣógbèbọ̀n dání ni.
Ṣàkówó fún Yọ̀mí ní tí Yọ̀mí ti fẹ́ gbá wa.
Wọ́n ṣèṣekúṣe, wọ́n ń sorí burúkú níbẹ̀ yẹn ni.
Kò lè yé yín jọ.
Orí ìwọ ló sórí ibú, ìwọ ló ṣèṣe kúṣe, kò ní dáa fún ẹ.
Ah, the hate is just too much.
Máa gbá fún ẹ.
Àwọn tí ń sọ láti ilẹ̀ wá.
Ìyá òfò ti gòkè ya láwọn lọ́pọ̀.
Honestly,
Ó ń ṣiṣẹ́ fáwọn Wùnmí, èmi ń sọ.
Ẹ bá rí kọfí ṣe ń ṣe ara ló sábàlẹ̀ bẹ́ẹ̀ ní jápá mọ́nú wàhálà wà o.
Yeye yíjọ mo ti ẹ̀ṣẹ̀ jí ni ẹ kinní kan á gbá wọn ṣàkówó fún Yọ̀mí ni.
Kò yé wa.
Ah, kí ni gbogbo eléyìí báyìí?
Ọ̀rọ̀ tó ń sọ.
Àwọn wo ló ń gbá?
Wọn ṣáà gbọ́dọ̀ insult mọ́mì bẹ́ẹ̀ yẹn.
I don't listen to you.
Wọ́n yẹ kó rí wọn pé o.
Kéèkùn fún ẹni Yọ̀mí.
Honestly.
Ọ̀rọ̀ wa ni ìtorí ẹ̀ lè ṣe rí.
Àbẹ́rẹ́ àbọ̀ ọmọ bá ṣe ń bú mọ́mì ni.
Ẹ tí ì níṣẹ́ Ọlọ́run. Even láti tí láti sọ pé torí ẹ̀ láti lòún ṣe bá wa jà, mo nínú Kàrímọ́ ló dá lẹ̀. Bó láti náà ti rí. And I'm not gonna say kini mo sọ níjẹta. Orí burúkú ló ṣe. Àwọn èèyàn jọ́ọ̀sì.
Ìwọ ló sórí ibú ìyá jí bèbí olórí burúkú tó wà ní òkùnkùn tó fẹ́ mọ̀ tafà sínú mọ́lẹ̀.
Torí bí tí mo gbọ́
Ìyá òfò ìyá alárán lọ́pọ̀.
Wọ́n ti ṣetán tó ní.
Olówù bí ohun ẹtí kẹlẹ̀bẹ̀ tilẹ̀ mọ́ lọ́fun.
Ìyẹn leo yẹn.
Bẹ́ẹ̀ ni kúkú mọ̀ wọ́n gbọ́. Even mọ́mí Phoenix gan, I don't know why.
Kò ní
But ìtorí àtàwọn àti
Ìwọ náà ò ní jèrè, kò ní dáa fún ẹ.
Ní aago 12
Ìwọ náà gbọ́mọ sí gbogbo ọmọ òwe pátápátá, back to sender. Ìwọ ló máa gbọ́mọ sí gbogbo aburú tó bá rò sọmọ ọlọ́mọ tiẹ̀ ló máa jẹ́ ìyóòfò, back to sender 100 times.
Ó ti pẹ́ tó ti ń sọ ẹ̀yìn.
Ọmọ òfò, ìyóòfò.
Ní ọ̀dọ̀ Látìlẹ̀ ti wà náà.
Back to you, back to sender. Ẹ̀yin elépè òṣì yìí.
Láti náà ti rí lẹ́ẹ̀mejì.
Ẹ̀yin ìkà.
Gbogbo àwa
Òun ra aburú sọmọ ọlọ́mọ, ó máa jẹ́ tọmọ ẹ.
Tá a bá fi ṣépè
Back to sender.
Torí Allah is the greatest. Ìyá ẹ̀ lajá làgàtà òní ṣoríire. Ìwọ ìṣẹ̀dá yẹn
ó máa padà ya wèrè.
Ajá ni ẹ̀ nà ó.
Àǹtí Àṣàbí, ẹ jọ̀ọ́ gbé mi sókè padà.
Allah is great títí lọ wọ̀n wọ́n lépè bẹ́ẹ̀.
Ẹ̀yin olórí
Ó máa fọwọ́
Olórí ibú ni yín. Kí ló dé? Bẹ́ẹ̀ lára kọfí ò balẹ̀ ní ń jápá mọ́nú lórí screen.
Ó máa fọwọ́ ara ẹ̀ gbéra ẹ̀ sí.
Olòṣì yóò fò elépè òfò. Ó dẹ̀ tiẹ̀ tó olórí burúkú wọn ẹ̀ ní ẹ̀rọjú wọn.
Ẹ jẹ́ kí n bá mọ́mí
Kò ní dáa fún ẹ, kò ní dáa fún yín.
Mọ́mí Phoenix.
Ó ti kúrò ń bí báyìí.
Ó kẹ́ mú mọ́ wọn lè máa gbọ́. Ó dẹ̀ gbà mí, ó yà mí lẹ́nu. Gbà tí èmi ò mọ̀ yín, Ọlọ́run mọ oníkálukú.
Wèrè ta ló mú ẹ?
Oníkálukú. Ìyàtọ̀ oníkálukú wá sí When this Lagata issue came up,
It's so annoying. Ẹni sílẹ̀ ẹ̀jẹ̀ ó rojọ́ orí burúkú fún 1.5 hours.
Ó ti dùn wọ́n.
Kí ni gbogbo wọn ṣe bọ́rọ̀ ní òlà ń sọ tẹ́lẹ̀ àbí kí gbogbo ilé èmi gan sùn mo jí sí kí náà ló sọ ó ná ní wọn kówó Yọ̀mí wo sójà mi gbowó lọ́wọ́ wa ni ṣàkówó fún Yọ̀mí ni.
Kò yé wa o. Kò yé wa o.
Ládùúgbò tí wọ́n máa ń ṣe, but láti ọdún yìí, bàbá lọ́mọ ẹ̀
Mọ́mí jí bèbè jọ one minute. Ìgbà tọrọ ìgbà tí ọmọ kí lorúkọ ọmọ jẹ the music pivot bí mo ṣe nípa ọ̀rọ̀ woman yẹn.
Ṣe rí pé lórí burúkú làwọn eléyìí.
Music báwo?
Ṣe rí pé àló lórí burúkú ni yín sẹ́ ẹ̀ alẹ́ lè jèrè ara yín.
Ọ̀rọ̀ Yọ̀mí ò tiẹ̀ kò tiẹ̀ lè yé wọn.
Àníkà ni ìkà mo kàn máa ń wo mọ́mì tó máa ń àlá yín ni ẹni bí ni yín, èmi ti mọ̀ yín ti pẹ́.
Kò lè yé
We were fighting for her.
Èmi ò tiẹ̀ mọ̀ wọ́n.
We are fighting. Who asked you to fight for anybody?
Ẹ fi ẹ fi gbogbo yẹn lẹ fi music lẹ̀, ẹ má fight fún wọn.
Who call you? Who call you?
Mi máa lọ sọ́dọ̀ àwọn pípù yìí mọ́ o.
Mọ́mí, ẹ má lọ síbẹ̀ mọ́ o, ẹ má lọ síbẹ̀ mọ́ o. Who call you? Ta ló pè yín?
Rí pé Yọ̀mí ti wá ṣe kinní lẹ́nìí.
Can you imagine? Wo bá ẹwà àwọn ọ̀rọ̀ wèrè tán lọ ń tú kalẹ̀. Àlọ́ lórí burúkú làwọn eléṣẹ́. Torí ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo máa ẹ̀ lè bá mi ní platform wọn láyé. Mi ò fẹ́ mọ tí wọ́n ń ṣe, mi kì í débẹ̀ wò wọ́n. I don't go there. I always be on myself. Torí ẹ̀ mo mọ̀ pé bá ṣe wá ń wá sí bíbà tó fẹ́ wá ṣókì mọ́mì lọ́rùn yẹn, gbogbo ibi tí mọ́mì táwọn bá lọ ni kí mọ́mì kọjú sí. Tó bá ti rí i pé ìyá ẹ̀yà bòmí báyìí, rárá, ó ti ṣe mistake nìyẹn. Wọn ò ní rántí gbogbo ìgbà tó ti dá sí wọn, wọn ò ní rántí gbogbo ìgbà kan tíjọ́ ń lọ síwájú mọ́, wọn ò rántí ìyẹn mọ́. Níjọ́ tí ìyá ẹ̀ bá ti sọ pé òun fẹ́ ṣe nǹkan míì báyìí, ó ti dèèyàn burúkú lọ́dọ̀ wọn nìyẹn.
Kí mọ́mì náà kúrò ńbẹ̀ kan fi wọ́n lẹ̀.
Wọn ò rántí gbogbo dáadáa àtẹ̀yìnwá mọ́, ẹranko ni wọ́n.
Ti kúrò ń bẹ̀ ni.
Ẹ ní kí mọ́mì kúrò ńbẹ̀.
Ṣáàtún ti lọ síbẹ̀ ni mọ́mì ti kúrò ńbẹ̀.
Èmi ti ẹ̀sùn ni mo rí i pé kinní wọ́n ṣà ń ṣe gbà.
Kí ló dé? Wọn ò rántí dáadáa mọ́ pé ẹ ti jọ wà rí, ẹ ti jọ ṣe rí, wọn ò kí ń rántí o. Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn o, kò sí ọpọlọ èèyàn gidi lórí wọn ju ọpọlọ gbogbo wọn pátá, ọpọlọ ẹranko ló wà lórí wọn bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn.
Ẹ má worry, ẹ má worry.
You will allow person to control her platform the way she wants it. Platform tiwọn ni, èèyàn kì í kéré lórí nǹkan ẹ̀ náà. Báwo lẹ ṣe máa yíyàn lẹ́ẹ̀kan ní tẹ́tún máa kọ́yàn bó ṣe máa ké? Báwo lẹ ṣe máa control èèyàn mọ́lé lórí platform ẹ̀? Ṣé Phoenix wá kéré ni? Ó kálukú pẹ̀lú territory tiẹ̀ ní now. You can't tell me what to do. You can't tell me how to control my panelist. Ṣó lórí burúkú ni yín ni? Kí ló ṣẹlẹ̀ gan-an tó yẹ pé ìgbìnrin ọ̀tẹ̀ bá ṣe ń pàkan báyìí míì máa rú sókè ni?
Ẹ bá wá lanu òfò pọ́ ọmọ Àtìbà this, ọmọ Àtìbà that, kò ní í yẹ yín. Kí ló dé? Ìkà ni wọ́n. Tẹ́ ẹ bá ti ń kọjú sí, tẹ́ ẹ bá ti ń lọ bìkan bí odò adágún báyìí, tẹ́ ẹ bá tilẹ̀ tẹ̀lé wọn lọ báyìí, àdánwò ti dé, ẹ ti dèèyàn bí lọ́dọ̀ wọn. Gbogbo tẹ́ ẹ ti jọ ṣe ní dáadáa, wọ́n máa kó sẹ́gbẹ̀ẹ́ kan ni. Wọn ò lè rántí anything mọ́ bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn. Ah, ṣàṣẹjọ wà ní mo ti notice, mo ti wo gbogbo system wọn pa. Ẹranko tó bá ń lọ bìkan bí odò ni wọ́n ń lọ nìyẹn, bí adití, bí ẹni tó ti gbági mọ́ létí, wọ́n ń lọ ṣìn, wọ́n ń lọ ni, wọn ò kí ń wẹ̀yìn. Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, wọn ò ní second thought kankan.
Àwọn kọ́ wọn.
Àǹtí àbẹ̀jẹ́, wọn ò mọ̀ báwọn ti gòkè wọ́n ègòkè.
Ẹ dúró náà mo.
Orí òun máa burú. Ìjọ wo la máa gẹ̀ẹ́tì yín pé kẹṣẹ́ ní tì? Àwa ń sọ fún yín pé olè ní Yọ̀mí sẹ́.
Ṣe é gbọ́, ó ti ń bú mọ́mì.
Kówó fún Yọ̀mí ní nítorí Ọlọ́run ẹ́ wọ́n wà láwọn pípù ìgànpọ̀.
Sí platform ẹ̀, bóyá o máa rí mi bẹ́ẹ̀.
Kò ní í dáa fún wọn náà kan fi.
Mo máa dá sí ẹ. But torí pé ìyá fóníìsì yẹn, ìgbà tó bá tún dé, tí ọ̀rọ̀ Yọ̀mí bá tún dé.
Kò ní í dáa fún ẹ bó ṣe ní kò ní í dáa fúnra ẹ yẹn, kò dẹ̀ ní í dáa fún ẹ.
Nǹkan kò lè dé jọ.
Say it and I will talk.
Nǹkan kò lè dé kọfí.
Ìgbà tọ́rọ̀ Yọ̀mí bá tún délẹ̀ lọ́dọ̀
Ní sùúrù jẹjọ́ kó fi rẹ lọ́kàn balẹ̀.
Kí ló wá kún ẹ̀ ń bẹ́ẹ̀? Who send you message?
Sí platform ẹ̀, bóyá o máa rí mi bẹ́ẹ̀. Àtìgbà tó ti ń lọ sọ́dọ̀ ọmọ ọ̀rẹ́ ọ̀rọ̀ Ògúnlúwa, did you see me there? Did I say anything? Did I say anything?
Ẹ ṣé wọn ló wá bá Phoenix ní platform ẹ ní?
Aláyé.
Àbí Yomi àti Phoenix ní issue lẹ máa ṣe ní kí Yomi má wá sí bíbá? Kí ló dé tó yẹ pé tí wọ́n ti rí Yomi bí ìbànújẹ́ ló jẹ́ fún yín?
Jèrè lẹ́yìn justice.
Ṣé Yomi wá sórí platform rẹ ní fún ẹ̀ kan fi?
Ló tiẹ̀ yọjú ọ̀rọ̀ wá sínú justice. Ó máa kábàámọ̀ ni.
Ọ̀ Èèwọ̀ ló ti ń fòrò bó ṣe wà yẹn gan lọ́n kó jẹ́ lọ wo, kó lọ check blood pressure ẹ.
Bẹ́ẹ̀ ni.
Mo ò rírú ìjà bí eléyìí rí o.
But mi ò fẹ́ kí Yọ̀mí sẹ̀, mi ì fẹ́ kó gbá wọn ní orí, mi ì fẹ́ kó gbá platform ìyá Phoenix.
Ṣe gbọ́?
Platform.
Kò fẹ́ kó gbá platform ìyá Phoenix.
Wọn ò fẹ́ kí Yomi dé ọ̀dọ̀ mummy Phoenix rárá. Wọ́n fẹ́ kí mummy Phoenix ta Yomi dànù.
Àbẹ́ ìwà ìgbà mi ni ṣé Yomi wá tọrọ owó bí àbí Yomi béèrè? Wọn ò fẹ́ kó débí ni.
Ìjọba, kí ni mo tún fẹ́ ṣe?
Ṣé bẹ́ẹ̀ rí i pé gbogbo wọn ti wá ń jókòó síbí, wọ́n ti wò ó pé àwọn máa máa control mọ́mì, nǹkan táwọn bá fẹ́.
Exactly.
Nǹkan tó fẹ́ nìyẹn. Wọ́n ti wá ń gba ṣíà, wọ́n ti wá ń gba ṣíà
Ìtọ́ fẹ́ nìyẹn, fẹ́ máa control wọn ni.
Ẹ̀yọ́ Ọlọ́run kò lè yé wọn o.
òṣì síbí.
Ìyọba Láti bíi 3 weeks ago ni wọ́n kọ́ àbí kí mọ́mì tó jáde tí bá ti rí wọn tí wọ́n kọ́ rí burúkú kún bíbà.
Kò lè ẹ́. Àní ò lè yé wọn sí ọmọ Àtìbà. Ìdí tí Yọ̀mí fi wá bíbà kò lè kò yé wọn Kò yé wọn, èmi àti mọ́mì ló yé, kò dẹ̀ lè yé yín. Kò lè yé yín.
Kò sì ní yé wọn náà.
Ah, èmi ò wá mọ̀ tó ní ogun
Ìyọba tí bá ti rí pé wọ́n ti kún bí, tí bá ti rí pé wọ́n ti kún bíbà yìí.
Kí ló lè tó yẹn torí èèyàn ń give submission ẹ̀, ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún
Adédìgbà báyìí o. Ogun Adédìgbà ni o. Mo ṣẹ̀ṣẹ̀ jí sí
Platform tiwa táwa build táàmù ìyá láyà yín rí kẹ́ ẹ tó dé bí ẹ wá dé bí ẹ wá fẹ́ gbàjọba bí kò ní dáa fún yín.
at least ẹ jẹ́ kó ṣe tán, tẹ bá tiẹ̀ máa padà ṣépè lọ́nà pé ẹ máa wà ní one on one accord pé ẹ máa máa ṣépè kẹ́ máa transfer
Àfẹ́ yín bí ẹ kórí
Kò lè yé wọn náà.
transfer
burúkú lọ
Ọlọ́run
aggression síra yín.
síwájú.
mo tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ jí ni.
Àfẹ́ yín, ẹ kórí burúkú lọ, ẹ lè wá ẹ́ńtà wá ń bíbà kò sí tó jọ.
Tó bá ló wà nínú ọmọọba.
Bẹ̀nẹ́ ò mà ní dá wọn lóhùn, ìyẹn lé wọn dànù ni, Bẹ̀nẹ́ lé wọn dànù ni.
Òun ni mo ṣe rọra kúrò ń bẹ́ẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní.
Bó lọ́ ti fẹ́ control Bẹ̀nẹ́?
Àbí wọ́n tiẹ̀ ṣe ń bú wọn yẹn, mi ò lè mi lè
Èpè nìyẹn fi sẹ́nu tí yẹn fi lé wọn dànù.
Kò dáa náà. Wọ́n tún wá ń sọ̀rọ̀ the music, the music òṣùwò nìyẹn, ọ̀rọ̀ òṣùwò lẹ́ ń sọ̀rọ̀ tó ti kú, tó ti kú lẹ́ tún sọ.
Pé kí ni?
Kí ló ń ṣẹ̀yìn pípù yìí?
Ṣẹ̀bẹ́ ti rí i pé kà ni wọ́n?
Ẹ jẹ́ kó kó mi.
Ṣé ẹ rí i pé kà ni wọ́n? Ẹ kàn máa rí èmi mo dá wọn mọ̀ dáadáa bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n. Àníkà làwọn people yẹn sẹ́. Ṣé ẹ rí tó bá ti ń lọ ibìkan bí odò báyìí, tẹ́ ẹ̀ bá tilẹ̀ tẹ̀lé wọn lẹ́yìn, tẹ́yìn wá sọ wípé mo fẹ́ yà bu omi mu, ẹ ti ṣẹ̀ wọ́n o. Gbogbo ìgbà tẹ́ tíjọ́ ṣe dáadáa bọ̀, olórí burúkú àwọn èyí wò kí rántí o.
Ìgbà the music ìgbà kinní kan evidence tẹ́ nígbà.
Wọ́n ti gbàgbé ìwọ̀nba ìfẹ́tẹ́jọ ní síra yín yẹn.
Wọ́n ti gbàgbé o, wọ́n ti gbàgbé.
Ọgbọ́n yẹn turn 360 like ah ah.
Wọ́n ti gbàgbé.
Ó ga o.
Ẹranko èèyàn ló dẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Àwọn ọ̀ka èèyàn ló ń ṣe bẹ́ẹ̀ yẹn o, ìka èèyàn.
Ṣé Yọ̀mí gbowó?
Wọ́n tún ti rí ní music pé wọ́n àti Phoenix wọ́n tún ti jọ wà dáadáa, wọ́n tún fẹ́ bring ọ̀rọ̀ òfò ìyẹn náà fẹ́ fi máa ẹ́ńtà mọ́ mi, kò fẹ́ dáa fún yín ni.
Wọn tiẹ̀ wo good time tẹ́jọ́ ṣe.
Ṣé nígbà ọ̀rọ̀ ti the music àti Phoenix á pè yálà ya yín ni?
Ọ̀rọ̀ wo náà bring ọ̀rọ̀ wo, ọ̀rọ̀ tó ti ká ní o mọ̀ pé èrí
Ìtorí the music nípa yìí ó ti di problem.
Tẹ̀bẹ́ wà lókè tẹ̀ fi wá rẹ́rìn gbà yẹn ni kò ní dáa fún yín.
Ó dẹ̀ sì máa wá dáadáa.
Ṣáà pè yín síjà wa ni? Ṣáà ní ẹ wá bá wa làjà ni?
Ó ga o.
Ẹ̀yin ìkà, ẹ̀yin olórí burúkú ẹ̀dá yìí, kí ló fi jọra wọn pẹ̀lú ọ̀rọ̀ Yọ̀mí tí báyìí pé ẹ fẹ́ parẹ́ máyé lójú? Ìwọ ìyá ayé òfò tó sọ̀rọ̀ yẹn.
Àbẹ́ẹ̀rí kan fi tó dàbí ẹ pọ́ńké.
What the fuck? Kí ló dé?
Ojoojúmọ́ wàhálà, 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 ẹ̀ ní jẹ́ kó gun omi.
Ẹbí Uncle Yomi ló ti lọ yẹn, ọkùnrin yìí yẹn ti lọ́n tiẹ̀, ó ti rí pẹ́jọ́ wóróworó ní ẹjọ́ tí ò ṣe, ẹjọ́ tí ò fà òun ni ìyẹn ti lọ́n tiẹ̀.
Kí ló kàn?
Ọkùnrin for that matter kò ní lọ gbà tó ti mọ̀ pé ẹjọ́ yẹn ò make sense, ìyẹn ya lọ́n tiẹ̀. Mo ṣe jí ni o, wóróworó wóróworó, ṣẹ́jọ́ kì í sun yín ni ẹ̀yin people yẹn ẹ̀dẹ̀ fíra yín lọ́kàn balẹ̀. Ah, ó mọ̀mí fóònù ọba, ẹ má bínú jọ, kò lè yé wọn. Nǹkan tèmi máa sọ nìyẹn, kò lè yé yín.
Expander náà tún ń bú lọ́wọ́ yẹn, ṣé èèyàn làwọn ilé?
Ìṣẹ̀dá tó wà ní secret kìíní yẹn, mo kàn kọjá lánàá.
Kan fi bú expander bíbà yìí pé expander yìí ń bọ̀ wá gba donation fún expander tí ò sí bíbà yìí, kan fi bu Kan fi bu, ó dẹ̀ ń sọ pé
Mo ní bring it on.
Ṣe gbọ́?
Yomi ló ń bú ẹ.
Ẹnìkan ní "Mummy Phoenix is always for peace." Ajé ẹnì yẹn ń kọ́ síbẹ̀.
Olórí burúkú ni yín ni, kí ló dé? Ṣé wọ́n wá bá yín ni? Bàbá ló ní ọmọ ẹ̀. Yomi ṣọ́run ẹ̀ ń ṣe ni.
Mọ́mí jí bèbè ní expander olè ni, expander ọpọlọ olè ní expander gan. Ṣé expander ṣó dispute ẹ̀ rí? Expander olè ní expander, wọ́n máa gbé ẹ ní kọ́ńkọ́ lọ́rùn lọ sí Kuje prison ni.
Èmi ò kí ń gbọ́ àwọn eléyìí ní Ọlọ́run, torí ẹ̀ mi ìfẹ́ mọ tí kan fífẹ́ ṣe, mi kì í dé ṣò rẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò mí. Gbogbo wọn yẹn, ẹ lè rọ́mọ àtìbá ń bẹ̀ láyé wọn ò bá torí ẹ bá bù mí dogun ọdún, mi ò kí ń wò yín, mi kì í lọ ṣó yín because mo ti rí i pé ọpọlọ tẹ́ ń lò kì í ṣe ọpọlọ tó bá tẹ̀ dààmú, so mi ò kí ń wò yín. Ẹ yàtọ̀ pátápátá ní gbogbo yín, ẹ yàtọ̀ pátápátá sáwọn èèyàn, torí ẹ̀mí kì í dọ́dọ̀ yín, mi kì í wò yín o.
Sọ̀rọ̀ ìyàwó bá sọ̀rọ̀ tó bá ṣe àlọ́.
Kí ló dé ganan? Wàhálà, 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 wàhálà. Ní tẹ́ ẹ fẹ́ gbọ́ lẹ́mọ̀ gbọ́ o. Yọ̀mí tẹ́ ẹ fẹ́ rí lẹ máa máa rí.
Ẹ̀yà wọn.
Torí ààrẹ nìkankan nínú yín àtàwọn ìyá tí ń fẹ̀ fún lábẹ́ yín tó fi ibi tán wà sílẹ̀ tán wá ń káàkiri, bí Yọ̀mí jalè bí ò jalè, ó ṣà ń ṣe àṣà rí, ó ṣàṣewọ̀n bá tá a rí àmàrí yín, kẹ́ máa lọ sókè, kẹ́ máa bọ̀, kẹ́ máa sọ̀kalẹ̀. Yọ̀mí ṣe conference, Yọ̀mí ṣe gbogbo àwọn ìwọ̀nba tó ṣe àmàrí. Ẹ̀yin náà fi ibi tẹ́ ẹ wà sílẹ̀ kẹ́ wá ṣe díẹ̀ ń bẹ̀ náà. Ṣèbí gbogbo wájọ́ ń wá justice kẹ́ tó sọ di fracas ni. Ẹ̀yin náà wá ṣe ń bẹ̀ náà. Tí Yọ̀mí ò bá dáa mọ́, tí ò bá mọ̀ ṣe mọ́ lẹ́nì, ẹ̀yin náà kúrò níbi tẹ́ ẹ wà kẹ́ wá ṣe ìwọ̀nba tó ṣe. At least ẹ ti ẹ̀ post tẹ́yìn náà ṣe tẹ́ ẹ ṣe láṣeyọrí nkẹyọ kan, ẹ bọ́ síta kẹ́ ẹ wá sọ ọ̀nà tó lórí burúkú ni gbogbo yín, ìkà ni yín, ẹni ibi ni yín, fracas òfò tẹ́ ẹ gbé wò kú ọmọ ọlọ́mọ, tẹ́ ẹ ní bẹ̀rù Ọlọ́run, tẹ́ ẹ bẹ̀rù ọjọ́ àti sùn, tẹ́ ẹ bẹ̀rù ṣẹ̀dá Mohbad, tẹ́ ẹ sòkú ọmọ ọlọ́mọ di fracas, tẹ́ ẹ sọ di wàhálà, ìjà lẹ́ni, ìjà lọ́la, ìjà lónìí, ìjà lọ́la, tọkàn yín ò balẹ̀, tẹ́ ẹ nísinmi ayé. Ẹ̀yin náà ṣe tí Yọ̀mí ṣe, ti ẹ̀jẹ̀ àárín tẹ́yìn náà ṣe, ẹgbẹ́ síta nǹkan ẹyọ kan báyìí. Yọ̀mí ṣàkọ́ ní family ẹ̀ kú àti gbà, bàbá Mohbad lọ́mọ ẹ̀ kú àti gbà. Bàbá Mohbad yín tẹ́ fẹ́ kúlé lórí ní ìsìtorí ẹni kan mọ́ bù bàbá. Gbogbo ₦36 million tán ló wà account bàbá, kí ni bàbá fi dà? Kí ni tá a rí achievement dà? Ṣé bàbá òkòwò jẹ ni? Bàbá yín gangan làgbà yahoo tá a bá ní ká sọ ọ́. Bàbá yín gangan ni number one olè. Ṣé wọ́n dá ₦36 million fún Yọ̀mí ni?
Ọmọ
Àbí kí ló dé? Kí lẹ́ẹ̀dẹ́ tẹ̀ ń ṣe báyìí?
Ọmọ Àtìbà.
Yes ma.
Ẹ má bá wọn ṣe bọ́n ṣe ń ṣe, ẹ má bú bàbá, ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé mo máa ń sọ every time, as much as tí mo fẹ́ náírà mi sọ, mo sì ti sọ lẹ́nìí pé mi ò fẹ́.
Bọ̀ àwọn lè lọ sọ́dọ̀ wọn bẹ̀yẹn kán máa bú yín bẹ̀ yẹn. Wọ́n lè wà bẹ̀ yẹn kán máa bú yín lórí pé ẹ ṣe tó wù yín lórí platform yín. Ṣẹ́yìn àti Yọ̀mí jọ níjà ni Yọ̀mí ò ṣe lè wá síbí báyìí?
Mi tó jẹ́ pé ẹ wá sọ di èébú, tẹ bẹ̀rẹ̀ sí ní bú mi ló jẹ́ ń reverse back. Nobody ló mú mi wá sí J4M. Èmi ló mọ̀ gbà tí mo kúrò ńbẹ̀. Èmi mo kúrò ńbẹ̀, kò sẹ́ni tó máa sọ fún mi. Èmi ni mo sọ pé mi ò ṣe mọ́. Now mo sì sọ ní àná kọ́ bí ìjẹta kọ́ mo sọ̀rọ̀ bí tí bá ti ní mi ò ṣe mọ́, màá ṣàréyàn kan tó máa wá síbí tó máa sọ̀rọ̀ lọ síbẹ̀. Ṣé màá wá ṣọ̀tẹ̀ ẹni yẹn ni? Wọ́n wá ní obìnrin yẹn ó rude, ó ń sọ̀rọ̀ sí tó bá rí bó ṣe ń sọ̀rọ̀ sí wọn lórí platform ẹ̀, àwọn nǹkan bí nǹkan tẹ̀ ń fẹ́. Ìwọ tó ń restrict show mi yẹn, this will be the second time, but because of pé gbogbo bó ṣe ń lọ kò jẹ́ kí dẹ́ ẹ lóhùn, ọwọ́ tó fi ń restrict visibility mi, Kò ní yẹ ẹ́, ọwọ́ yẹn ò ní ṣe rere fún ẹ. Eléyìí tó ti ṣe látẹ̀yìnwá kò ní kójọ fún ẹ, mo máa bàjẹ́ ni, ó máa dàbọ̀lẹ̀ ní lọ́wọ́ ẹ, ó máa bàjẹ́ ni mọ́ ẹ lọ́wọ́. Gbogbo ìwọ tó ń restrict platform mi, àdàbí tí bá ti wá sọ́dọ̀ tiyín, tí mo wá restrict platform yín, tí mo wá restrict show yín, ọwọ́ yín yẹn ní fi gbé nǹkan rẹ̀ ṣe mọ́. Omi ara yín á lòdì sí yín, ẹ̀jẹ̀ ara yín á lòdì sí yín, iṣan ara yín, eegun ara yín á lòdì sí yín. Ṣóye yín? Ayé ò ní rí yín níbi nǹkan rere. Wọ́n á wá yín tì nínú ayé níbi nǹkan rere ní láṣẹ Èdùmàrè. Torí mi ò understand kẹ́ máa wá bí kẹ́ wá máa restrict visibility àyè káwọn èèyàn má rí show mi. What for? Oníkálukú ló ní platform ẹ̀. Wọ́n ti inú mi fi bí ẹ tó extent tó jókòó sórí platform ẹ̀. Do your own on your platform. Go and open your own platform and do whatever tó bá fẹ́ ń bẹ̀. What's your problem? Leave my platform alone. Ẹ stop the fuckery. Ara reason nìyẹn, nítorí pé every little thing, Phoenix náà máa padà wá lé lórí, bíi pé wọ́n ti ní mi sínú tẹ́lẹ̀. Àwọn kan tí mo ń sọ tí mo sì ń bá láti wí sí tínú mi ò dùn sí nìyẹn, torí mi ò ní sínú bò wọ́n máa gbọ́rọ̀ mi wá sọ́dọ̀ ẹ̀, á máa ṣèdájọ́, á máa ní kó máa sọ̀rọ̀ lọ. Ṣé ìmọ̀ mi Phoenix yẹn? Ṣé ìyá Phoenix yẹn? Ṣé Phoenix yẹn? Kí ló ṣẹlẹ̀? Ṣé mi ń ṣèyàn ni? Ẹ̀yin lè máa sọ nǹkan tí máa ṣe fún mi lórí.
Ìwọ ló máa, ìwọ yóò fò tó ń sọ̀rọ̀ yìí, ìwọ ló máa ṣorí burúkú, ó máa ṣòfò àti ìwọ, kò ní í dáa fún ẹ. Kò ní olórí burúkú ní olórí burúkú làwọn ọmọ tó tara ẹ jáde. Kò ní í dáa fún yín, ẹ máa ṣòfò ayé ni, ẹ̀yin olórí burúkú ẹ̀dá
Làwọn part kan ṣe ń bàjá, làwọn part kan ṣe ń bàjá, not because of J4M ní gbogbo yín tẹ̀ ń bàjá ṣe ń bàjá. Àwọn part kan nínú yín, gbogbo yín ẹlẹ́dẹ̀ against Ìyábọ̀ o, pé kò fún yín justice, because part of the reason ọ̀rọ̀ Mohbad kọ́ra nǹkan tí mi ò fẹ́ lọ síbi ọ̀rọ̀ onítìǹ tó ń ṣe pẹ̀lú Ìyábọ̀.
Olórí ìbú ni yín, èmi náà ń bú lọ́wọ́, kò ní í dáa fún yín, ayé yín máa bàjẹ́ ni.
Olórí burúkú ya Phoenix bẹ́tà.
Ẹ máa ṣe wo ẹnìkan ní ọmọ àtibá good person na ayé yín ti bàjẹ́.
Kí lẹ̀ ń wá bíbá kẹ́ ń ṣòyí?
Olórí burúkú.
Ó máa gbègún láago 12 yìí.
Wèrè ní yín, kò ní dáa fún yín. Ó máa ṣòfò ní jí bèbí olòṣì aláwọ̀ kọlọ̀bù, ẹ̀yin ìyá àbànújẹ́, ẹ̀yin yóò fò, ẹ̀yin ìyá rádaràdó, máa ṣòfò, máa parẹ́ máyé lójú ni. Àwọn ọmọ yín wò ní jèrè yín, ẹ̀yin náà ò ní jèrè ọmọ, kò ní dáa fún yín. Ẹ máa ṣòfò, ò ní rí bá ti ṣe, ò ní rọ́nà gbégbá, back to Gbogbo ọ̀nà ti dímọ̀, ọ̀nà ò ní símọ́ yín mọ́, ẹ máa ṣòfò, ẹ máa ráre ni, kò ní í dáa fún yín.
Mummy, ẹ fi wọ́n lẹ̀ for now. Mummy, ẹ mute.
Gbogbo tẹ́ ẹ sọ lónìí, back to sender, ẹ ní jèrè, òfò lẹ máa jẹ, olórí burúkú ni yín, kò ní dáa fún yín.
Ṣépè ní.
Gbogbo tó tẹnu yín jáde lónìí, back to sender in millions times, toró lórí burúkú, ẹni ibi ni yín, ẹni rádaràdà, ẹni èpè ni yín, kò ní dáa fún yín.
Very ugly, ẹ wo ojú òun náà.
Anyone can.
Olórí ìbú, àwọn wèrè, ó ti dùn wọ́n pa.
Ẹ block bí yẹn.
Ó ti dùn wọ́n pa.
Wèrè ni ìyá láìyá ẹ.
Ó lè kò ní dáa fún yín. Wọ́n ti làwọn èèyàn ti dàbọ̀ wọn comment section. Ọmọ àti bá ẹ wọ́n ti lọ gbìjà mí, àwọn tèmi, ẹ ṣeun, àwọn tèmi ti lọ fún wọn jẹ́ ń bẹ̀. Ẹ̀yin olórí ibú, kò ní dáa fún ẹ. Àdúpsì, ó máa ṣòfò ayé ni, olórí burúkú ni, olórí burúkú ni ìyá ẹ, olórí burúkú lọmọ ẹ. Gbogbo tó tara ẹ jáde, olórí burúkú ni, kò ní dáa fún yín.
Pack all of us.
Kò ní dáa fún yín.
Lálẹ́ yìí, ìyá Mohbad ní ẹ̀kọ́ gbogbo wa, olórí burúkú ọmọ ẹ, á máa ṣẹ́jú bí ẹ wèrè.
Ọlẹ́ ojú náà Àti Kóredé, wọ́n á fi àwọn ọmọ ẹ̀dá láàmú.
wèrè kẹwàá lára ẹ̀ náà.
Wọn Ọlọ́run ò fọmọdọ̀ láàmú jí bèbí, gbogbo tó tara rẹ jáde pátá, látòrí àkọ́bí rẹ lórí àbíkẹ́ ìyẹn, Ọlọ́run ò fi dọ̀ọ́lá màá níkà ní yín sẹ́, èmi ò láìkí yín. Ẹ̀yin náà gbàwọn èèyàn ṣe ń ṣe pé Ọlọ́run ò fọmọdà yín láàmú, Ọlọ́run ó fà àwọn ọmọ yín dà yín láàmú, yóò fà àwọn ọmọ yín fòrò yín, back to sender. Gbogbo tẹ́ ẹ rò sí gbogbo wa pátápátá, back to sender in million times ló máa dà lé yín lórí, kò ní dáa fún yín. Ṣé ẹ gbọ́ àwọn yóò fò àwọn ìyá àkà? Ṣé ẹ gbọ́ àwọn ẹni ibi tó wà nínú ayé tẹ́ ń pè léèyàn? Ṣé ẹ ráwọn ọ̀kà? Kí la gbé lọ, kí la gbé bọ́? Ọlọ́run ò fọmọ dà yín láàmú látòrí àkọ́bí yín, bẹ́ẹ̀ ṣe sọ lórí àbíkan, gbogbo tó ń dùn yín nínú lọ́lọ́run ò fi dà yín láàmú. Wicked people, kí ló dé lórí òkú ọmọ ọlọ́mọ? Kí la gbé, kí la jù? Ẹ wá dúró, èpè ńláńlá, back to sender. Gbogbo tẹ́ ẹ sọ pátápátá máa padà sí yín lórí ni.
Sórí wo lórí burúkú trustworthy yẹn, gbogbo comment ẹ mo rí o, tí bá tó bá bí yàrá ìyá ẹ̀dá, jẹ́ kí n rí ẹ bí. Gbogbo platform tí mo máa lọ, jẹ́ kí n rí ẹ bẹ́ẹ̀, tí ẹ máa bàjẹ́ lórí ìkànnì yìí ni. Ó máa ṣí òfu ayé ni ìwọ ọ̀ṣẹ̀dá tó wà nínú trust. Fọ́tò ẹ̀ dẹ̀ máa jáde lọ́la. I promise you that.
Trustworthy KD yẹn àbí?
Èpè lálá ló lọ ń ṣe bẹ́ẹ̀ bó ṣe fún mi ní búfọ́nìsì.
Èmi ti Ṣá sí, èmi ti ṣá sí blocking bíi tipẹ́tipẹ́, olórí
Ó tún ti wá lẹ́ni, mo ti rí lẹ́ni o, mọ́mì ti unblock ẹ̀. Ó lọ bu wá bẹ̀ yẹn, èpè lálá ló ń gbére ẹ̀ṣẹ́, kí ló dé?
Èmi ṣá sí blocking bí ni.
Mọ́mì ti unblock ẹ̀ padà.
Ah.
Ẹ dẹ̀ máa unblock ẹ̀, ó máa sú yín torí bá a ṣe ń rí la máa máa block ẹ̀. Anywhere tí bá ti lọ, wọ́n máa máa gbà ní blocking ni. Màá jẹ́ kó o mọ̀ páàkiri lórí TikTok yìí.
Arìn kiri ní lẹ́lẹ́nu sípòtì yẹn ní trustworthy KB KD yẹn.
Ẹ filẹ̀. Kí ló dé? Ẹ wọ àwọn abiyamọ ṣe ń ṣépè ńláńlá lóru ọ̀gànjọ́ lórí ọmọ wọn láìṣọmọ ọlọ́mọ. Kí la gbé, kí la jù lórí kíni? Torí ẹ̀mí tí torí ẹ̀ tí bá ti rọra rí wọn bí báyìí, tí bá ti gòkè sọ́dọ̀ mọ́mì, tí bá ti rí wọn bí, mo máa ń mute ni. Torí bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, kò sí èèyàn gidi lára àwọn, ẹranko ni wọ́n, ẹranko òun ni wọ́n. Mi ò dẹ̀ kí ń kọjá àyè mi, mo mọ ibi tí mò ń jẹ̀ sí. Ẹ ẹ̀ lè rí orúkọ máa ti bà ní platform gbogbo wọn yẹn láyé. Ẹ lè rí mi bẹ́ẹ̀ o, ẹ lè rí mi bẹ́ẹ̀, torí mi ò láìkì pàrọ̀ wọn. Kò sí ọpọlọ kankan lórí wọn, wọn ò kí ń ronú báwọn ẹ̀dá dámọ̀ ṣe ń ronú, wọn máa ń ronú bí adìẹ ni. Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, ẹ lè rí mi lórí platform wọn láyé. Ẹ lè lé wa níbi tá à ń wá kẹ́ ẹ tó kórí burúkú dé nílé ta wà, kò possible. Bẹ́ẹ̀ ṣe kórí burúkú wa lẹ máa kórí burúkú lọ. Bẹ́ẹ̀ ṣe kórí burúkú wa, torí mọ̀mí fọ́nìsì orí yín gbà tán build platform wọn, so ẹ lè kọ́ bó ṣe máa ṣègbésí ayé ẹ̀ láyé láyé. Tí ó bá tẹ́ yín lọ́rùn, ẹ̀yin lẹ máa jẹ̀gbẹ́ lọ sókè. Ẹ lè lé kankan nínú wa, kò possible. Ẹ máa lọ fún wa ni, because we have been here before you. Ẹ kàn lè dé lọ́sàn-án kò rù kankan, á máa fọwọ́ lálẹ̀. Ẹ lè dé lọ́sàn-án kò rù kankan, máa fọwọ́ lálẹ̀, kẹ́ sọ pé kúbi tá a máa gbé gbà ṣó lórí burúkú ni yí ni. We build ourselves with love. Kò sí o ṣáyìn ní ìjà láàrin ara yín, iṣẹ́ kì í tù síra yín lójú ni. Ta ló ta lẹ bá pè, ta ló wá bá yín dá sí i? Táwa náà bá jà bí à ń parí nǹkan wa, kí ló ṣẹlẹ̀? Ṣáà nàgà pè yín ni. Ẹ̀yin lẹ̀ nàgà mú sọ̀rọ̀ kiri náà, ẹ̀yin lẹ̀ ń ranjú òfò kiri, ẹ̀yin lẹ̀ ń ranjú ìyà kiri náà, ẹ̀yin lẹ̀ ń wá bíbá yìí náà, ẹ̀yin lẹ̀ ń káàkiri, ẹ̀yin lẹ̀ ń fòrò ayé kiri náà. Kí ló dé? Wọ́n dẹ̀ tún ní òkè ó yẹ jẹ́ kí gbogbo àjọ máa ṣe papọ̀. Ẹ tún yẹ ẹranko. Kí ni ìyá ẹ tí ì ṣe lẹ́ni tó kẹ lọ tán platform, kẹ máa sọ̀rọ̀, kẹ máa wá fún kíkọ fi àláwọ̀ àwọn panelist ẹ̀ kó máa wá fún mọ̀mí Phoenix? For what reason? Kí ló tí ì ṣẹlẹ̀? Ṣùgbọ́n torí pé mọ́mí ò mọ̀ wọ́n, ẹranko tó tó wọn láyé yìí ò sí. Gbogbo tẹ́ ẹ ti jọ ṣe sẹ́yìn ní dáadáa, wọn ò rántí mọ́ bọ́ ṣe wà yẹn sẹ́ẹ̀. Ọpọlọ ẹran ló wà lórí wọn. Ibi tó bá ń lọ yẹn náà ń lọ bí odò ni, wọn èé bojú wẹ̀yìn. Wọ́n á ṣe pé fáwọn ọmọ yín lọ́gànjọ́ òru tó yẹ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe fáwọn ọmọ yín yẹn, ó máa lẹ̀ mọ́ wọn lára ni. Ẹbẹ́ kẹ́ ẹ kú, ẹdẹmọ kẹ́ ẹ pa í, ní dáa fún yín.
Ẹ̀yìn yóò bá wọlé.